Kú alẹ́lẹ́, ẹ kú dédé ìwòyí, ẹ sì káàbọ̀ sórí ètò tàṣálẹ́ yìí.
Yorùbá ni mí o, Yorùbá.
Yorùbá lèmi náà.
Àṣà mi mọ̀rẹ́ mọ̀rẹ́ o, Yorùbá. Èdè mi mọ̀rẹ́, kẹ́ bá mi gbé lárugẹ. Ẹ wo òyìnbó fún mi ní pálí pupa, mo mọ ibi tí mo ti wá. Èmi fẹ́ràn Yorùbá tiwa, mo fẹ́ràn àṣà wa. Kékeré mo ti mọ̀ pé wà ń bẹ lára èdè wa. Àwọ̀ funfun táwọn yẹn dáàbòrà lọ́fẹ́ fi ṣègé wa. Àwọn bàbá ló fa tábà tó sùn lọ, tóyìnbó wọlé tọ́kẹ́rù. Bóyìnbó fún mi ní pálí pupa, mo mọ ibi tí mo ti wá. Èmi fẹ́ràn Yorùbá tiwa, mo fẹ́ràn èdè wa. Ẹ wò, kékeré mo ti mọ̀ pé wà ń bẹ lára àṣà wa. Àwọ̀ funfun tọ́wọ̀n yẹn dàbòrà lọ́fẹ́ fi ṣègé wa. But àwọn bàbá ló fa tábà tó sùn lọ. Bẹ́ẹ̀ lòyìnbó ṣe wọlé tọ́kẹ́rù lọ, wọ́n kẹ́rù lọ, wọ́n kó wa lẹ́rù lọ. Àṣà mi l'identity mi, personality mi, it give me spiritual, intellectual and emotional. Ẹ dúró náà, ẹ má yọ mí léyìn, mi ò lè kúkú eyín wo máa ṣe di bàbá mi tí mo gbọ́. Ṣóyìnbó gbọ́ Yorùbá?
Tèmi kẹ́ ò àjà ló ní ẹ̀ mọ́ torí tèmi jà o.
You go fear fear.
Èjìrá bàtàbọ̀ àlọ́kàrà mi. Ọba ẹ̀rí o. Sídìí bìrìbùrà tó fọ bí orí o. Àrà kàńkà lẹ́kàjá èèlì. Jìbùrìbùrìbùrìrí ara bàtà wọ́ mi. Àrà kàjá èlò. Àṣẹ́líbùrẹ́. Káàjá náà sàlíkàrà mi. Aṣenilóore o. Ọlọ́run Akíntúnbí Àjàyí Arọ́bíjì.
Ọlọ́run Àgèlú.
Ọlọ́run Akínkàkà rìkàkà bọ́lọ́rọ̀ bá gbọ́ kí lọ́lọ́rọ̀ ó ṣe. Ọlọ́run Ayọ̀délé bá ń gbọ́.
Alára ló lọ́gbọ́n, ajérò ló nímọ̀ràn. Ewé oníyèmúyè àwọn ló níyè tó gún gèrè. Ó dọ̀wọ́ kèrègbè iye, ẹ má má gbé mi níyè tèmi. Àgbẹ̀tọ̀ bá dáre ní kó dákun kó dá tèmi síre. Àlùkò tó bá lọ nílẹ̀ oṣù dákun kó kún tèmi síre. Lékeleke ọmọ yèyí ẹlẹ́fun ò bá fún mi lóòkan ó kan tèmi ń dóríro. Alẹ́lẹ́ onífẹ̀ ńlẹ́ ọ̀gànjọ́ onífẹ̀ àjèdodo.
Agbọ́njí òrọ́ gbọ́rọ̀ yọ àmàdé bí yéye. Ìyá mi ẹlùgbàgbà kẹgbẹ́rẹ́ tèmi wá gbogbo ara ní tẹ̀kùtẹ̀kù fi ń jowó.
Bánjí ilẹ̀ Ọlágúnjú oníwà tútù tó yàtọ̀. Ìgbà ọdún ọdún kan ni o. Mo kí ọ kí ọ pé ẹni rere. Àmì àṣẹ ni ó máa ṣe torí ẹni yẹyẹlé. Rírọ̀ ní rádàbà lọ́rùn ìwọ onímọ̀ nírà o. Pẹ̀sẹ̀ ní rọ́kòkò lágbálá. Bánjí Ọlágúnjú Ìbádùn là ń bá nílé olóyìn o. Ní mọ̀sáré ọmọ o. Bánjí láǹtà Georgia l'Amẹ́ríkà ìwà kéré òkòdélé láti Ọlọ́run ọba o. Abá ọyọ ọlọ́dún ó máa yan fáńdà o. Ó yá jẹ́ nkì ọ́ ní gbèjègbèjọ́. Ọmọ wọn lódò ọwá odò ọwá ọmọ onílé ọlá. Ọmọ awórin tún rírọ̀ ọmọ arójòjò yìí bẹ́yìn ni mò ń ké sí o. Ọmọ àlòkò lára ọmọ onígbó máyàmáyà ṣù ọmọ onígbó máyàmáyà tọ̀ ọmọ onígbó owó abarajọjọ bí ewé yìí gbà ọmọ olówó joyè méjì pọ̀ ọmọ arówó ogun bù ná ọmọ onílé ọlá ọmọ amúrù mẹ́fà yán bọ̀gbẹ̀dọ́ ẹ̀ta gbórí kege èjì mú kúkúrò dò èyí lílá orí ìrìn ó dé kòrò ń jẹ ọmọ asòkú bìrì lágbẹ̀dẹ ọmọ abìdí owó gbì ìlàjà ni wọ́n ń kéyìn nílé bàbá tó bí ọlọ́mọ. Bánjí Ọlágúnjú ìràwọ̀ rẹ tó ń tọ́ kò ní ìwọ ọkùn o ìwọ ò ní sípò aya Bánjí mo ní ìwọ ò ní ramáyé ẹni bá ní o máa ṣe tìrẹ ìbínú Ọlọ́run làtọrọ fún wọn tóra kàndá ni wọn tí o ṣe ta lò àpátápàrà o ilé ọkùnrin ogun o ìwà rírè wà gbáre mú lọ́lá Ọlọ́run wa ò ní wá ọtí láwùjọ olóríire ìjì oníjà ó gbọmọ dànù nínú aláboyún ayé onígbàrè rẹ lọ́wọ́ rẹ o. Fẹ́mi Owólabí MJ bàbá olóyè púpọ̀ ló ní kí ọkú ọdún ó ní kórí jẹ́ kó pẹ́ láyé àtẹ́pẹ́lẹsẹ̀ ń tẹ́ ẹ̀ náà tinútinú la fi súré fún kí wọ́n pẹ́ láyé o.
Ẹ kú alẹ́lẹ́, ẹ kú dédé àsìkò yìí, ẹ sì káàbọ̀ sórí ètò. Mo kí gbogbo ẹ̀yin ìyá mi àti bàbá mi tẹ́ ti wà lórí ètò pẹ̀lú mi. Ẹ̀yin tẹ́ wà lábẹ́ aṣọ àti ẹ̀yin tí mo ti rí níbẹ̀, mo kí gbogbo wa káàbọ̀. Màámi Ìyáàfin Folúkẹ́, Ìyáàfin Yẹmí Folúkẹ́, mo kí yín, ẹ káàbọ̀, ẹ kú gbogbo ìgbà, ẹ ṣé gan ni. Elédùmarè á nífẹ̀ẹ́ yín o, adìlé àtọ̀nà yín mú. Ìyáàfin Fúnkẹ́ Ìyálájé, mo kí ẹ̀yin náà, ẹ ṣé gan ni, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ dẹ̀ kúṣẹ́ látàárọ̀, ẹ kú ohùn. Elédùmarè á pín gbogbo wa lérè. A ní ṣe é lásán láṣẹ Èdùmàrè. Àwa ní ṣàṣetì, a sì ní mọ̀mú bọ́ láṣẹ Èdùmàrè. Bá a ṣe ń ṣe làálàá tá à ń sáré, bílẹ̀ Yorùbá ó ṣe dáa, bí tàwọn ọmọ ọlọ́mọ ó ṣe dáa, Elédùmarè á jẹ́ kí tiwa náà dáa, kí tàwọn ọmọ wa dáa láṣẹ Èdùmàrè. Ìmọ́lẹ̀ Yorùbá wà, mo rí ẹ ń bẹ̀, káàbọ̀ sórí ètò, ẹ ṣé, ẹ kú gbogbo ìgbà. Elédùmarè á bá mi máa fi ṣọ́ ẹ̀ṣọ́ ẹ̀, á dáàbò ẹ̀ bò ẹ́ o, ẹ ò ní ṣìrìn o, ò sì ní ṣìjẹ, ò ní ṣìmú láṣẹ Èdùmàrè. Mo kí yín káàbọ̀, ìyá mi, Ìyáàfin Jọkẹ́ Bọ́dúnrìn, ẹ káàbọ̀ sórí ètò, ẹ ṣé gan ni, ẹ kú gbogbo ìgbà. Elédùmarè á bá mi wà pẹ̀lú yín, á dilé àti ọ̀nà yín mú láṣẹ Èdùmàrè. Ǹjẹ́ mo ní mò ń kí gbogbo àwa tí a wà lábẹ́ aṣọ, mo kí gbogbo wa káàbọ̀ sórí ètò, ẹ ṣé gan ni, ẹ kú ìfẹ́. Bó tiẹ̀ jẹ́ pé àkókò ti lọ, ilẹ̀ ti ṣú, ro ti pélẹ̀ ti ṣú, ẹ sì tún darapọ̀ mọ́ mi, mo mọ̀ ọ́ lóore o. Elédùmarè á bá mi dúpẹ́ fún yín. Ǹjẹ́ mo kí baálé ilé lọ́ọ̀dẹ̀ yìí, mo kí ìyáálé ilé lọ́ọ̀dẹ̀ yìí, mo kí ọmọdé, mo kí àgbà, mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kó oyún inú o, mo sì káṣẹ̀ dí, yóò yẹ gbogbo wa, kò ní yẹlẹ̀. Ǹjẹ́ mo kí gbogbo lóyè lóyè, mo kí gbogbo baálẹ̀ baálẹ̀, mo kí lọ́ba lọ́ba. Mò ń kí yín ní tẹ̀sọ́tẹ̀sọ́, mò ń kí yín ní tológun tológun o. Mo ní kádé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀, kí ẹṣin ọba kó jẹ kó pẹ́, ìrùkẹ̀rẹ̀ á dókínní láṣẹ Èdùmàrè. Mo ní yóò yẹ yín, kò ní yẹ̀ ẹ́ lẹ̀, àṣà pẹ́ lẹ́nu kánrin kése fún gbogbo ẹ̀yin tí ẹ̀ ń ṣe dáadáa, tẹ́ ń tukọ̀ ilẹ̀ Yorùbá dáadáa bí ó ṣe dáa, tí ó tùbà, tí ó tùṣẹ́. Elédùmarè á gbọ́ àdúrà yín láṣẹ Èdùmàrè. Mo kí bàbá mi Kẹ́hìndé Òsénì Salman, ẹ káàbọ̀ sórí ètò, ẹ kú gbogbo ìgbà.
Elédùmarè á dilé àti ọ̀nà yín mú láṣẹ Èdùmàrè. Ẹni tó wà lábẹ́ First Gram, ẹ ṣé, ẹ káàbọ̀ sórí ètò, ẹ ṣé gan ni. Elédùmarè á dilé àti ọ̀nà yín mú. Yóò yẹ yín, kò ní yẹ lẹ̀ láṣẹ Èdùmàrè. Ẹ má bínú sí mi o. Gbogbo bó bá ṣe jẹ́ láṣálẹ́ yìí, ẹ bá mi ṣe kí ni, ẹ bá mi gbà bẹ́ẹ̀. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ á ti máa wo àkọlé tí mo kọ. Ṣé rí, ó jẹ́ ohun ìtìjú, ṣùgbọ́n ó di dandan ká kọ́. Ó jẹ́ ohun ìtìjú, ṣùgbọ́n ó di dandan ká kọ́. Ààrẹ ohun kankan tá a lè ṣe sí ju pé ká kọ́ lọ, nítorí pé ohun tó ṣẹlẹ̀ ni, bó sì ṣe rí ni. So àwa lè torí nǹkan kan ká ní a fẹ́ dọwọ́ bò ó lójú, àbí torí pé a fẹ́ bo àwọn kan àbí kinní kan láṣìírí, ẹ mọ̀jà ṣe bó ṣe yẹ kó rí, ẹ jẹ́ á dọ́gbọ́n sí i, ẹ mọ̀jà kọ́ bẹ́ẹ̀. Rárá, a ti bọ́ sábẹ́ pé àbòsí àti rìkíṣí nìyẹn. Gẹ́gẹ́ bí ohun tí a gbọ́ nípa ọ̀rọ̀ yìí, ọ̀gbẹ́ni tó ṣeṣẹ́ àṣemáṣe tí ó ṣe ikú pa ọ̀dọ́mọdébìnrin ọmọ ọdún 21, 21 years old ní ọ̀dọ́mọdébìnrin náà. Gẹ́gẹ́ bí ohun tí a gbọ́, ọ̀gbẹ́ni tó ṣekú pa, wọ́n ní ọmọ wòlíì ni, ìránṣẹ́ Ọlọ́run ni wọ́n ní bàbá rẹ̀ pera ẹ̀, ló pera ẹ̀ ní o, ló pera ẹ̀ ní. Péèyàn pera ẹ̀ ní ìránṣẹ́ Ọlọ́run kò sọ pé bẹ́ẹ̀ ló ṣe jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ló ń pera wọn ní ìránṣẹ́ Ọlọ́run nílẹ̀ tó mọ́ lénìí, tó sì jẹ́ pé Ọlọ́run ò rán wọn ṣẹ́, Ọlọ́run gan ò mọ̀ wọ́n rí, wọ́n kàn ń sọ tiwọn ni. Tí ó bá ṣeé ṣe, bóyá ẹ̀yin ti gbọ́ ọ̀rọ̀ yìí nígbà tó ṣẹlẹ̀, torí pé kò ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀, ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀, ó ti tó bí oṣù kan, ó ti lé bẹ́ẹ̀ ni. Àtìgbà tó ti ṣẹlẹ̀ ni mo ti fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀, ṣùgbọ́n gẹ́gẹ́ bí gbogbo yín ṣe rántí, ẹ rántí, kò sí ààyè fún mi láti sọ̀rọ̀ ńpa ẹ̀ nígbà tí ìṣẹ̀lẹ̀ yìí tó ṣẹlẹ̀. Kò sí ààyè fún mi, ààyè ò gbà mí láti mú wá láti ṣètò. Kì í sì ṣe ohun tí mo fẹ́ ṣe pé jẹ́ ń ṣe, jẹ́ ń jù sórí afẹ́fẹ́. Mo fẹ́ jẹ́ kó jẹ́ ohun tí màá ṣe tí màá wà lórí live show ni. Ìdí nìyẹn tí mi ò fi ṣe kí n jù sórí afẹ́fẹ́. Now, gẹ́gẹ́ bí ohun tí mò ń bá bọ̀, ọmọ ọdún 21 ni arábìnrin. Wọ́n ní ọ̀gbẹ́ni kan ló ṣe ikú pa á. Á jọ wò ó, á jọ gbọ́ bí iṣu ṣe kú, bí ọ̀bẹ ṣe bẹ́. Gbogbo ẹ̀yin abiyamọ, ẹ̀yin ìyá lọ́mọ, ẹ̀yin bàbá lọ́mọ, ẹ pé gbogbo ẹni tẹ́ ẹ bá mọ̀ tó láwọn ọmọ, kódà pàápàá jùlọ àwọn ọmọ tó ti wà nílé ìwé ẹ̀kọ́ gíga, ẹ pè wọ́n kán bọ́ sítòsí. Ẹ jẹ́ ká kọ́gbọ́n nínú ọ̀rọ̀ yìí. Bá a ṣe ń kẹ́dùn, bá a ṣe ń ṣe àpérò àti ìjíròrò lórí pé ṣé arábìnrin yìí ṣé yóò rí ìdájọ́ òdodo, ṣé àwọn mọ̀lẹ́bí ẹ̀ ó rí ìdájọ́ òdodo, kí ni èmi lè ṣe, kí ni ẹ̀yin lè ṣe, tá lá mọ̀, báwo la ṣe fẹ́ ṣe tí ọ̀rọ̀ ikú ọmọ yìí tí ò tún ní di ohun tí wọ́n tún jù síbì kan tí wọ́n mọ̀ bá tiwọn lọ, tí yóò wá máa gbòòrò láwùjọ wa. Bá a bá ṣe ń sọ yẹn, ẹ jẹ́ ká tún mú ẹ̀kọ́ tó bá wà nínú ọ̀rọ̀ yìí, ẹ jẹ́ ká mú kọ́. Kì í ṣe nǹkan tuntun mọ́, ó ti dohun àmúyangàn kí àwọn ọmọlé ẹ̀kọ́ gíga kí wọ́n máa sọ pé àwọn ń ṣe olóṣó, àwọn ń ṣe olóṣó. Ẹ rí i pé lẹ́nujọ́ mẹ́ta yìí, fọ́nrán yẹn náà wà ń bi eléyìí, á jọ wò ó láṣálẹ́ yìí. Ọmọbìnrin kan lábújá tí wọ́n ní ẹnìkan tún dè é mọ́lẹ̀, ó ti yé yín, torí kò yọ tí wọ́n tiẹ̀ pa òun tiẹ̀. Ẹ rí i pé òun náà à ń ṣolóṣó, à ń ṣolóṣó náà ló bá débẹ̀. Àwọn ọ̀rọ̀ yìí ti wá ń pọ̀, ó ń di gbémọ́gbémọ́, ó ti wá di pé alábọ́rùn ó ti dẹ̀wù. Ó dẹ̀ ń fẹ́ àpérò, ó ń fẹ́ àpérò, ó ń fẹ́ àmójútó. Ẹ̀kọ́ pọ̀ nínú ọ̀rọ̀ yìí tí a ó kọ́, pàápàá jùlọ fọ́nrán tẹ̀ ń wò lójú ìran yín yẹn títí di àkókò tá a wà yìí. Ọ̀gbẹ́ni tí wọ́n kọ apani sí abẹ́ orúkọ rẹ̀ yẹn, òun la sì gbọ́ pé ajere ọ̀rọ̀ yìí símọ́ lórí. Allegedly ni o, allegedly as at right now.
Ọmọbìnrin tẹ́ rọra ń wò lẹ́gbẹ̀ẹ́ yẹn, ọmọ kékeré tó rẹwà yẹn, òun ni ọmọbìnrin tí wọ́n ṣe ikú pa. Ìyàlẹ́nu ló jẹ́, ó dùn mí gan, ó dùn mí wọnú eegun, nítorí pé ṣe rí, tí ọ̀rọ̀ bá ṣẹlẹ̀, kò sí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ tí ò ká mi lára. Kò sì sí ọmọ ẹ̀yà, ó jẹ́ Ìgbò, ó jẹ́ Haúsá, ó jẹ́ Fúlàní, tí nǹkan burúkú tí ò yẹ kó ṣẹlẹ̀ bá ṣẹlẹ̀ sí tí ò ká mi lára. Ṣùgbọ́n ó máa ń ká mi lára wọnú eegun tó bá jẹ́ pé ohun tó tún wá ṣẹlẹ̀ tó súnmọ́lé, tó ń kanlẹ̀kùn gbàgbàgbà. Ohun tá a jọ fẹ́ ṣàpérò lórí ẹ̀ yìí, ìpínlẹ̀ Kwara ló ti ṣẹlẹ̀. Ìpínlẹ̀ Kwara ló ti ṣẹlẹ̀. Ṣé wọn pé mo sọ fún yín, I'm a man of many caps. Bẹ́ẹ̀ ni, ọ̀pọ̀lọpọ̀ ìgbà àwọn èèyàn ní, "Ah, gbogbo ìgbà bó bá ti ń sọ̀rọ̀, ó rápẹrẹ, ó rí ibì kan tó ti wọnú ọ̀rọ̀ yìí." Iléèwé ẹ̀kọ́ gíga tí arábìnrin yìí lọ, iléèwé tí wọ́n ń pè ní College of Health Technology of Kwara State, ìkan nínú àwọn iléèwé tí mo gba ibẹ̀ kọjá ni, tí mo lọ síbẹ̀, tí mo sì fi orúkọ mi balẹ̀ ńbẹ̀ kí n tó kúrò ńbẹ̀, tí kì í ṣe tẹnu, tí mo mọ̀ dáadáa ni. So ìgbà tí mo rí ìròyìn, tí mo gbọ́ pé ọmọ College of Health Technology of Kwara State, ah, ara mi bù, máa sọ pé, ah, bí ilé mi níbi tí wọ́n ń sọ yìí, ah, ilé ẹ̀kọ́ tí mo gbà kọjá ni. Ó jẹ́ kí n ní interest, ó wá jẹ́ kí n lọ sínú ọ̀rọ̀ yẹn pé kí ló ń ṣẹlẹ̀, kí ló dé, báwo ló ṣe jẹ́. Ẹ bá ní kí n ṣáà wò ó, ìdí tó jẹ́ kí n ní interest, ìgbà tí mo kọ́kọ́ rọ́rọ̀ yẹn, tí mi ò tí ì gbọ́ húlẹ̀húlẹ̀, tí mi ò tí ì mọ ohun tó ṣẹlẹ̀ gangan, mò ń wò pé àbáwọn olùkọ́ tí wọ́n wà ń bẹ́ ń sìn, àbáwọn náà tún ń wu irú ìwà tí àwọn tó wà ń bẹ́ ńgbà táwa náà ń gba iléèwé ìkọjá tí wọ́n ń wù, àbá sì tún ń wurú ìwà yẹn ni wọ́n tí ì réèyàn dá wọn lọ́wọ́ kọ́, wọ́n tí ì réèyàn mú wọn so. Ẹ lè máa rò pé irú ìwà wo ni. Ẹ màá kàn yàn náà ẹ̀ lérèfé, ọ̀rọ̀ ọjọ́ míì ni. Mo gbanú iléèwé ìkọjá, mo gbanú ọgbà ìkọjá, akẹ́kọ̀ọ́ ni mí níbẹ̀ ńgbà kan. Mo kẹ́kọ̀ọ́ ńbẹ̀ tí mo parí ni ò, kì í ṣe pé bóyá kan lọ asákò ńbẹ̀ o. Mo kẹ́kọ̀ọ́ ńbẹ̀ tí mo kọ́ láti bẹ̀rẹ̀ tí mo parí. Mo rántí pé ìgbà táwa ńbẹ̀, òun ló jẹ́ kí n kọ́kọ́ wò ó pé ṣé kìí ṣe ohun tó ń ṣe ńgbà yẹn ló tún ṣẹlẹ̀ tí wọ́n ti ṣekú pọmọ ọlọ́mọ nígbà yẹn. Mo rántí pé ńgbà táwa nílé ẹ̀kọ́ yẹn, àwọn ọ̀gá kan wà nínú ilé ẹ̀kọ́ yẹn tó jẹ́ pé gbogbo ọmọbìnrin tí Ọlọ́run Ọba tẹ́lẹ̀dùmarè bá ti jogún ẹwà fún, tó jojú ń gbèsè, ó fẹ́ ó kọ̀, wọ́n á rí i pé àwọn mú balẹ̀, àwọn bá ní nǹkan ìbáṣepọ̀. Bẹ́ẹ̀ ni, gbogbo ẹnu ni mo fi sọ. Èyíkéyìí inú àwọn ọ̀gá tí mo sọ yẹn tó bá rí mi, tó ń gbọ́ mi báyìí, tó bá fẹ́ pè mí lẹ́jọ́, kó pè mí lẹ́jọ́. Màá rán lẹ́wọ̀n lágbára Ọlọ́run láṣẹ Èdùmàrè. Màá rán lẹ́wọ̀n láṣẹ Èdùmàrè, torí màá kó àwọn ẹlẹ́rìí rẹpẹtẹ jáde tí wọ́n jẹ́rìí nǹkan tó ní kálukú wọn ṣe. Èyí tóun ò bá sí ńbẹ̀ ni kó mọ́ra ẹ̀ pé òun ò bá wọn wúrú ẹ̀ níwà. Nínú àwọn tó ń ṣe àṣemáṣe ńgbà yẹn, àti gbọ́n pa àwọn kan tó ti ṣaláìsí nínú wọn, tó jẹ́ pé ìgbẹ̀yìn wọn gan ò dáa. Èyí tó rọ lápá rọ lẹ́sẹ̀ kú nu wọn wà. Bẹ́ẹ̀ ni, torí a gbọ́ròyìn ọ̀pọ̀lọpọ̀ nu wọn mọ́ ṣe end life wọn. Èpè àwọn ọmọ ọlọ́mọ tí wọ́n fẹ́ bayé wọn jẹ́, ó padà ja ọ̀pọ̀lọpọ̀ wọn. Bẹ́ẹ̀ ni, èpè mọ́ ń jà. Ọ̀pọ̀lọpọ̀ omidan nígbà yẹn ló jẹ́ pé, ṣé wọn pé irú àwa yìí, ó ti pẹ́ tá ti lágídí, ó ti pẹ́ tá ti lágídí lórí pé wọ́n ń yànyàn jẹ, ká dúró ká láàní gbà. Ọ̀pọ̀lọpọ̀ nú àwọn ọmọbìnrin ìgbà yẹn ni wọ́n sọra wọn dọ̀rẹ́ mi ọ̀pá pàǹdodo, tó ṣe pé tírú àwọn kọ̀lọ̀ràn sí èèyàn bẹ́ẹ̀ wọ́n bá ti firú ẹ̀ lọ̀ wọ́n, wọ́n á ní, "À, Bánjí ni mò ń fẹ́." Wọ́n mọ̀ pé táwọn bá sọ bẹ́ẹ̀, ẹ́ wọ́n ò fẹ́ bi mí ná pé ṣóòótọ́ ni lágbájá ń sọ, ó ṣeé ṣe káwọn bọyọ̀. Èmi náà sì ṣe kí ni màá ní lóòótọ́ ni ọ̀rẹ́bìnrin mi ni, nítorí pé mi ì ní lè sọ pé kò rí bẹ́ẹ̀ láti lè gbà wọ́n lẹ̀ lọ́wọ́ àwọn ọ̀gá afipábánilò. Ẹ máa wò pé yẹn, ṣé wọn lè fẹjọ́ wọn sùn? Kò sẹ́ni tẹ́ fẹ́ fẹjọ́ wọn sùn, kò síbi tẹ́ fẹ́ gbé wọn lọ. Bẹ́ẹ̀ gbé wọn lọ sí ministry, either Ministry of Health or Ministry of Education, kò sí nǹkan kan tó máa ṣe fún wọn. Tó wá rí Ọmọbìnrin tán bá ti dájú kọ àbí tán bá ti da ẹnu kọ, tán bá ti ní àfi káwọn bá ní nǹkan tí ò bá ti gbà, ẹ̀kọ́ tó yẹ kó fi ọdún 2 kọ́, ó lè wà ń bẹ̀ fọdún 5. Wọ́n á ní kò ṣàṣeyege. Wọ́n á máa sọ fúnra wọn pé kán máa fail ẹ̀. Wọ́n lè má fail ẹ̀ nínú course titi wọn gangan gangan. Wọ́n á lọ sọ fún àwọn tó kù wọn pé ọmọ yẹn ò gbọ́dọ̀ pass course ẹ o, because wọn à ní fẹ́ jẹ́ pé tó bá ń rojọ́ kó rojọ́ yẹn pé àwọn làwọn ń ṣiṣẹ́ yẹn. Wọ́n á lọ wá course míì ni wọ́n á ti ní kán máa fail ẹ̀. Àṣàjẹ́ má ṣẹ́dẹ̀ lọ́pọ̀lọpọ̀ wọn, irú agbára tó wà lọ́wọ́ wọn. Mo ti sunkún fún ọ̀pọ̀lọpọ̀ ọmọbìnrin míì nínú kíláàsì rí. Mo ti bá ọ̀pọ̀lọpọ̀ ọmọbìnrin míì sunkún lẹ́yìn nígbà tèmi gangan dénú yàrá tèmi tí mo wà nílé fúnra mi, nítorí pé kí ni? Èwo ni ká rẹ́ni jẹ, ká fọwọ́ lágbáni lójú, ká tún wá máa fini ṣẹlẹ́yà níta gbangba, níta gbangba? Ìkan wà nù wọn, mi ní dárúkọ ẹ̀, ó ti dolóògbé ńsìn, ó rọ lápá rọ lẹ́sẹ̀ kú nígbẹ̀yìn. Lẹ́yìn tó tẹ bá sì rí kinní tá à ń wí, ugly mùtẹ̀tẹ̀, Ọlọ́run dáríjì mí, kò síṣẹ́ ọwọ́ Elédùmarè tí ò dáa, ṣùgbọ́n tẹ bá rí bọ́n bá bùn yín, tán bá kówó lé ẹ nígbà ẹ lẹ́ẹ̀ lè fẹ́. Tán bá bùn yín, ẹ nígbà ẹ lẹ́ẹ̀ lè fẹ́. Ṣùgbọ́n torí pé ó ti jẹ́ ọ̀gá nílé ẹ̀kọ́ yẹn, á fi tipátipá máa lọ bá àwọn ọmọ yẹn sùn. Tó bá wá dénú kíláàsì, ọ̀gá tí mò ń sọ yìí, anatomy and physiology ló ń kọ́. Tó bá wá dé, gbogbo ọjọ́ ayé ẹ̀ kò yé má lecture the human reproductive organ. Ó dẹ̀ like kó máa concentrate lórí female reproductive organ. Á wá bọ́ sójú board, á wá ya àwòrán ara obìnrin. Tó bá wá yà á tán, ẹ máa wo nǹkan o, ààrẹ èèyàn jẹ, àtúnwá fi ń ṣẹ̀sín. Ọmọ tó fi tipátipá mú tó lọ bá lò, á wá yà á tán, á wá máa rẹ́rìn-ín, á wá máa pòwe, á ní ìdí ẹnìkan ló ń yà sójú pátákó tá à ń wò yìí. Alẹ́ nìyẹn mọra ẹ̀ kó dẹ̀ wà ń bí níbi tí àwọn èèyàn tá à ń sọ yìí tí wọ́n bàjẹ́ dé nígbà yẹn, níbi tí ayé wọn tó polúkúrúmuṣu tó bàjẹ́ dé, tí wọ́n mọ̀ pé àwọn náà bímọ, tí wọ́n mọ̀ pé àwọn náà wọ́n lábúrò, wọ́n lẹ́gbọ́n, níbi tí wọ́n rò pé àwọn ń jayé dé nígbà yẹn. Tó gbà tí mo kọ́kọ́ rí ìtàn yìí, mo ń wo, mo ní ṣé ìṣe pé ìwà rándanrandan yóò tí tẹ́ tán bẹ́ẹ̀. Ó tiẹ̀ jẹ́ kí wá ní interest pé ok, já wo nǹkan tó ṣẹlẹ̀, ká wo bóyá nǹkan tá a lè dá sí ni, bóyá àkókò tó tí gbogbo wọn ó bẹ̀rẹ̀ sí ṣẹ̀wọ̀n. Ṣùgbọ́n ó ṣeni láàánú gbẹ̀yìn gbẹ́yìn, ọ̀dọ́mọdébìnrin yìí, kódà wọn ló ti parí, ó ṣẹ̀ṣẹ̀ parí ni nígbà tí ṣẹlẹ̀ ṣẹlẹ̀. Láì dènà pẹnu, láì fi àkókò yín ṣòfò, ẹ jẹ́ kí n fi fọ́nrán ọ̀dọ́mọdébìnrin, ẹ jẹ́ kí n fi sí. Ẹ má gbàgbé, mo ti sọ fún wa ṣáwájú o, á kọ́ ẹ̀kọ́ lára ohun tó ṣẹlẹ̀ yìí, bá ṣe ń ṣèdárò ohun aburú tó ṣẹlẹ̀ sọ́mọ yìí, bá ṣe ń kẹ́dùn pẹ̀lú àwọn mọ̀lẹ́bí ẹ̀, bá ṣe ń ronú báwọn mọ̀lẹ́bí ọmọ yìí bí wọ́n ṣe rí ìdájọ́ òdodo gbà. Ẹ̀kọ́ wà nínú ọ̀rọ̀ yìí, nítorí pé ó mo ṣe ní ẹ bá mi pín ètò yìí o, ẹ bá mi pé gbogbo àwọn ìyá lọ́mọ, àwọn bàbá lọ́mọ, ìwọ tó ò tí ì bí gan àbí tọmọ tiẹ̀ kéré, ẹ pé gbogbo ẹni tẹ́ bá mọ̀ tó lọ́mọ, ẹ̀yin náà ẹ jókòó kẹ́ kẹ́kọ̀ọ́ nínú ohun tó fẹ́ ṣẹlẹ̀ yìí. Tẹ́rí social media tí gbogbo wa máa ń jókòó sórí ẹ̀ yìí, oríṣiríṣi nǹkan là ń rí. Ẹ orúkọ tó bá sì wù ni là á jẹ́ lẹ́yìn odi o. Bẹ́ẹ̀ ni, anybody ló lè wá sórí social media kó fọ́ǹbù, kó wọṣọ tó dáa, kó wà nulẹ̀ tó dáa, kó máa pèrè ẹ̀ lórúkọ tí ò jẹ́, kó ní bàbá òun ní kinní kan, ìyá òun ní kinní kan. Ìyẹn ò míì pé bẹ́ẹ̀ ló ṣe rí o. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ni wọ́n kọ́ nínú ilé tán ti fún lẹ́kọ̀ọ́ tó yè kooro, tó yẹ kó ya ọmọ dáadáa, ṣùgbọ́n nígbà tán bá ti di pé ọ̀rọ̀ social media wọ̀, àwọn náà fẹ́ máa ṣe bíi tàwọn tó kù. Wọ́n á bẹ̀rẹ̀ sí rìn àwọn ìrìn kan, wọ́n á máa ṣe àwọn nǹkan kan tí ò dáa tóbi ò dẹ̀ lè mọ̀ nílé. Ìwọ ọmọ tó jẹ́ obìnrin náà, tó jẹ́ ọ̀dọ́, yóò ṣe ẹ́ láǹfààní kó wo fọ́nrán yìí. Mo mọ̀ pé ó ṣeé ṣe kó o ti gbọ́, ṣùgbọ́n kọ́rọ̀ yẹn má yé ẹ lọ títí. Níwọ̀nba òye tẹ́lẹ̀dùmarè fún mi, màá ṣe àtúpalẹ̀ ẹ̀, màá ṣàlàyé àwọn nǹkan kan tó yẹ kó yé ẹ kó o fi lè tú èrò ara ẹ pa. Ọlọ́run má jẹ́ arìn àrìn fẹsẹ̀ sí.
Ọlọ́run má jẹ́ á bá olórí burúkú tó pọ̀, nítorí pé nínú ọ̀rọ̀ arábìnrin yìí, lára ohun tó ṣekú pa á, ọ̀rọ̀ ọ̀rẹ́ wà ń bẹ̀. Ọ̀rọ̀ ọ̀rẹ́ wà ń bẹ̀. Ọ̀rẹ́ ni wọ́n ló sọ fún pé òun ní ẹnìkan tó fẹ́ lọ sí patí kan, ó sì nílò ẹni tí ó tẹ̀lé lọ gẹ́gẹ́ bí ọ̀rẹ́bìnrin. Kò di dandan kán jọ ní nǹkan pọ̀, ṣùgbọ́n kó kàn tẹ̀lé bí ọ̀rẹ́bìnrin, pé ẹnì yẹn wàá fún ní ₦15,000. Torí ₦15,000 ni wọ́n ṣe ṣekú pa ọmọdébìnrin tí à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, torí ₦15,000. Ṣùgbọ́n irú èèyàn wo gangan gangan gan òun ni Omidan Mojísọ́lá Monsurat Awesu? Irú àwọn ọ̀rọ̀ wo gan lòun sọ látẹnujáde lórí social media lẹ́yìn ikú ẹ̀? Ṣé ọ̀rọ̀ tó sọ, ṣé a padà rí pé gbogbo ẹ̀ lóòótọ́, àbá rí pé àwọn kan wà ńbẹ̀ tó jẹ́ pé ó fi ń flex, ó fi ń ṣakọ, ó fi ń ṣe big girl online ni? Because àwọn kan nígbàgbọ́ pé báwọn ṣe mọ̀ lórí TikTok, lórí social media, ó sọ wípé òun ni breadwinner family òun. Ṣùgbọ́n màmá rẹ̀, ó ń jẹ́ kó yé àwọn èèyàn tán lọ bá màmá ẹ̀ pé àwọn làwọn ń sanwó school ẹ̀ o, àwọn làwọn ń tọ́jú ẹ̀ o. Ṣe mọ̀ pé ẹni tó bá jẹ́ pé òbí ẹ̀ ló fi sí school tí wọ́n ń tọ́jú ẹ̀, báwo ni irú ẹni yẹn ó ṣe máa lóun ní breadwinner àwọn family òun? Ìyá ní àwọn làwọn ń sanwó school ẹ̀. Bàbá rẹ̀ gan, báwọn èèyàn kan ṣe ń sọ bíi pé kò ní bàbá àbí bàbá rẹ̀ ò wúlò, ìyá rẹ̀ ní bàbá rẹ̀ wà, pé bàbá rẹ̀ wúlò. Ara àwọn ẹ̀kọ́ àti àwọn nǹkan kan tí mo fẹ́ jẹ́ ká ṣàkíyèsí, tí mo fẹ́ jẹ́ ká gbọ́ lélẹ̀, tí mo fẹ́ jẹ́ ká wò. Ṣùgbọ́n láì fàkókò wa ṣòfò, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ pẹ̀lú fọ́nrán yìí. Ẹ má bínú o, ìwọ tó bá yẹ pé omi ẹkún kì í pẹ́ wá sójú ẹ, mo fẹ́ bẹ̀ yín bóyá kí ẹ ṣe gáfárà, kẹ́ má wò ó, torí mi ní tàn yín. As strong as I am, bí mo ṣe ní mo gbóyà pé mo lágbára tó, wípé akọgi ò kì í soje, gbogbo ìgbà tí n bá ti wo ọ̀rọ̀ arábìnrin, tí n bá ti wo story ẹ̀, ó máa ń gba omi lójú mi, omi máa ń jáde lójú mi, nítorí pé ó ṣeni láàánú. So ìwọ tó bá mọ̀ yìí pé o ò fẹ́ràn irú nǹkan bẹ́ẹ̀, mò ń ṣe ìkìlọ̀ kẹ́ ẹ lè mọ̀ sáwájú. Gbogbo abiyamọ, mo ṣe ládùúà fún wa, a ní pàdánù ọmọ o. Òfò àárọ̀, òfò ọ̀sán, òfò alẹ́ kò ní ṣe kankan nu wa láṣẹ Èdùmàrè. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ pẹ̀lú fọ́nrán ìbáyìí.
Ẹ kì pé mummy. Ẹ kì pé mummy. Ẹ kì pé mummy.
Àwọn fọ́nrán àwòrán tẹ̀ ń wò yẹn, àwọn àwòrán arábìnrin yìí nìyẹn, omidan yìí, nígbà tó wà láyé. Gbogbo àwọn fọ́tò tó yà, àwọn picture ẹ̀ tó ń post lórí TikTok lẹ́ ń wò wọ̀n wọ̀nyí.
Ẹ kì pé mummy.
Ohun tí ẹ ń gbọ́ lábẹ́ kinní yẹn tó ń sọ pé ẹ jẹ́ kí n pe, ẹ jẹ́ kí n pe mummy, nígbà tí wọ́n gbọ́ pé ó ti kú, tí wọ́n rókú ẹ̀ níbi tí wọ́n jù ú sí, ẹni tó fẹ́ pe màmá ẹ̀ lẹ gbọ́ tó ń ké, tó ń sọ̀rọ̀ yẹn, nítorí pé wọ́n ti ń wá kí wọ́n tó padà wá rókú ẹ̀ níbi tán jù ú sí lórí ààtàn. Ohun tí ò jẹ́ kẹ́ ẹ gbọ́ nǹkan kan láàárín ni pé èmi ni mo gbé àwọn ohun tó wà ńbẹ̀ kúrò. Àwọn ohun kan wà ńbẹ̀ àti irú ẹkún táwọn èèyàn ń sun ńbẹ̀ tó jẹ́ pé tẹ́ bá gbọ́, yóò jẹ́ kọ́pọ̀lọpọ̀ máa sunkún. Àwọn ibòmíì, orin olórin ló wà ńbẹ̀ tó.
Jẹ́ pé tí n bá fi kalẹ̀, wọ́n lè gbé ètò yìí wálẹ̀. Ó ti yé wa. Òun ló jẹ́ kí n gbé àwọn ohun tó wà níbi àtorin tó wà níbi àwọn eléyìí kúrò.
Ẹ ní ní ìsinmi. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ pa ọmọ yìí, tẹ́ ẹ pa ọmọ yìí, ẹ ní ní ìsinmi. Ẹlẹ́dàá ọmọ tẹ́ ẹ pa yìí kò ní jẹ́ kẹ́ ẹ ní ìsinmi. Alálẹ̀ tó tẹ ìlú Ìdó kò ní jẹ́ kẹ́ ẹ ní ìsinmi. Ní gbogbo bí tẹ́ ẹ bá ń dé láyé, àti ìran yín àti ìrandíran yín, ẹ ní ní ìsinmi. Ẹ wo ọmọ yìí, ẹ wo ọmọ yìí. Kí ni ọmọ yìí lè ṣe fún yín tẹ́ ẹ dẹ̀rọ tatúbọ̀ tán, ẹ dẹ̀rọ ọjọ́ ọ̀la, ẹ dẹ̀ pa ọmọ ọlọ́mọ? Lágbára Ọlọ́run, láti ìran kìíní yín tó fi dé ìran yín tó máa last, gbogbo yóò ní nísinmi. Ẹ ní nísinmi lágbára Ọlọ́run. Kí ni ẹ wo ọmọ yìí, ọmọ tó kọ́ tó ṣẹ̀ṣẹ̀ dé pẹ̀lú ògo ẹ̀, tó wá lògo ẹ̀ láyé, ẹ dẹ̀ gbogbo yẹn, ẹ dẹ̀ cut ẹ̀ short. Torí kíni? Nítorí ẹsẹ̀ mẹ́fà yìí náà, nítorí ohun ayé tó máa báyé yìí lọ, ohun ayé tó máa báyé yìí lọ. Ẹ̀yin ọmọ tìyín náà, ẹ ṣọ́ ara yín. Bí irọ́ ni bóòtọ́ ni wọ́n, nítorí ₦15,000 kó wá lọ act as girlfriend. Because of ₦15,000, ó dẹ̀ mẹ́mìí ẹ̀ lọ. Ẹ̀yin ọmọ sìn.
Smile forever, please. Happy so, but make their lifetime lead. If na person do this one, it is self know that again. And if na God did do this one, na to cover to one. But I wish I could see you there. Smile forever, please.
A ò rò pé a ó kọrin ìdágbére níwò ilẹ̀. Àwa ò fẹ́ o. A ò fẹ́ kó lọ. A ò fẹ́ kó lọ. Àwa ò rò pé a ó kọrin ìdágbére níwò ilẹ̀. A ò fẹ́ kó lọ. Òjì àwa dà. A ò rí. Òjì àwa dà. A ò rí. Níbo ló lọ? A ò rí. Níbo ló lọ? A ò rí. Àwa délé màmá rẹ̀. A ò rí. Àwa délé bàbá rẹ̀. A ò rí. Níbo ló lọ? A ò rí. Òjì wa dà. A ò rí. Níbo ló lọ? Kò fẹ́ kó lọ.
Look at the picture tí mo gbé sókè yìí. That is Adebayo Happiness, the killer. Mo sọ fún mi pé mo máa wá picture ẹ̀ ní ìjáde ẹni tó pa Morufa, which I'm calling Moji Moji Moji. So nǹkan tí mo fẹ́ try àti sọ ni wípé there are a lot of rumours online that the family of the girl is not okay. No, their family is okay. Ó kò yẹ pé àwọn ọmọ mi wà tó yẹ pé, I don't know, àwọn míì wọ́n máa ń tọ́ wọn, but wọn ò kí ń gba ẹ̀kọ́. For real, ikú yẹn ó dùn mí gan. So this is the killer, Happiness Adébáyọ̀, and this guy, ẹ wo tó ṣe fine, tọmọ ṣe dùn tó o, ọmọ tó fine tó yìí o, nǹkan tó wá kọ́ ẹ kọ́ ọ ní kó máa pààyàn kiri, olórí ibùkún ọmọ ó ní bọ́m̀bẹ́ o. And I don't know, kò yẹ kí bọ̀bọ̀ yóò yẹ kó tó wà ń court kí wọ́n ti dájọ́ fún, like for real, wọ́n kàn ń farọ̀ yìí. But nǹkan tí mo try àti wá sọ níbí báyìí pé our family is okay, very much okay. Daddy ẹ̀ ló ń rán ọmọ ẹ lọ school o, kò ṣe pé ọmọ ẹ ń rán ra ẹ lọ school o. Ẹ̀hẹ́, so ẹ jẹ́ ká máa ọmọ nǹkan tá à ń sọ. So I'm having some evidence with me now, but if you want to hear more, please share, like and drop your comments. So àwọn náà máa try láti lọ bẹ̀ torí pé ikú yìí, ikú gbogbo wa ni. Let's where. All right, guys.
Explain to me how you, as a hotel attendant, go see dead body for your room, you carry am go throway inside dustbin. Are you trying to cover your tracks? Are you guilty of the crime, or what? What has come over you to think about such a heinous act? Don't you have the police station?
Ṣé ẹ gbọ́ pé nǹkan tó similar sírú nǹkan tó ṣẹlẹ̀ lọ́dọ̀ Adédoyin, òun náà ṣe fún ọmọ yẹn? One way or the other, àwọn tó ní hòtẹ́ẹ̀, àwọn ni gẹ́gẹ́ bọ́n ṣe ń rojẹ́ ẹjọ́ yẹn lọ́sìn, àwọn náà gbé òkú ẹ̀ tán lọ jù sórí ààtàn.
Can't you go there and report the case? Are you trying to implicate yourself by yourself or what? Concerning Mojisola Morufat's murder, police have arrested some people.
For those of you who do not know, this is the lady that just graduated from, is it College of Health Technology in Ilorin? And then some stories have it that her friend told her that somebody wanted her to pretend to be her girlfriend and he was going to pay her 15,000 naira. So after her graduation, she decided to go. And since then, she wasn't found. After a while, her body was discovered in a dustbin, a trash bin. And it so happened that it was the hotel attendants that threw her there after they discovered her lifeless body in their hotel. Please, if you know this story well, confirm it. The update concerning this particular case is that the police have made arrests. They arrested a man and his father. The father is a prophet. It was said that the son was the one who lodged this girl in a hotel room. So the father and the son have been arrested. The main reason or whatever it is that happened has not been disclosed yet. But I'm dumbfounded. Why? Oh God. Number one, ladies, why do we all fall victims to all of this thing for 15,000 naira? May God rest her soul.
Tẹ bá ní.
Ṣe fẹ́ pa mí?
Mojísọ́lá fúnra ẹ̀ lẹ́ ń wò nígbà tó wà láyé. Òun ló jókòó nínú ilé tó ń kọrin. Èèyàn kan ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀. Ẹ gbọ́ ohun tí wọ́n bí, ẹ gbọ́ ohun tí ó ń sọ.
Tẹ bá ní 100,000 kan.
100,000, ẹ wo, mo broke nìyẹn. Nítorí bó ṣe wọlé jọ̀bọ̀ kó ti jáde àsáàpù bẹ́ẹ̀. Bó ṣe wọlé yẹn, àsáàpù náà ló ti jáde.
100,000 pọ̀ lọ́wọ́ yín.
ASAP 100,000 lẹ pè bẹ́ẹ̀ ṣe mi lọ́wọ́ mi.
Ah, mo dára, ẹ fọlọ́n búra.
Wàláì tọ́lá ìsọ̀bìlà ilẹ̀ sí.
100,000 pọ̀ lọ́wọ́ yín pàápàá.
Wàláì. Ok, tọ́ bá send 100,000 sí mi sínsìn.
Ah.
Ẹsẹ̀kẹsẹ̀ ẹsẹ̀kẹsẹ̀ máa kọ́kọ́ ṣe bí abẹ́ tí sí má lẹ̀ pé yá ẹ sáré fi ṣe kinní báyìí. Ìtókù báyìí, bóyá mo fẹ́ ṣe kọ́lẹ́tẹ̀ mo ní ó ẹsẹ̀kẹsẹ̀ náà ló máa lọ. Màá tún búrò, màá tún máa bá àbúrò mi fẹ́ lówó. Ẹsẹ̀kẹsẹ̀ ló máa lọ.
Ah, ìwọ lọ. 100,000 balẹ̀ kan náà.
Oṣù àyè tèmi bá ní tí n bá jẹ́ nǹkan tẹ́ pé kò sí nǹkan kan lọ́rùn mi, nínú mi á máa dùn because in fact, bùkátà tó wà lọ́rùn mi ò jẹ́ kí n ní time ara mi.
Irú bùkátà olówó ara ọ̀run?
And I'm the first one of our family. No, tí wọ́n pẹ́ school tí mo wá normal normal, èmi ṣáà ni mo support àwọn parents mi. But ìgbà tó dẹ̀ sí pé kí n lọ school mọ́ṣẹ́ tí mo kọ́, kí ni ààrẹ ṣe?
Iṣẹ́ kí lẹ kọ́?
Nurse.
Nurse, nurse, nurse Mojí.
For us. This is that we are giving them the grace of Friday. If they didn't provide promise for us, they didn't provide Pastor Busha for us, they didn't provide Timileyin, who is the number one person that arrest Promise. Yeah, because he's the one that give us this part. And despite they are being compromised, deleting all those documents there, based on my own profession, I keep on getting it in my own. And I said, I don't want to ẹ̀mí ò tí wàá lọ sí àwọn ìjà lọ. So if they didn't give us good details of This investigation before Friday, we are multi on Monday because I'll give you guys the date of your convocation on Saturday. And I'm coming to that convocation because tonight I'll be listening to your provost. He's not a provost, he's a very useless man being. He's not having child at home. Because he's going on retirement. I see how very stress me, how very flawless he is. You are the reason why the guy was in office today. If you guys didn't come to enter, he's not going to become a provost. The president, even address the provost address you guys, which is very wrong. It's very wrong. Can you see how the school is very flawless? They don't even care. They don't even care about the money they are collecting from you guys. So on Monday, if you don't get to office before Friday, you are melting on your Monday. Don't worry, you guys. We are going to mobilize you. There's security for you guys. I promise you guys, wallah.
Please, let's just go. Please, peacefully. Let's go.
Over to his hotel.
Aha, ẹ má bínú, á padà wá sórí eléyìí tó kàn yìí ni. Ṣùgbọ́n títí bó ṣe lọ lórí tọ̀dọ̀ Mojísọ́lá, ó ní àjọ wò yẹn tá a jọ rí yẹn. Ẹ wá jẹ́ ká ka kí ni ìwé ìròyìn Punch, kí ni wọ́n gbé síta nípa ohun tó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Mojísọ́lá. Ẹni tí a fura sí pé òun ló pa Mojísọ́lá, òun ni ẹni tẹ́ rí tí wọ́n kọ apààyàn sí abẹ́ ojú ẹ̀ yìí. Ẹ wá gẹ́gẹ́ bí ohun tí mo rí tí ìwé ìròyìn Punch tí wọ́n gbé jáde lórí ọ̀rọ̀ yìí, tí mo rí kà lórí ẹ̀rọ ayélujára. Wọ́n ní four people, including a final year student of Summit University, Offa, whose name is Adebayo Happiness, were on Tuesday arraigned at a Kwara State Chief Magistrate Court sitting in Ilorin over alleged murder of a 21-year-old graduate of Kwara State College of Health Technology, Offa, Awesu Mojísọ́lá, ìyẹn arábìnrin tó dolóògbé yẹn. Mojísọ́lá was allegedly murdered inside the room of Whitefield Hotel. Ṣe rí ọ̀rọ̀ tá a mẹ́nu kàn tá a rọra ń sọ yìí? Mo ti ní kí ẹnìkan kó bá mi ṣèwádìí àwọn nǹkan kan. Gbogbo irú àwọn hòtẹ́ẹ̀ tán dárúkọ yìí àtàwọn ibi tí wọ́n ń dárúkọ yìí ni mo ní kán bá mi dé, kán bá mi ṣèwádìí àwọn nǹkan kan. Whitefield Hotel, Ilorin, Kwara State Capital, by Happiness on August 10, 2024, after deceiving her to attend a botched post-graduation party in Ilorin. Now, tán bá sọ pé nǹkan wà botched, that means nǹkan yẹn ò exist mọ́. Ìsídà wọ́n fẹ́ ṣe tẹ́lẹ̀, wọn ṣe mọ́, àbíyàn kan parọ́ pé nǹkan yẹn fẹ́ take place, meanwhile nǹkan yẹn kò sí nǹkan kan tó fẹ́ take place. Ó ti yé yín báyìí. Aha. Charged along with Happiness were his two parents, Adebayo Adeniyi, 51 years old, I think that's the father, and Bukola Adeniyi, 49 years old, that's the mother of the said alleged culprit. Ó ti yé yín báyìí. The culprit's name is Adebayo Happiness. His father's name is Adebayo Adeniyi. Á dárúkọ wọn. Ẹ ń pè mí ti ń sọ fún wa, mo ti ń sọ lẹ́nujọ́ mẹ́ta yìí. Àní gbogbo ẹni tó bá ti dáràn, ẹ dárúkọ ilé wọn, agboolé tó ti jáde. Ẹ bá mọ orúkọ àwọn òbí ẹ̀, ẹ dárúkọ wọn. Bẹ́ẹ̀ bá mọ orúkọ ìlú ẹ̀, ẹ dárúkọ ẹ̀, ẹ dárúkọ ọba ìlú wọn. Oníkálukú kó máa ṣe kíni, kó máa fa àwọn ọmọ ìlú ẹ̀ létí, kí bàbá fa ọmọ ẹ̀ létí. Eléyìí tí wọ́n dójú tì wá gẹ́gẹ́ bí ìran Yorùbá, táwọn dìndìnrìn kan mọ wá jáde tí wọ́n ní Yorùbá náà ní, Yorùbá ní, Yorùbá ní. Kò kí ń ṣe Yorùbá. Ìwà ọmọ ní mọ́mọ́ sòkígbẹ́. Ohun tán fi kọ́ ní kálukú jáde nílé tán ti bí, ohun tí wọ́n fi kọ́ ní kálukú jáde nílùú tó ti jáde, ìwà ẹ̀ ni wọ́n ń wù, ìwà ẹ̀ ni wọ́n ń wù. Èyí tẹ́ di ẹrù ẹlẹ́rù, tẹ́ dirú àwa kan, ó ti tó gẹ́, ó ti tó gẹ́. Àwa ò ru ẹrù ẹlẹ́rù mọ́. Kẹ́lẹ́rù máa gbẹ́rù ẹ̀ kó máa rù ú.
Ìran Yorùbá kọ́ ló dáràn ẹ. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ àlè tí ẹ̀jẹ̀ wọn iṣẹ́ ẹ̀jẹ̀ Yorùbá náà ti gbé wọnú ìran Yorùbá, tó ẹ lè máa di ẹ̀bi tí ò kí ń ṣe Yorùbá, ẹ máa dìlé Yorùbá lórí. Now, ìyá rẹ̀, Bukola Adeniyi, 49 years old, as well as an accomplice, 24-year-old Tìmílẹ́yìn Kọ́láwọlé. Ẹ jẹ́ á tẹ̀síwájú. However, four were charged before the court for alleged criminal conspiracy, culpable homicide, theft, false, ó dà pé impersonation ló fẹ́ kọ, wọ́n ní false personation and causing disappearance of evidence contrary to section 97, 221, 287, 179, and 167 of the Penal Code Law and computer-related frauds contrary to sections 14, 2, 3, 22, 2, 3 of Cybercrime Prevention and Prohibition Law of 2015. Èmi ò mọ̀ túmọ̀ gbogbo yẹn. The prosecution, led by Isaac Yakub, ASP, told the court that on August 14, ṣe ti rí pé kò tí pẹ́ bí mo ṣe sọ fún wa, on August 14, 2024, one Blessing Ogungbenro reported at Offa Police Station. Wọn kọ orúkọ police station yẹn sí. Police station tó wà lọ́fà pọ̀, kò kí ń ṣe ẹyọ kan. I know that for a fact. Police station tó wà lọ́fà ó pọ̀, kì í ṣe ẹyọ kan, kì í ṣe méjì, kì í ṣe mẹ́ta. But the name of the police station was not mentioned here. So a máa gbìyànjú láti wá orúkọ police station yẹn. Okay, reported at Offa Police Station that her roommate, Awesu Mojisola, a graduating student of Kwara State College of Health Technology, Offa, was missing since Friday, August 9. You see, àti August 9 ni lady yẹn ti lọ tí ò padà wálé tí wọ́n rí. August 14 ni roommate ẹ lọ report ní police station pé òun ò rí roommate òun. She told her that she received a phone call from one Kọ́láwọlé Tìmílẹ́yìn, joining her to one Adébáyọ̀ Joshua Happiness. Adébáyọ̀ Joshua Happiness, òun lẹ rí fọ́nrán ẹ̀ tá a fi fọ́tò ẹ̀ hàn yín tán, lòun lọ̀daràn tó ṣekú pa ọmọ yẹn. Òun lọmọ prophet tí wọ́n ń sọ. Tó ti yé yín báyìí. Adébáyọ̀ tá a dárúkọ ń bí, Joshua Happiness, òun ni ọmọ prophet tí wọ́n ń sọ, tí wọ́n náà ti mú àtìyá rẹ̀ náà. Ẹni tó bá bímọ ọ̀ràn ló ń pọ́n. Now, wọ́n dẹ̀ ní this Adébáyọ̀ Joshua Happiness is a final year student of Summit University, Offa, Kwara State, who was requesting Mojisola to follow him to his sign-out party holding at Whitefield Hotel, Ilorin, for a fee of 15,000. Ó ní kó tẹ̀lé òun lọ, wípé bóyá àwọn fẹ́ ṣe party kan fún àwọn, pé hotel yẹn náà ti fẹ́ ṣe nílọrin. Ẹ rántí pé àwọn méjèèjì, Ọ̀fà ni wọ́n ti ń lọ sí school. Summit University, Ọ̀fà ló wà. College of Health Technology, Ọ̀fà ló wà. So ó gbé ọmọ yẹn láti Ọ̀fà, ó gbé lọ Ìlọrin with the promise to give her ₦15,000, pé kó kàn tẹ̀lé òun, wọ́n fẹ́ ṣe party, pé àwọn ti fẹ́ parí ilé ẹ̀kọ́ gíga àwọn fún àwọn. School ọ̀tọ̀ọ̀tọ̀, school ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ń lọ o, but boy tó ṣekú pa ọmọbìnrin yẹn tó ń jẹ́ Adébáyọ̀ Joshua Happiness, òun ló sọ pé iléèwé tòun tóun ń lọ, àwọn fẹ́ ṣe ayẹyẹ ìparí ẹ̀kọ́, ṣùgbọ́n hòtẹ́ẹ̀lì tí a dárúkọ yẹn, Whitfield Hotel yẹn nílọrin ni wọ́n ti fẹ́ ṣe é, pé kó tẹ̀lé òun ká lọ, òun ò fún ní 15,000. Gẹ́gẹ́ bóun tá a dẹ̀ gbọ́ tó ṣeé ṣe ká rí kàńbì náà. Ókè, wọ́n tẹ̀ ti sọ wípé ọ̀rẹ́ Mojísọ́lá kan ló sọ fún Mojísọ́lá pé Adébáyọ̀ Joshua Happiness fẹ́ kó tẹ̀lé òun lọ bì kan, Yóò fún ní 15,000 pé kó wá tẹ̀lé òun lọ bìkan gẹ́gẹ́ bí ọ̀rẹ́bìnrin. Ìyẹn ni ọ̀rọ̀ tí wọ́n jọ sọ. Ṣẹjá tẹ̀síwájú. Awesu Mojisola later accepted the offer and left Offa to meet up with Adebayo Joshua Happiness at Ilorin. Lately, and that's why Awesu Mojisola was okay. Joshua Happiness at Ilorin lately, and that while Awesu Mojisola was okay. Ẹ jẹ́ á ṣe báyìí. Ẹ jẹ́ kí n, torí mo mọ̀ pé mo tún rí ìwé ìròyìn kan tóun náà tún gbé kinní yẹn yàtọ̀ sí eléyìí tí mò ń kà fún wa yìí. Eléyìí tí mo kà fún wa yìí, tí mo rọra ń kà yìí, inú Punch ni mo ti rí, Punch newspaper ni mo ti mú eléyìí tá à ń kà yìí. Ẹ jẹ́ kí n wá lọ sórí ẹ̀rọ ayélujára ká wò bóyá a lè gbé àwọn nǹkan kan jáde ká ṣe àì. Ok, ẹ jẹ́ ká ka eléyìí, ẹ jẹ́ ká lo eléyìí, ẹ jẹ́ ká wo eléyìí, ká wo bí ó ṣe rí. Ẹ má bínú o. Ok, ṣé a ti ń rí lójú ìran wa? Ẹ jẹ́ ká ka eléyìí fún wa, ẹ jẹ́ ká lo eléyìí. So eléyìí, wọ́n fún ní àkọlé, wọ́n ní "The 15,000 night that ended in tragedy, uncovering the mystery behind Awesu Mojisola's death." So ẹ jẹ́ ká jọ ṣe àgbéyẹ̀wò ẹ̀. So èèyàn kan ló kọ ohun tí wọ́n kọ síbí báyìí, ó ń ṣàlàyé ohun tí ó gbọ́ pé ó ṣẹlẹ̀. So this will be a narration from somebody, and he's also giving his own advice from his own perspective. So mo fẹ́ jẹ́ ká ní understanding yẹn pé kì í ṣèwé ìròyìn lélẹ̀. Now, ẹni bẹ̀rẹ̀ by saying, "Imagine this: a young woman full of life and with dreams to pursue gets a job for the night. The pay, 15,000 naira. Her role, to act as a girlfriend for a university student at a party. What was supposed to be a simple gig turned out to be a deadly trap. This is the heart-wrenching story of Awesu Mojisola, a 21-year-old health student from Kwara State." Now, fọ́nrán arábìnrin Mojísọ́lá Àwésù. Ẹ wo ọmọbìnrin arẹwà yẹn bó ṣe rí. Ẹ wá wo ẹ̀gbẹ́ kejì. Ẹ wo ẹ̀gbẹ́ kejì, ibi tí wọ́n padà lọ ju òkú ẹ̀ sí lẹ́yìn tí wọ́n pa á tán, ti ṣe bọ́n ṣe fẹ́ ṣe tán, ibi tán ju òkú ẹ̀ sílẹ̀ ń rí yẹn lórí ààtàn. Now, a night that turned into a nightmare. Awesu Mojisola, like many other students, was likely looking for ways to make some extra cash. Wọ́n ní bóyá ń wá ọ̀nà láti pa owó. Okay, so when the opportunity arose to play a pretend girlfriend for the night, wípé kó wá lọ ṣe ọ̀rẹ́bìnrin fún ẹnìkan fún just alẹ́ kan ṣoṣo, she took it. Wọ́n ló gbaṣẹ́ yẹn. The job was arranged by a student from a private university. So ọmọ inú ọgbà ilé ẹ̀kọ́ tí ọ̀gbẹ́ni tó ṣekú pa ọmọ yẹn ń lọ, òun náà ló ṣe bí wọ́n ṣe ṣètò kinní yẹn. But when Mojisola arrived at the venue, there was no party. Ìgbà tó dé ibi tán náà ti fẹ́ ṣe party, kò sí party kankan. Okay. Something felt off. Oh, kí n tó lọ síbẹ̀ yẹn, àwòrán tí ẹ̀ ń wò yìí, ìgbà tí ó dà pé wọ́n ya àwòrán yìí nígbà tí wọ́n mú, ṣé wọn pé arákùnrin tó wà nínú fọ́nrán àwòrán tá a fi hàn yín, òun ló wọ aṣọ dúdú, aṣọ dúdú tó wà lẹ́yìn yẹn, òun ni wọ́n mú dání tó wà nínú aṣọ dúdú tó wà láàárín yẹn. Ìyá àti bàbá ẹ̀, àwọn lẹ̀ ń wò ní wájú yẹn nígbà tí wọ́n lọ mú wọn. Ẹni bímọ ọ̀ràn ló ń pọ́n. Àwọn nìyẹn pẹ̀lú ẹnìkan tí wọ́n mú pẹ̀lú wọn tán ló ṣe ẹnìkẹrin wọn tán jọ gbé wọn lọ ilé ẹjọ́. Àwọn lẹ̀ ń wò nù fọ́nrán yẹn. Now, something felt off. Ìgbà tó rí i pé, ah, ṣebí party ni wọ́n ní wọ́n fẹ́ ṣe fún àwọn ẹni lótẹ̀ yìí, kò séèyàn kankan bí, kò sí party kankan.
Nǹkan tó ń sọ fún mi ò jọra wọn o. Ó wá mú fóònù ẹ̀. They said she sent a message to her friend expressing her confusion and discomfort, saying she didn't understand what was happening. That that was the last time anyone heard from her. What should have been a harmless night, what should have been a harmless night out, quickly spiral into a sinister mystery. Alẹ́ tó jẹ́ pé kò yẹ kó sí ewu, kò yẹ kó sí ìyọnu kankan, pé kó kàn sáré gba 15,000 yẹn, kó kàn tẹ̀lé nìyẹn lọ party, kó sì padà sí hostel ẹ̀, tí ìyá rẹ̀ àti bàbá rẹ̀ ò ní mọ̀ pé ó tiẹ̀ kú ò, tẹ́nìkankan ò tiẹ̀ ní mọ̀ pé ó lọ́ọ̀bì kankan. Ṣùgbọ́n ṣe ni láàánú, ó padà di nǹkan tí ó ṣe okùnfà ikú ẹ̀. The gruesome discovery. Days later, Mojisola's lifeless body was found at a refuse dump. The news hit the community like a storm. How did a young girl just trying to earn a bit of money end up dead in such a horrific manner? Ẹni tó ń kọ kinní yẹn, òun ń rò ó pé àwọn èèyàn á máa rò ó lọ́kàn wọn, ìbéèrè táwọn èèyàn ń bira wọn nìyẹn. Now, the shocking twist, arrest and revelations. As the investigation unfolded, shocking details came to light. A well-known pastor, I repeat, a well-known pastor, Prophet Ogunse, along with his wife, their son, Adebayo Happiness, and several others were arrested in connection with Mojisola's death. Oh, sorry. As the investigation unfolded, shocking details came to light. A well-known Kwara pastor, Prophet Ogunse, along with his wife, their son, Adebayo Happiness, and several others were arrested in connection with Mojisola's death. The story took an even darker turn when it was revealed that Adebayo Happiness had allegedly killed Mojisola. The involvement of his parents made the crime even more chilling. Instead of seeking justice for the young woman, they allegedly helped their son conceal the evidence. Ẹ gbọ́ àárín yẹn dáadáa o. Instead of seeking justice for the young woman, they allegedly helped their son conceal the evidence. Ṣé gbọ́ bẹ́ẹ̀ yẹn? A so-called prophet, òjíṣẹ́ Ọlọ́run lẹ́ni ìpè rẹ̀. Èmi gbà pé kò kí ń ṣòjíṣẹ́ Ọlọ́run, irọ́ ló ń pa. But think about iye èèyàn tó ń tẹ̀lé ẹni tí wọ́n ń lọ sábẹ́, tó ń gbọ́wọ́ lé wọn lórí, tó lóun ń gbàdúrà fún wọn. Ẹ think about iye èèyàn tó ń pẹ́ ní Daddy G.O. Ẹ think about iye èèyàn tó ń pè ìyàwó ìyá tó bímọ burúkú yìí, tó ń pè ní Mummy G.O, tán ń rá bàbà. Ọ̀pọ̀lọpọ̀ dìndìnrìn tí ò ní pọ́n ọkọ wọn mọ́ lé nínú ilé, tí wọ́n máa figbá gún ọkọ wọn lórí, ṣùgbọ́n tó bá déwájú àwọn wèrè apààyàn wọn wọ̀nyí, tí wọ́n máa rá bàbà, tí wọ́n máa kúnlẹ̀, tí wọ́n máa ṣe bíi pé wọ́n ti rọ́lọ́run gangan gangan. Ẹ imagine that. And these are apààyàn, àwọn èèyàn bí ẹni bí tó ń pọnmọ́ lọ léwẹ̀, gbogbo wọn wọ̀nyí, táwọn èèyàn kan lọ máa rá bàbà wájú wọn, tí wọ́n máa pọ́n wọn lé, tí wọ́n ní táwọn bá ti rí wọn, àwọn rọ́lọ́run, ọkàn wọn balẹ̀. Àwọn tí ò ní bẹ̀rù Elédùmarè, tí ò ní bẹ̀rù Ọlọ́run, tó bá wá yá, wọn ní ẹ àṣà àti ìṣe àwọn bàbá wa ní ò dáa. Ẹ jọ, àwọn tó ń preach àṣà àti ìṣe àwọn tó dáa fún yín, àwọn là ń káṣẹ́ burúkú wọn lọ́wọ́ gbogbo yìí. Àwọn náà ń ṣiṣẹ́ láabi yìí. Àwọn nìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀. Ẹ jẹ́ ká gbà pé wọ́n mọ nǹkan kan pa àwọn kọ́nà rán ọmọ yẹn. Ẹ jẹ́ ká gbà pé ẹ̀mí Sàtánì wọnú ọmọ yẹn, ọmọ torí pé àwọn gangan ẹ̀mí Sàtánì yẹn náà fi ń kọ, náà fi ń bọ nínú ilé. Iṣẹ́ láabi tó ń rí lọ́wọ́ wọn, ẹ̀ ọ̀dájú tí wọ́n jẹ́, òun náà lọmọ yẹn yà. Ẹ jẹ́ gbà bẹ́ẹ̀. Ṣùgbọ́n ẹ jẹ́ gbà pé àwọn kan náà lọ ṣe iṣẹ́ láabi. Àmọ́ ńgbà tí wọ́n mọ̀ pé ọmọ àwọn ó ti ṣiṣẹ́ láabi, ó ṣekú pààyàn, kí ló dé tí wọ́n pe agbófinró, kí wọ́n ní kí wọ́n wá wo ohun tó ṣẹlẹ̀, kí wọ́n wá gba agbẹjọ́rò fún ọmọ wọn, Kán mọ wá bí wọ́n ṣe ro ẹjọ́ yẹn, tó jẹ́ pé wọ́n wá bá dọ́gbọ́n bí wọ́n ṣe máa pa ọ̀rọ̀ yẹn mọ́lẹ̀, tí wọ́n máa bò ó, tí àṣírí ò ní tú pé ọmọ àwọn ló pa ọmọ ọlọ́mọ. The hotel staff, rather than alerting the authorities, reportedly chose to dispose of Mojisola's body at a nearby dump. Ó dàbí ọ̀rọ̀ kan téèyàn kan sọ fún mi ni. Ó ní sọ mọ̀ pé ohun tó tà ní Nàìjíríà ń sìn, bíi kéèyàn ní hòtẹ́ẹ̀lì, kéèyàn nílé ìtura táwọn èèyàn ti lè máa sùn àbí ti gbafẹ́, àbí kéèyàn kọ́ school, ó ní tàbí kéèyàn kọ́ ṣọ́ọ̀ṣì, kéèyàn wá èèyàn kan tó good bíi pásítọ̀ kéèyàn fi síbẹ̀. Ó ní ó mówó wá, wọn ṣẹ̀ṣẹ̀ máa sọ yẹn fèmí. Àmọ́ ohun kan sọ fún mi lọ́kàn pé ọ̀gbẹ́ni, nínú gbogbo nǹkan kàálẹ̀ yìí, méjì náà ló mọ́pọlọ tó pé dání ń bẹ̀: iléèwé, school, àti hòtẹ́ẹ̀lì. Ṣùgbọ́n ohun yẹn wá sọ fún mi pé méjèèjì yẹn náà ó béwu dé, nítorí pé àwọn oníṣẹ́ láabi, àwọn kọlọ̀rọ̀ sí èèyàn, àwọn aláburú ẹ̀dá, wọ́n ti bà àwọn iṣẹ́ okòwò àti iṣẹ́ yìí, wọ́n ti bà á jẹ́, nítorí pé nínú gbogbo ẹ̀ náà ni wọ́n ti ń pààyàn lára. A ti gbọ́ ti tàwọn tí wọ́n náà dá school lẹ́ẹ̀rí, tí wọ́n sọ pé ó dàbí para àwọn ọmọ tó ń lọ sí school yẹn náà fi ń ṣe nǹkan kan, tó wá di pé táwọn òbí gan bá rán ọmọ wọn lọ sí school tó jẹ́ private school, inú fu àyàfu ni wọ́n máa fi tẹ̀lé ọmọ yẹn lọ, pé àwọn ò mọ nǹkan tó máa ṣẹlẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́ ni? The same thing goes for hotels. Ọ̀pọ̀lọpọ̀ ń sìn gan, ọmọ bá dé hòtẹ́ẹ̀lì kan tó sùn, wọ́n ó dọ̀bálẹ̀, wọ́n wo gbogbo abẹ́ bẹ́ẹ̀dì ẹ́, wọ́n fẹsẹ̀ jan gbogbo ilẹ̀ lẹ̀, pákó àbí sìmẹ́ǹtì, pé ṣé kò síbi tó lu ń bẹ̀, kò síbi téèyàn lè gbà wọlé lóru wá bá wọn, nítorí pé gbogbo ẹ̀ láti rí, gbogbo ẹ̀ ló ń ṣẹlẹ̀, gbogbo ẹ̀ láti rí, gbogbo ẹ̀ ló ń ṣẹlẹ̀. Ẹ wá imagine, ẹ tún wá wo irú ẹni tó ń ṣiṣẹ́ lọ́tẹ̀ẹ̀lì náà tó rí i pé wọ́n pààyàn sínú òtẹ́ẹ̀lì, tóun náà bá jẹ́ oníṣẹ́ láabi àbí tọ́rọ̀ rẹ̀ ò bá rí bákan, kí ló dé tí ò pe agbófinró? Ṣe bó mọ̀ pé ẹni yẹn àtèèyàn kan ni wọ́n jọ wọlé sínú yàrá yẹn? So kò sí bó ṣe fẹ́ jẹ́ ẹni tó jọ wọlé sí yàrá yẹn ni àwọn agbófinró wà láti mọ̀ pé ẹni tẹ́ jọ wọlé, kí ló ṣẹlẹ̀ sí? Kí ló dé tẹ́ jọ jáde? Ipò wo ló wà nígbà tí wọ́n jáde tó filẹ̀ tó fi lọ? Tó bá yẹ pé ẹni tó ń ṣiṣẹ́ ní ilé ìtura ẹ̀ tí ò bá mọ̀ nípa ẹ̀, tí ò lọ́wọ́ ń bẹ̀, tóun náà iṣẹ́ ní láabi, kí ló dé tó gbé òkú ọmọ ọlọ́mọ tó lọ jù sórí ààtàn tí ò fi tó agbófinró létí kán tètè mọ̀ nígbàrà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀? Àti pé irú àwọn ilé, ẹ wo orúkọ tí wọ́n fún hòtẹ́ẹ̀lì yẹn, mi tí mọ hòtẹ́ẹ̀lì yẹn. Ó kún ara nǹkan tí mo fi ní kéèyàn kan bá mi wádìí pé irú hòtẹ́ẹ̀lì wo ni, tí àwọn hòtẹ́ẹ̀lì sọ̀rọ̀ ń gbó ni àbí hòtẹ́ẹ̀lì ńláńlá tó lórúkọ tó tóbi tírú nǹkan báyìí tó fi ṣẹlẹ̀ ń bẹ̀. Ṣé wọn ní CCTV camera ni? Kí ló ṣẹlẹ̀? Ta ló ń fún wọn láṣẹ tán ń kọ́ gbogbo àwọn hòtẹ́ẹ̀lì rándanrandan yìí káàkiri ilẹ̀ẹ́lẹ̀? Ta ló ń fún wọn láṣẹ tán ń kọ́ gbogbo àwọn school rándanrandan yìí káàkiri ilẹ̀ẹ́lẹ̀? Hòtẹ́ẹ̀lì àti school la rí, ṣọ́ọ̀ṣì la rí, kò síṣẹ́. Àwọn máa lọ gbogbo àwọn school yìí náà, kò síṣẹ́, kò sí nǹkan kan. You see now, if you say àwọn boys yẹn, àwọn àtàwọn obìnrin yẹn, wọn níṣẹ́, à ń pariwo wọn láwọn ń ṣe Yorùbá Nation, very soon ojú gbogbo wa máa jọ rí wípé àwa níṣẹ́. A tètè ń pè yín ṣàkíyèsí ni pé àní kí gbogbo ọ̀rọ̀ yìí kó tó di pé wọ́n pa gbogbo àwọn ọmọ tó yẹ kó jẹ́ ògo ọjọ́ ọ̀la, kán tó pa wọ́n tán, ẹ darapọ̀ mọ́ wa, ẹ jẹ́ á tètè wá nǹkan ṣe sí i. Ẹ jẹ́ ká gba ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí là, ẹ jẹ́ ká wá nǹkan ṣe sí i. But ó nídìí kí gbogbo wa jọ understand ohun tó wà ńlẹ̀, bó ṣe jẹ́ àti bó ṣe rí. Nínú gbogbo tó wà ńlẹ̀ tá à ń pariwo yìí, ó lè ní ẹ ṣé tán máa gba Yorùbá Nation, òun ló ní kán má máa ṣe nǹkan tí wọ́n ń ṣe. Mo lè bẹ́ẹ̀ sọ pé tán bá gba Yorùbá Nation, ìbẹ̀rẹ̀ àti fòpin sí gbogbo rándanràndan yìí nìyẹn. Everything máa ní control tí òfin bá ti wà láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tó de gbogbo nǹkan. Òfin yẹn tí wọ́n dẹ̀ ti kọ́kọ́ fi gbé ẹnìkan tí gbogbo èèyàn rí pé, "Ah, òfin àwọn eléyìí ò ní ṣe bend o, Sọ̀rọ̀ pé lágbájá mọ tàmẹ̀dù o, kò sọ̀rọ̀ pé wèrè kan sorí burúkú, wọn wá fẹ́ mú, wá ń pe bàbá olówó kan, bàbá olówó wá ń pe adájọ́, wọn wá ń pe ọlọ́pàá. Kò sọ̀rọ̀ pé èèyàn kan ń sọ pé ẹ a fẹ́ dáàbò bo ẹ̀sìn, gbogbo ẹ̀yin tẹ́ lówó nú ẹ̀sìn, ó yá, ìjà ẹ̀sìn lóde yẹ kówó wá tó fi wà. Ìwọ wèrè tó bá lọ lówó gan, ó fẹ́ gbówó wá, ó fẹ́ lọ fowó bribe ẹni tó ń lọ bá gan, ibẹ̀ wọn ti mú ẹ, ìwọ ló kọ́kọ́ sẹ̀wọ̀n, ìwọ ni wọ́n kọ́kọ́ jù sẹ́wọ̀n, tó wọ ẹ̀ máa parun papọ̀ mọ́ ẹ sẹ́wọ̀n síbẹ̀. Nígbà tọ́rọ̀ bá ti débi bẹ̀ yẹn, ẹ máa rí i pé ọ̀rọ̀ wa máa lójú. Àbí kí ni wọ́n sọ? Òdodo wọn lòun ló ń gbórílẹ̀-èdè lékè. Ẹ gbàgbé ẹ̀, tí ò bá ti sí òótọ́, tí ò bá ti sí òótọ́ ọnú, if we are not honest, forget every other thing. Ó dìgbà tí òótọ́ ọnú yẹn bá tó wà, tó bá tó jọba, before any nation can thrive. Èmi ò sọ̀rọ̀ Nàìjíríà o, èmi ò bẹ́ anybody sọ pé kẹ́ wá wá òdodo àtòótọ́ ọnú ní Nàìjíríà. Ẹ lè rí tẹ́ bá wà. Ara àpẹẹrẹ pé ẹ lè rí ni pé ẹ wo àwọn tẹ́ pè láfà, ẹ wo àwọn tẹ́ pè pásítọ̀, ẹ wo gbogbo wọn, ẹ wo àwọn tẹ́ pè ní ìjọba, olè, onírọ́, ọ̀bàyéjẹ́ ni gbogbo wọn. Ìkan tún rèé, ìkan rèé, ọmọ pásítọ̀ òun ló tọ̀yàn lọ tó lọ pa yìí. Kàkà kí pásítọ̀ ńgbà tó rí ohun tó ṣẹlẹ̀ tó gbọ́, kàkà kó pa agbófinró pé tọ̀, ọmọ òun ti ṣẹ̀ o, ẹ wá bá òun mú kó má bá òun lórúkọ jẹ́ o, àmọ́ òun ó gba agbẹjọ́rò fún o gẹ́gẹ́ bí bàbá gidi o. Òun ló ṣe ohun tó ṣe, ṣùgbọ́n òun ó ṣe ẹ̀tọ́ tòun bí bàbá. Ohun tí ilé ẹjọ́ bá wá dá fún tọ̀, òun ló mọ ohun tó jẹ yó. Kò ṣe bẹ́ẹ̀ o. Ọ̀nà bí wọ́n ó ṣe bá pa gbogbo àwọn ẹ̀rí tó fìdí ẹ̀ múlẹ̀ pé òun ló ṣe àṣemáṣe, ọ̀nà bí wọ́n ṣe parẹ́, òun ló bá sá. Mo sì ń bọ̀ wá ka role tí bàbá yẹn play, kí ni wọ́n ṣe, mo sì ń bọ̀ wá kà á fún wa. Now, the community reacts. The news has left many in Kwara and beyond in shock. How could such a heinous act happen, and why did it take so long for the truth to come out? The involvement of a respected religious figure and his family has shaken the faith of many in the community. Now, let me end it right here. Seeking justice for Mojisola. As the case moves forward, one thing is clear: Mojisola deserves justice. Her life was brutally cut short, and those responsible must be held accountable. This tragedy serves as a stark reminder of the dangers young women face and the lengths some will go to cover up their crimes. Now, this other one, àwọn thought ẹnìyẹn lẹnìyẹn kọ. Okay, kíní Punch news yẹn tí mo ń try àti pull, ó dà pé ó ti come up, so ẹ jẹ́ kí n wò bóyá a lè lò yẹn now. Ẹ jẹ́ kí n wò bóyá a lè lo kíní Punch yẹn, because mo ń try àti pull títí láti ọ̀dọ̀ Punch. Ó dà pé mo ti rí now. Ẹ má bínú o, mo sì ń bọ̀ o. Mo fẹ́ jẹ́ ká ka story yẹn gangan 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 látòrí Punch, because eléyìí tó wà lórí slide yẹn, ó ti ṣe bákan bákan, kò fẹ́ make sense. So ẹ má bínú, ẹ jẹ́ kí n, mo ti rí pull, ó wà lórí, ó ti wà lórí kíní online. Okay, right here. So ẹ jẹ́ ká lọ. Okay, orí ẹ̀ la wà yìí. So hopefully, okay, Kwara student murder, three family members, one other arraigned. Fọ́tò Mojísọ́lá lẹ̀ ń wò yẹn. Now, four people, including a final year student of Summit University of Adebayo Happiness, were on Tuesday arraigned at a Kwara State Chief Magistrate Court sitting in Ilorin over alleged murder of a 21-year-old graduate of Kwara State College of Health Technology, Offa, Miss Awesu Mojisola. Mojisola was allegedly murdered inside the room of Whitefield Hotel in Ilorin, Kwara State capital, by Happiness on August 10, 2024, after deceiving her to attend a botched post-graduation party in Ilorin. Charged along with Happiness were his two parents, Adebayo Adeniyi, 51 years old, and Bukola Adeniyi, 49 years old, As well as an accomplice, 24-year-old Timileyin Kolawole. Imagine that, every one of us. Imagine that. The hotel attendant is a 24-year-old guy. The hotel attendant is a 24-year-old guy. Now, come to think of it, ẹ wo ìlú tí àwa ń gbé yìí, wọ́n ní òfin. Mo sọ̀rọ̀ yẹn níjẹ̀ló, wọ́n ní òfin. Mo dẹ̀ máa ń respect wọn gan pé wọ́n máa ń fọpọlọ gbé nǹkan lẹ̀, wọn kàn ń ṣe nǹkan anyhow. Tó bá kọ́kọ́ wo àwọn nǹkan wọn gbà míì, wàá máa wò ó pé kí ni mí ní nǹkan tán ṣe, but ó dàbí ọ̀rọ̀ àwọn bàbá wa tán ní tójú bá farabalẹ̀ á rí mú. Tó bá farabalẹ̀ for a while, nǹkan tó ṣe yẹn máa padà make sense sí ẹ. Nílùú yìí, irú ọmọ 24 years old tó jẹ́ hotel attendant or whatever yẹn, mo doubt ẹ̀ wípé àyè máa gbà tó fi máa play irú role yẹn nínú hotel. Kò possible. Ìyẹn tó máa tiẹ̀ gbà sírú iṣẹ́ yẹn, training tó máa ti fún, ohun tó máa ti mọ̀ àti bí gbogbo ọ̀rọ̀ yẹn ṣe máa jẹ́, irú nǹkan tó ṣẹlẹ̀ yẹn ò lè ṣẹlẹ̀ láéláé. Gbogbo nǹkan ló wà age restricted ní àwọn ìlú tó dàgbà sókè. Ìgbà táwa wà nílé, táwa ń kékèké ẹ, làwọn bọ̀dá kan ládùúgbò ni wọ́n ti mọ̀ pé wá lọ ra sìgá wá fún mi, ó yà ń gbà lọ. Wọ́n gbé ṣẹ́wọ̀n pé nílé tó máa fẹ́ lọ ra bíà, wọ́n máa mú gò lọ, ìgò tó máa fi exchange tí wọ́n fi wá ra nǹkan tó fẹ́ rà. Wọ́n á gbé gò lé wa lọ́wọ́, wọ́n á fún wa lówó, wọ́n á ní lọ ra Gulder wá, lọ ra stout wá, lọ ra Trophy wá. Ẹ àwa ará Kwara, lọ ra Noble beer wá. Ó ti yé yín. Wọ́n á rán wa ń gbà yẹn. Àwa ò mọ̀ pé nǹkan tí ò dáa ni. Àwọn gan tí wọ́n rán wa ń gbà yẹn, wọn ò mọ̀ pé nǹkan tí ò dáa nítorí pé kò sófin tó sọ fún wọn pé àkéré, pé ọjọ́ orí wa, wọn gbọ́dọ̀ bá rú nǹkan bẹ́ẹ̀ yẹn lọ́wọ́ wa. Child abuse ni wọ́n ń pè l'Amẹ́ríkà. Ohun tí wọ́n ń ṣe yẹn, wọ́n ń kọ́ wa níkọkúkọ ni gẹ́gẹ́ bí òfin Amẹ́ríkà, and I believe the same thing in UK. Wọ́n ní òfin. Bí mo ṣe tó yìí, tí n bá wọnú gas station, package store or any big store tí wọ́n ti ń ta alcohol, tí bá ní mo fẹ́ ra alcohol, even tí n bá lọ sí self checkout tí ò ti séèyàn, tó jẹ́ pé mi ni màá scan ẹ̀ jáde, tí n bá scan ẹ̀, tó bá ti rí i pé alcohol ni, ó máa freeze mi pa síbẹ̀. Ẹni tí attendant tó wà in charge, tó ti wà trained, well trained and highly trained to handle such situation, ó máa get notification pé kó wá síbi ọ̀dọ̀ mi. Tó bá ti wò kí á rí i pé iná yẹn ń blink or iná yẹn kú, á wá. Tó bá dé, first thing tó máa bí mí ni pé òun fẹ́ rí ID mi, that's my driver license or state issue ID tó bá yẹ pé mi ní driver license. Kí ló fẹ́ wò ń bẹ̀? Date of birth mi, age mi, because ó máa wo age mi ló máa fi determine bóyá mo lè ra kinní yẹn lọ or mi lè ra lọ. Kò wá dúró, kò mọ lórí alcohol nìkan o. Tí n bá lọ ra ọ̀dà, ọ̀dà tán fi ń kunlé, ọ̀dà tán fi ń kunlé, because ọ̀dà ó ní àwọn content kan nínú tán nígbàgbọ́ pé ó wà very harmful fọ́mọ kékeré, the same procedure yẹn náà máa follow. Ó máa wo age mi kó tó allow mi kí n tó gbé ọ̀dà yẹn jáde. Tí ò bá sí assurance tí ò dá lójú pé age mi tó age ẹni tó lè handle irú nǹkan bẹ́ẹ̀, ó máa sọ fún mi pé òun sorry, mi ò lè rà á, pé kí n gbé e kalẹ̀. Òun fúnra àti ẹ̀ gbé kúrò wájú mi. Bẹ́ẹ̀ wo gbà táwa ń dàgbà, wọ́n á gbé gò lé wa lọ́wọ́, wọ́n á ní ká lọ ra bíà wá. Wọ́n á fún wa lówó, wọ́n á ní ká lọ ra sìgá wá, lọ ra St Maurice wá, lọ ra sìgá Bicycle wá, lọ ra kí náà ń pa àwọn sìgá yẹn ná. Mo mọ, mo rántí Benson Hedges, mo rántí Bicycle, kí làwọn tó kù yẹn ná. Wọ́n á ní ká lọ rà wá, a dẹ̀ máa lọ rà wá, a máa lọ rà wá. Bọ́ ìgbà tí mo dé Amẹ́ríkà, tí mo rí òfin, tí mo rí gbogbo ẹ̀ tán ní ò lè rán ọmọ lélẹ̀, ò lè rán ọmọ lélẹ̀, ò lè ṣe lélẹ̀, ẹni tí age ẹ̀ ò bá péye báyìí. Even at my age, tí bá wọ store, they are not going to go by my facial look. Most of them will tell me, "Oh, you don't look your age, I need to see your ID." Tí n bá fẹnu sọ fún wọn pé Mo ti tó yọ ọmọ ọdún tó gbà ẹ̀. Wọ́n á ní, "No, I need to see your ID. You don't, it looks like you don't look your age." Àfi tí n bá mú ID jáde tán bá wò ó ni wọ́n á ṣẹ̀ṣẹ̀ wá rẹ́rìn-ín, wọ́n á ní, "Oh really, you don't look your age." Màá ṣẹ̀ṣẹ̀ wá lè scan nǹkan tí mo fẹ́ rà. Irú ọmọ 24 years old yìí, èmi ò believe pé ọjọ́ orí ẹ̀ at that age, then what type of training did they give to him before allowing him láti máa ṣiṣẹ́ nírú hotel yẹn? Ṣó ṣeé ṣe gan pé room yẹn gan, ṣó ṣeé ṣe gan bóyá wọn sanwó room, bóyá kàn fóun ní bóyá 4,000 àbí 5,000 pé àwọn fẹ́ sáré lo room, bóyá òun ló fà á tó jẹ́ pé ìgbà tó wá rí pé aburú ti ṣẹlẹ̀ nínú room yẹn, kò mọ what to do mọ́. The next thing tó think ni pé bóyá gbà tó dòru, kó sá lọ gbé òkú ẹni yẹn, kó lọ jù síbì kan, kó má fi get in trouble. Who knows? Kò sẹ́ni tó mọ̀. Bóyá dẹ̀ fún lówó, bóyá ó mọ̀ nípa ẹ̀, we don't know. But in essence, what I'm trying to say ni pé ara gbogbo ohun tá à ń sọ lélẹ̀ pé ìdálù nìṣèlú, ìdálù nìṣèlú. Nínú àṣà àtìṣe wa, bó bá jẹ́ bí àwọn bàbá wa ṣe ń bá bọ̀, bọ́n ṣe ń kọ́ wa bọ̀ ni, gbogbo irú nǹkan báyìí ò lè máa ṣẹlẹ̀, because oníkálukú ló níbẹ̀rù. Wọ́n jẹ́ kí àwọn nǹkan kan yé wa. Ó dàbí ìgbà tí ìyá mi, Ìyáàfin Fúnkẹ́ Ìyálájé, tán ṣètò lẹ́nìí ni wọ́n sọ̀rọ̀ kan, wọ́n sọ̀rọ̀ nípa àwọn ọlọ́kùnrin sọ́kùnrin, olóbìnrin sóbìnrin. Mò ń tẹnu mọ́, mo dẹ̀ ń sọ fún gbogbo èèyàn ń gbogbo ìgbà. Mo ní tó bá jẹ́ pé a dúró sórí nǹkan táwọn bàbá wa fi kọ́ wa ni, a nílò láti bẹ̀rù. Irú nǹkan báyìí ò ní gbilẹ̀ láwùjọ wa. Mi ò sọ pé àwọn tó ń ṣe ń gbà yẹn ò sí o, ẹ má sì mí gbọ́. Yes, àwọn tó ń ṣe ń gbà yẹn wà, ṣùgbọ́n kò wọ́pọ̀ nílẹ̀ Yorùbá. Ó wọ́pọ̀ lókè Ọya, ó wọ́pọ̀ lókè Ọya níbi tán ti ń pera wọn ní mùsùlùmí. Ó wọ́pọ̀ láàrin wọn ń bẹ̀ bẹ́ẹ̀ ni tí wọ́n pariwo ẹ̀ síta. Lọ́dọ̀ wa ń bí, ó wà, ṣùgbọ́n àwọn bàbá wa ti jẹ́ kó yé wa pé àwọn èèyàn tẹ́ bá ti rí tó ń ṣerú nǹkan báyìí, àbí ẹni tó o bá rí tó bá fi irú nǹkan báyìí lọ ẹ̀, ohun aburú ni o. Ìdí tán ṣe fẹ́ ṣe leléyìí o, wípé nínú kó jẹ́ pé wọ́n fi ń wá agbára ayé, wọ́n fi ń wá ipò, àbí wọ́n fẹ́ fi ní owó, wọ́n fẹ́ fi ní ọrọ̀. Gbogbo ohun tí mo kà kalẹ̀ yìí, èwo ni irọ́ ń bẹ̀? Even pẹ̀lú àwọn tó ń ṣe lamẹ́ríkà, àwọn tó ń ṣe ní UK, all over the world, kí ni wọ́n fi ń wá? Ẹ lórí àwọn bàbá yẹn ò pé, àbí ó jọ máa jọ yé gbogbo wa. Dey play, dey play díẹ̀. Ẹ sọ pé orí àwọn bàbá yẹn ò pé, ẹ máa sọ bẹ́ẹ̀ fúnra yín. Ẹ mọ̀ pé orí àwọn bàbá yẹn pé. Sọ̀rọ̀ tí wọ́n sọ jánà àbí ò jánà? Bẹ́ẹ̀ bá sọ pé ọ̀rọ̀ fúdù làwọn bàbá yẹn mọ̀, ọ̀rọ̀ fúdù ni wọ́n ń sọ pé wọ́n fi ń wá gbára, wọ́n fi ń wá pò, wọ́n fi ń wá owó. Àwọn tó ń ṣe káàkiri àgbáyé níbi tí wọ́n ti ń ṣe fúdù, kí ni wọ́n fi ń wá? Kí ni wọ́n fi ń wá? Ẹ sọ fúnra yín. Ẹ já sòótọ́ fúnra wa. Ẹ lórí àwọn bàbá ò pé, àbí? Á jọ mọ̀ bóyá orí àwọn bàbá pé, bóyá kò pé. Tó bá wá jẹ́ bí ẹ̀kọ́ àti ìdánilẹ́kọ̀ọ́ tán ti fún àwa pé ẹ má bá wọn ṣe irú nǹkan báyìí o, wọ́n fi ń wá ohun ayé ni o, ìgbẹ̀yìn irú wọn ò dáa o, tán dẹ̀ ń fún wa lápẹẹrẹ, tán ń fi evidence hàn wá. Ẹ irú èmi báyìí, wọ́n kọ́ mi dáadáa, wọ́n fún mi lápẹẹrẹ, wọ́n fi evidence hàn mí pé irú àwọn tó máa ń ṣe irú ẹ̀, wo irú lágbájá, wo tàmẹ̀dù, wo eléyìí, wo bó ṣe rí fún ó lè bá mi ń di irú nǹkan bẹ́ẹ̀ láéláé. Ọlọ́run ní jẹ́ ó dòódì. Kódà láyé àtúnwá gan kò lè ṣẹlẹ̀. So orí pé mi sìn, totally my mind is made up. Why? Because I've been educated. Wọ́n ti ṣàlàyé ẹ̀ fún mi, ó yé mi yégé pé nǹkan aburú pátápátá. Ẹ gbàgbé ọ̀rọ̀ ọnú Bible, ẹ gbàgbé ọ̀rọ̀ ọnú Kùránì. Ìgbà tí wọ́n ń kọ́ mi, ọ̀rọ̀ ọnú Bible kan náà fi kọ́ mi, ọ̀rọ̀ ọnú Kùránì kan náà fi kọ́ mi. Àwọn bàbá àgbàlagbà, àwọn bàbá wa ló kọ́ mi. Àwọn náà sọ fún mi pé nǹkan burúkú ni, wípé nǹkan tí ò dáa ni, wípé ẹni tó bá ń ṣe irú ẹ̀ fún gan kò lè ní láárí. Wọ́n lè mọ fún ní nǹkan, wọ́n lè ra nǹkan fún, wọ́n lè kọ́lé fún, wọ́n lè gbé ọkọ̀ fún, ṣùgbọ́n àtúbọ̀tán rẹ̀ ò lè dáa, ayé rẹ̀ ò lè dáa nígbẹ̀yìngbẹ̀yìn. Bẹ́ẹ̀ ni nínú ìdánilẹ́kọ̀ọ́ yẹn, ìgbà tí mo débí, tí mo rí ohun tó ń ṣe ń bí, tí mo wo gbogbo ẹ̀, ó jẹ́ kó easy fún mi kí n tètè discover pé okay, nílé èmi ń ròyìn pé wọ́n sọ pé wọ́n fi ń ṣe oògùn, pé oògùn náà fi ń ṣe.
Ok, àwọn eléyìí tí ò wá sóògùn ńkọ́, tí wọ́n mọ nǹkan kan tó ń pè lóògùn owó àbóògùn agbára nǹkan kan? Bọ́ngbà tí mo fara balẹ̀ ẹ́, òun ló ṣe dáa pé yàtọ̀ sí pé àwọn bàbá yẹn fún wa ní ìdánilẹ́kọ̀ọ́ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá lọ́nà ti Yorùbá, ó tún dáa kéèyàn kẹ́kọ̀ọ́ ìmọ̀ ìjìnlẹ̀, kéèyàn lọ ilé ẹ̀kọ́ kó kẹ́kọ̀ọ́ kún ohun tí àwọn bàbá yẹn mọ̀ tí wọ́n kọ́ wa. No knowledge is wasted. Nínú ẹ̀kọ́ ìdánilẹ́kọ̀ọ́ àti research tèmi lèmi ti wá rí i pé what our baba back home told us is still the same thing yẹn náà ni. Ok, àwọn tó ń ṣe ń bí torí kí lọ́pọ̀lọpọ̀ wọn ṣe ń ṣe, wọ́n ń fẹ́ owó, wọ́n ń fẹ́ ìgbéga lẹ́nu iṣẹ́, wọ́n fẹ́ jẹ́ aláṣẹ, wọ́n fẹ́ wà ní ipò, wọ́n fẹ́ ní ọlá. Go and find out. Fara ẹ balẹ̀, lọ wò ó, lọ ṣe research ẹ, you will find out pé it's the same thing, it's the same thing. Ọ̀pọ̀lọpọ̀ wọn tí wọ́n ń join, tí wọ́n ń ṣe kinní yẹn, torí nǹkan tó yẹn ń ṣe nìyẹn. Ìyálájé ń ṣètò lẹ́ẹ̀kan, wọ́n ń sọ̀rọ̀ nípa PDD. Go and look at all the names that have been mentioned. Ẹ torí kí ni gbogbo wọn ṣe ṣe ẹ? Wọ́n jẹ́ olórin, wọ́n dẹ̀ fẹ́ jó lókìkí, wọ́n fẹ́ kórúkọ wọn jáde. Ìyẹn á dẹ̀ sọ fún wọn pé ok, kẹ́ tó lè di báyìí, àfi tí n bá ṣe báyìí pẹ̀lú yín, tẹ́ bá di báyìí pẹ̀lú mi. Ọ̀pọ̀lọpọ̀ wọn á dẹ̀ fara mọ́. Ìmíì kò fara mọ́, ṣùgbọ́n torí pé láti kékeré tó ti jẹ́ olórin tó ti fẹ́ lókìkí náà ti fà á lọ sọ́dọ̀ wọn, bíi pé ẹ mọ̀ bíi pé kán ní kéèyàn ṣe mentor fún yàn, ẹ olùkọ́ni atọ́nà fún yàn pé à a rí i pé wọn náà olórin gbajúmọ̀ olókìkí ni ọ́, ọmọ wa tó náà ti fẹ́ dolókìkí tó ti ń kọrin, àfi sọ́dọ̀ ẹ̀. So go and listen to Usher, Raymond Usher. Go and listen to Bow Wow, Lee Bow Wow. Go and listen to bọ̀bọ̀ tó wà nínú Empire yìí. Go and listen to all these guys. Ẹ lọ gbọ́ story wọn pé ìgbà táwọn dọ́dọ̀ àwọn certain people láti jẹ́ pé kán mentor àwọn káwọn lè grow ní career. Ẹ lọ gbọ́ ohun tó ń jáde lẹ́nu wọn pẹ̀lú ohun tó ṣẹlẹ̀ sọ́pọ̀lọpọ̀ wọn, àbí ìmí inú wọn tó sọ pé òun ò gbà pé torí ẹ̀ náà ṣe bà ayé òun jẹ́ báyìí. So it's still the same thing táwọn bàbá wa tán ti sọ fún wa pé àwọn tó ń ṣe kínní, nǹkan aburú ni o, wọ́n fi ń wá owó, wọ́n fi ń wá ipò, wọ́n fi ń wá agbára ni o. Ẹ jọ, kí ni àwọn tó ń ṣe nílùú òyìnbó náà fi ń ṣe? Kí náà fi ń wá ipò, ọlá, agbára, òkìkí? Is the same thing. There's no difference, there's no difference. Ẹ já padà sórí ọ̀rọ̀ eléyìí tá à ń kà lọ. Ẹ má bínú pé mo tún ti yà wọnú bẹ̀yẹn lọ. Ẹ ti mọ ọ̀rọ̀ tèmi tí nǹkan bá ti ká mi lára. Now, Mojísọ́lá was allegedly murdered inside the room of Whitefield Hotel, Ilorin, Kwara State capital, by Happiness on August 10, 2024, after deceiving her to attend a botched post-graduation party in Ilorin. Charged along with Happiness were his two parents, Adebayo Adeniyi, 51, and Bukola Adeniyi, 49, as well as an accomplice, 24-year-old Timileyin Kolawole, Timileyin ọmọ Kọ́láwọlé, Kọ́láwọlé bàbá rẹ̀ ń jẹ́. Punch Online reported August 30th, almost 3 weeks after the murder took place, that seven suspects had been arrested in connection to the crime. Àwọn méje ni wọ́n mú. However, four were charged before the court for alleged criminal conspiracy, culpable homicide, theft, false personation, and causing disappearance of evidence, contrary to sections 97, 221, 287, 179, and 167 of the Penal Code Law and computer-related frauds, contrary to sections 14, 2, 3, 22, 2, 3 of Cybercrime Prevention and Prohibition Law, 2015. The prosecution, led by Isaac Yakub, ASP, told the court that on August 14, 2024, one Blessing Ogungbenro reported at Offa Police Station that her roommate, Awesu Mojisola, a graduating student of Kwara State College of Health Technology, Offa, was missing since Friday, August 9, 2024. She told her that she received a phone call from one Kolawole Timileyin, Joining her to one Adebayo Joshua Happiness. So ẹ má bínú o, this name Kọ́láwọlé Tìmílẹ́yìn, okay, so Kọ́láwọlé Tìmílẹ́yìn, so that was the one that actually refer Mojísọ́lá to Happiness. Òun ló ṣokùnfà, òun ló sọ pé òun ní ọ̀rẹ́ kan tó ń wẹ́ni, ó ń wá obìnrin tó máa sìn lọ sí party, ó fẹ́ san 15,000. Okay, so òun kọ́ ni hotel attendant kì í ṣe òun. So ọmọ 24 years old yẹn kọ́ ni hotel attendant, òun ni ó ṣokùnfà bí Mojísọ́lá ṣe dọ́dọ̀ Happiness. Now, Kọ́láwọlé Tìmílẹ́yìn joining her to one Adébáyọ̀ Joshua Happiness, a final year student of Summit University of Kwara State, who was requesting Mojisola to follow him to his sign-out party holding at Whitfield Hotel, Ilorin, for a fee of 15,000 naira. Awesu Mojisola later accepted the offer and left Offa to meet up with Adebayo Joshua Happiness at Ilorin lately. And that while Awesu Mojisola was with Adebayo Joshua Happiness, she complained of being uncomfortable with Adebayo Joshua Happiness in the hotel room that she was lodged because Adebayo Joshua Happiness was smoking hemp. Wọ́n ló ń mugbó, ó ń mugbó nínú yàrá ibi tí wọ́n lodge sí, ìyẹn boy yẹn. Thereafter, Awesu Mojisola's phone suddenly became unreachable and her whereabouts become unknown, adding that immediate police action led to the arrest of Adebayo Joshua Happiness, who was fingered in the sudden disappearance of Awesu Mojisola. He said further that during investigation, ibi tí mo fẹ́ point out fún wa ni, during investigation, it was revealed that Adebayo Joshua Happiness had deliberately lured Awesu Mojisola from Offa to Ilorin on the pretense of inviting her for a joint sign-out party of Summit and Al-Hikmah University purported to be holding at Whitfield Hotel, but it was fake. School tó ń jẹ́ Al-Hikmah University yẹn, mo mọ school yẹn náà nílọrin. I know the school. Yeah, school bàbá yìí ló ní school yẹn. Bàbá wa Alhaji Ọládìméjì, Alhaji Rahimi Ọládìméjì, Jagunmólú of Ìgbàjàland, àwọn náà ní school yẹn. Now, the school has nothing to do with this. But ara irọ́ tí ọ̀gbẹ́ni yẹn tó pa fún ọmọ yẹn nìyẹn pé school títí tòun ń lọ, which is Summit University, wípé àti àwọn àti Al-Hikmah University làwọn jọ fẹ́ ṣe party yẹn ní Whitfield Hotel. Irọ́ tó pa tó fi gbé ọmọ yẹn lọ sí Ìlọrin nìyẹn. Now, at the early hours of 10/08/2024, Adébáyọ̀ Joshua Happiness, wọ́n ló ṣe kí ni, ó pààyàn, ó dẹ̀ pààyàn and abandoned the lifeless body of Awesu Mojisola in the hotel room and ran away with Mojisola Awesu's iPhone 11 Pro and the sum of 15,600 naira to Offa. Now, during discreet investigation, Adebayo Joshua Happiness confessed, òun fúnra rẹ̀ ló fẹnu ara ẹ̀ kà, that he invited Awesu Mojisola to Ilorin from Offa, deceiving her that there is a sign-out party at Whitfield Hotel, Ilorin. He said he pinned her and abandoned the lifeless body of Awesu Mojisola in the hotel room, locked it and flee away. Ó lóun tilẹ̀kùn mọ́ òkú ẹ̀, òun sì sá lọ pẹ̀lú owó rẹ̀ àti iPhone ẹ̀, òun sá padà lọ sí Ọ̀fà ní ti tòun. Now, The prosecution further told the court that the mother of the prime suspect, ìyá ọ̀daràn, ìyá afurasí, ìyá tó bímọ òṣì, ìyá tó bímọ òfò, Adeniyi Bukola, later assisted Happiness to remove the SIM card. Ìyá yẹn ló ran ọmọ ẹ̀ lọ́wọ́ láti yọ SIM card kúrò nínú fóònù ọmọbìnrin tó pa. Ìyá wèrè, ìyá wèrè, ìyá ọlọ́mọ àbí ìpabẹ́, òun ló bọ́ ọmọ yẹn, ọmọ ẹ̀ tó gbẹ̀mí lọ́rùn ọmọ ọlọ́mọ, òun ló bá yọ SIM card kúrò nínú fóònù ẹ. Ó bá yọ SIM card, ó bá yọ kúrò nínú fóònù, ó wá ọ̀nà lọ fi pamọ́ síbi fence, in a fence block far away from their residence at Ogunse area in Offa, while Happiness father assisted in keeping the iPhone in a family car parked within their compound. Tọ́ bàbá wèrè náà, ẹ pẹ̀lẹ́ o, ẹ̀yin ará ẹ̀mi ò hàn jẹ́. Ok, àwọn tó ń bá mi wádìí ó bá mi wá orúkọ ṣọ́ọ̀ṣì wọn, torí mo a nílò orúkọ ṣọ́ọ̀ṣì wọn, á gbé síbẹ̀ gbàgàdà tá a bá ti mọ̀. Àwọn bàbá wèrè tán bímọ àbí ìpabẹ́ tán ń pera wọn lójíṣẹ́ Ọlọ́run, ṣe ti gbọ́ báyìí? Òun ló bọ́mọ ẹ̀ lọ mú fóònù yẹn. Ìyá ló yọ SIM card, ó lọ fi pamọ́ sínú fence níbi tó jìn sílé wọn díẹ̀. Bàbá gba fóònù, ó lọ fi pamọ́ sínú mọ́tò kan tí wọ́n gbé sínú compound wọn. Now, the court, however, did not take the plea of the suspect. The defense counsel, Mr. A. Iwalaye, however, pleaded with the court to grant all the suspects bail, adding that they will not jump bail and be regular in their appearance at the court proceedings, and they are ready to provide reliable sureties to stand for them in the court. Now, but the prosecutor, ASP Isaac Yakub, opposed the plea, saying that the case was criminal and involved the termination of a life of a human being. Yes, the chief magistrate, Mr. Wahab Saka, then ordered the remand of the suspect at the Federal Correctional Center, Okekura, Ìlọrin. Now, màá sáré sọ̀rọ̀ kan láàrin kí n tó ká tó bọ́ sórí nǹkan mi. Tẹ́ ẹ bá rántí nígbà ọ̀rọ̀ Ta lọ́lọ́run, ẹ rí i pé ara part argument mi ni wípé agbẹjọ́rò tí wọ́n gbà fún Ta lọ́lọ́run, ẹni láabi burúkú ayé àtọ̀run, kì í ṣe ẹni tó wá ń dún ẹgbẹ̀yìn o, alákọ̀ọ́kọ́ yẹn tí wọ́n gbà níjọ́ tán kọ́kọ́ gbé Ta lọ́lọ́run lọ kóòtù, ó mọ̀ọ́mọ̀ jẹ́ kí wọ́n lọ ti Ta lọ́lọ́run mọ́lẹ̀ ni. Ẹ rí i pé ẹni tá ló pààyàn yín gan, ẹni tó sọ pé pààyàn yín gan, ṣe rí i pé agbẹjọ́rò ẹ̀ tún bẹ̀bẹ̀ pé ẹ jẹ́ kán gba béèlì wọn, kán máa tilé wá. Ẹ wá rí i pé ọlọ́pàá ASP tó ń sojú ìjọba yẹn ló wá sọ pé rárá o, wọn ò lè gba béèlì wọn nítorí wípé ẹjọ́ tó wà ńlẹ̀ yìí, ẹjọ́ ọ̀daràn pátápátá ni, ẹjọ́ apààyàn ni. Ká ní pé kò involve ẹ̀mí èèyàn, kì í ṣẹjọ́ apààyàn, there is every possibility wọ́n á gba béèlì ọ̀gbẹ́ni yẹn ń jọ yẹn. Ṣùgbọ́n nítorí pé ẹjọ́ apààyàn ni, òun ló jẹ́ kí aṣojú ìjọba sọ pé rárá o, wọn lè gba béèlì wọn, pé kán máa lọlé, nítorí pé ẹjọ́ tó wà ńlẹ̀ yìí, ẹjọ́ ọ̀daràn hánrán ni, ẹjọ́ apààyàn ni. Now, Ta lọ́lọ́run ò pààyàn, ẹjọ́ ó bà mí lórúkọ jẹ́, ó bà mí lórúkọ jẹ́ ni wọ́n jọ ń fà. Kò sí nǹkan kan tó ní kán má gba béèlì Ta lọ́lọ́run lọ́jọ́ yẹn pé kó má máa lọlé. Ṣùgbọ́n ọlá pé àwọn èèyàn rándanrandan wọn wọ̀nyí, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ti gbọ́ tán ń tú àṣírí ara wọn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, àwọn pẹ̀lú bàbá olówó gbó wọn tó ń ṣílẹ̀kùn fólè, wọ́n ti lọ fowó àti gbogbo nǹkan tán ní àti gbogbo èèyàn tán mọ̀, wọ́n ti lọ fi parí iṣẹ́ yẹn kalẹ̀ pé tó bá ti tán bá ti jí i gbé dé. In fact, àwọn gan ló yẹ kí adájọ́ yẹn nìkan lọ mú ẹni tó bá wọn kidnap ẹ̀, tó bá wọn jí Ta lọ́lọ́run gbé, pé kán lọ mú wá, òun fẹ́ rẹ́ nìyẹn, kán wá rán ẹnìyẹn lẹ́wọ̀n. Bó ṣe yẹ kọ́rọ̀ yẹn rí nìyẹn. Mi ò ní yé sọ, màá dẹ̀ máa tẹnu mọ́. Ṣùgbọ́n ṣe rí nǹkan kan tí ò ní jẹ́ kẹ́ ẹ máa ríru situation yẹn mọ́ tó máa gbà yín lẹ̀, ó ní pé kẹ́ ẹ jẹ́ kí gbogbo wa jọ ṣiṣẹ́ pọ̀, ká gbára wa lọ́wọ́ gbogbo wọn. Má jẹ́ kí èèyàn kankan máa fi ẹ̀sìn tàn ẹ́ jẹ. Ṣe rí pé lẹ́yìn náà sìn, Ó pera ẹ̀ ní pásítọ̀, ó pera ẹ̀ ní prophet, ó bí ọmọ àbí ìpabẹ́. Èèyàn tí ò lè tọ́jú inú ilé ẹ̀, tí ò lè tọ́ ọmọ ẹ̀ dáadáa, ó jókòó síbì kan lórí pulpit, ó lóun ń kọ́ yín bẹ́ẹ̀ ṣe dọ́run, ó lóun ń sọ ọ̀rọ̀ bí ẹ ṣe ní wọnú náà ọ̀run àpáàdì fún yín. Òun gangan dẹ̀ ń ṣiṣẹ́ ọ̀run àpáàdì tó ń sọ yẹn gangan gangan fún rẹ̀. Òun gangan fún rẹ̀, iṣẹ́ ọ̀run àpáàdì yẹn ló ń ṣe, torí ohun tó ń sọ fún yín ẹ pé kó má ṣẹlẹ̀, kẹ má ṣe, òun lòun ń ṣe. Ẹ jẹ́ ká gbà pé òun kọ́ ló ṣekú pa ọmọ yẹn. Ẹ jẹ́ ká gbà pé kò mọ nǹkan kan. Kí ló cost ẹ̀ gẹ́gẹ́ bí òjíṣẹ́ Ọlọ́run tó pe rẹ̀? Kí ló cost ẹ̀ láti pe ọlọ́pàá pé ẹ wá, ọmọ yìí lòun ti ṣe kinní kan tí ò dáa, ó yẹ wá mú, àmọ́ màá gba agbẹjọ́rò fún ẹ, gbé lọlé ẹjọ́ tẹ́ bá ní láti gbé lọlé ẹjọ́. Ìyẹn la fi mọ̀ pé ó kó àkóyawọ́, ó ṣe dáadáa, ó ṣe bí ẹni Ọlọ́run, ó ṣe bí èèyàn Ọlọ́run, ó ṣe bí ẹni tó níbẹ̀rù Ọlọ́run. Àmọ́ báwo la á ṣe yọ gbogbo ọwọ́ kí là ń kó gbogbo àwọn wèrè wọ̀nwọ̀n kúrò nínú àwo ẹ tó ní kálukú wọn máa mọ̀ pé ìjẹmùmú tajá tẹran ti tán, pé kò sáàyè láti máa ṣe àwọn ìwà ibi, máa hùwà ibi, mọ wá forúkọ Ọlọ́run bójúmọ́. Ẹ lè rí ṣé nù Nàìjíríà o, ẹ gbàgbé bó ṣe jẹ́. Àtolóṣèlú, àtàfà àti pásítọ̀, wọ́n ti wọnú ara wọn, nǹkan kan ni wọ́n. Òun náà ṣe máa kó 90 kinní kan billion fáwọn èèyàn pé kán lọ fi ṣe ìrìn àjò gbafẹ́ lọ síbì kan tán náà ń lọlẹ̀ mímọ́. Ebi ń pa gbogbo aráàlú. Ó yá, ẹ béèrè gbogbo àwọn ibi tí wọ́n lọ yẹn, àǹfààní àtòrè wo ló mú wá sínú Nàìjíríà? Àǹfààní àtòrè wo ni ibi tí wọ́n lọ tán ti dé yẹn ló mú wá sínú Nàìjíríà? Àwọn akótilétà gbogbo, àwọn ẹhànnà akótilétà gbogbo. Mi ò kojú sí kan o. I'm talking about both ẹ̀sìn àjèjì méjèèjì tí wọ́n ń kówó wa tán lọ ń rún síbẹ̀. Akótilétà ní gbogbo wọn, akótilétà ò ní wọn, because ohun tí wọ́n ń lọ tán rìnrìn àjò gbafẹ́ lọ wò yẹn, tán ranjú lọ, tán ranjú lọ yẹn, a ní nǹkan tó jù bẹ́ẹ̀ lọ nínú ilé wa, nínú ilé wa. Ẹlòmíì nínú ìlú tá a ti bí, ní backyard ẹ̀, nǹkan tó wà ń bẹ̀ kò lè wò ó tán. Òun gan ní nǹkan tó yẹ kán ní káwọn èèyàn máa wá wò káàkiri àgbáyé. Èwo làbùrọ̀ yọjú ràn káàkiri? Èwo làbùrọ̀ yọjú ràn káàkiri? The funniest thing ni pé we are now wasting our resources, eh? Going to see something that is not relevant, that has no meaning. Wo bó torí mi gbé nǹkan kan lásàálẹ̀, bó torí mi sọ anything, gbogbo ọwọ́ tọ́gẹ̀dẹ̀ bá ti gbé báyìí, ara ẹ̀ ló fi nà. Bá rí igi ṣẹ́gi, bá ṣẹ́gi, orí ara ẹ̀ ló fi ń gbé. Bó ṣe máa jẹ́ nìyẹn. Kì í ṣe pé ọ̀rọ̀ ẹnu, bó ṣe jẹ́ gangan ni mo sọ fún ẹ yẹn. Àyàfi tí n bá tọ́ nǹkan lá kí n tó sọ lókù. Gbogbo ẹni tó bá sì ti dọ́gbọ́n ká fẹ́ràn sẹ́nu káwáàtì, tó ń lo ọgbọ́n àtinúdá àwọn bàbá wa, tó ń pe nǹkan kan, tó ń lo gbẹtugbẹtu, àbí tó ń tọ́ nǹkan lá, àbí tó ń ṣe nǹkan kan tó jẹ́ pé nínú ọgbọ́n àtinúdá àwọn bàbá wa ni, tó wá ń parọ́, tó ní nínú ẹ̀sìn kan ló ti mú, bó bá ti ń tọ́lá báyìí, yóò di májèlé fún ọ, yóò mọ pa ọ́ lára díẹ̀díẹ̀ ni tó fi kú. Oní ò mọ̀ ṣekú pa yín lẹ́yọ kọ̀ọ̀kan, àyàfi tẹ́ ẹ̀ bá ṣe bẹ́ẹ̀ ló kù. Onírọ́ gbogbo. Now, ẹ jẹ́ ká sáré yànnàná kinní kan nínú ikú ọmọ yìí, nínú ohun tó ṣẹlẹ̀ sí ọ̀dọ́mọdébìnrin yìí. Nǹkan kan wà ńbẹ̀ tó dájú. Mi mọ̀ bóyá ìgbà tí à ń wo fọ́nrán yẹn, tá à ń wo fídíò tí mo play yẹn, mi mọ̀ bóyá a rí ńbẹ̀ ibi tí wọ́n ti fọ̀rọ̀ wá màmá ẹ̀ lẹ́nu.
Room in the Wuse district of Abuja.
Mi mọ̀ bóyá ó wà ńbẹ̀. Ṣé a rí ibi tí wọ́n ti fọ̀rọ̀ wá màmá ẹ̀ lẹ́nu ńbẹ̀?
Discovered in a dust.
Ẹ má bínú o, because ibẹ̀ yẹn wà important. Tá a bá rí i, màá lọ wá wá. Mo máa fẹ́ ká wò ó.
O ò ní bọ́m̀bẹ́ o, and I don't know.
Mo máa fẹ́ jẹ́ ká wo ibi tí wọ́n ti fọ̀rọ̀ wá màmá ẹ̀ lẹ́nu. Torí ẹ bá ṣàkíyèsí nínú gbogbo ohun tí ọmọbìnrin yẹn sọ,
Inside
Tẹ́ bá
ẹ rí i pé níbí ó ń sọ̀rọ̀ pé òun ni breadwinner family òun. But ìkan nínú àwọn ọmọkùnrin tí wọ́n ń ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò, ó lọ sọ́dọ̀ màmá rẹ̀, ó fọ̀rọ̀ wá màmá ẹ̀ lẹ́nu wò. Màmá ẹ̀ dẹ̀ ṣàlàyé, wọ́n jẹ́ kó yé ọlọ́gbẹ́ni yẹn pé rárá, wípé àwọn làwọn ń sanwó school ẹ̀, ìyẹn bàbá ẹ̀. Wọ́n sọ bó ṣe wọlé sí school, gbogbo báwọn ṣe ní láti sáré káàkiri láti rí owó nígbà tí ò fẹ́ sí owó láti sanwó school ẹ̀. Gbogbo ẹ̀ náà ṣàlàyé fún ọmọkùnrin yẹn pé rárá, òun kọ́ ló ń sanwó school ara ẹ̀, àwọn làwọn ń san. So but tí ẹ bá wo lifestyle tí ọ̀dọ́mọdébìnrin tó ń live, tó ń gbé, pẹ̀lú ohun tó ń sọ àti ohun tó ń ṣe lórí TikTok, òun ń sọ yí pé òun lòun ń ṣe gbogbo nǹkan fúnra ra òun. Òun sọ yí pé as first born, òun ni breadwinner family òun, which the mother came out to say no, there is nothing of such, pé kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀, àwọn làwọn ń tọ́jú ẹ̀, àwọn làwọn fi sí school. Láàárín kan, òun gan sọ̀rọ̀, ó ní òun ti kọ́ṣẹ́ nursing, wípé gbà tóun kọ́ṣẹ́ nursing, òun ti wò ó pé kóun lọ máa ṣiṣẹ́, kóun máa ran àwọn parent lọ́wọ́, pé ṣùgbọ́n wọ́n insist pé kóun wá lọ sí school, pé wọ́n fẹ́ kóun lọ sí school. So màá believe nǹkan tí màmá yẹn sọ pé àwọn náà fi sí school, àwọn náà ń sanwó school ẹ̀. Fún àwa kan tí a ti nígbàgbọ́ nínú ohun tí lady yìí tó sọ fúnra rẹ̀ pé bóyá òun ni breadwinner family, òun kọ́ ni breadwinner family wọn o. She just chose to do whatever she was doing online. She chose to say whatever she was saying, and òun fúnra rẹ̀ ló choose to go and do what she went out to do on that day, not because pé family ẹ̀ wà in abject poverty, wọ́n need the help. No. Ara ibi tí ẹ̀kọ́ wà nìyẹn pé tọ̀, báwo loníkálùkù wa, báwo la ṣe máa rí i pé a fojú tó àwọn ọmọ wa, kódà kan ti dàgbà tá a fi pé wọ́n ti wà ní higher institution, báwo la ṣe máa ṣe tí a máa máa fojú tó wọn, tá a máa rí i pé à ń guide wọn? Ọ̀pọ̀lọpọ̀ gan sìn wọn mọ̀ pé ọmọ wọn wà lórí TikTok, ọmọ wọn wà lórí Facebook, ọmọ wọn wà lórí Twitter. Wọn mọ nǹkan tó ń ṣe ń bẹ̀, wọ́n wà lórí Instagram. Yes, ìgbà míì máa rí mi báyìí, ọmọ kékeré tí èmi gan máa wò pé eléyìí ò tí lè ju 15, 16 lọ, ìmí àbọ̀ síbẹ̀, a máa ṣí àyálẹ̀, wọ́n á máa fàyà jó. Àwọn náà ti ní péèjì, wọ́n gbé péèjì síbẹ̀. Má dẹ̀ wò pé ok, Ọlọ́run nìkan ló lè parú ọmọ yìí mọ́ tí ò ní kó sọ́wọ́ àwọn oníràndanràndan wọ̀nyí. Nínú gbogbo tá à ń sọ yìí, mo ṣì ń wo bóyá màá rí fọ́nrán ti ibi tí màmá yẹn ti sọ̀rọ̀ ni o, ẹ má bínú bọ̀, tí mi bá rí kò ṣe nǹkan kan. Ẹ jẹ́ ká wo fọ́nrán ẹnì kejì eléyìí tó ṣẹlẹ̀ lẹ́nujọ́ mẹ́ta yìí tó tún fẹ́ fara pẹ́ ọ̀rọ̀ tá à ń sọ yìí. Ẹ jẹ́ ká wò ó.
Over to his hotel room in the Wuse district of Abuja.
I met her on a site, Coded Runs, site for hookup girls. I invited her, yes. To come so we had fun and then she gets paid and she goes.
Rather than having sex with his victim, the suspect tied her up, got access to her bank account through her phone.
Because if I'm leaving and she eventually untie herself and try to follow me, before she put on her clothes and stuff like that, I'll be long gone.
The suspect, Joseph Efe, confessed to being a Yahoo boy and that he has not been making so much money from his exploits, and part of their scheme is also to hunt for young girls on dating sites called Coded Wrongs, amongst others.
Ṣé ẹ gbọ́ orúkọ tí wọ́n pè é? Bí mo ṣe wà, mi ò gbọ́ orúkọ tán dá yẹn rí.
But mo máa bẹ̀rẹ̀ research lórí ẹ̀ látòní lọ. Coded Runs, I'm going to write it down and I'm going to do my research on that. Ta ló ní Coded Runs? Who established it? Who launched it? Ṣẹ́rí, wọ́n pọ̀ o, wọ́n pọ̀ bí wọ́n ṣe ń launch àwọn nǹkan rándanràndan káàkiri nìyẹn. But don't tell me pé ìjọba ò lè wádìí ẹni tó wà behind Coded Runs. Don't tell me pé wọn ò lè wá ẹni tó wà behind it jáde. What is the meaning of Coded Runs? Ah, then kí ni ìjọba ń gbìyànjú àti ṣe láti make sure pé even tí app yẹn bá máa exist, tí wọ́n bá máa máa lò ó, kí ni ìjọba ń gbìyànjú àti ṣe láti wá àwọn wo ni alákòóso app yẹn, àwọn wo ló ní website yẹn, àwọn wo ló ní? Ṣé ìjọba ti identify wọn? Ṣé ìjọba ti pè wọ́n sí ìpàdé pé ẹ wá, ohun tẹ́ ẹ gbé kalẹ̀ tẹ́ ẹ fẹ́ máa ṣe yìí, a ní ẹ má ṣe, ṣùgbọ́n we are going to hold you responsible fún each and every soul tó bá sọnù látòrí platform yẹn àbí látòrí app yẹn? Kí ni ìjọba ń ṣe nípa ẹ̀? Wípé we are going to hold you responsible. But then ṣé ìjọba ṣe, èmi kàn ń sọ ni ẹja gbà pé ká sọ pé òkè kò síṣẹ́, àwọn yẹn create ẹ̀ láti máa wá ọ̀nà báwọn náà ṣe máa jẹun ni. So ẹ má jà sọ̀rọ̀ bí ẹni tó ní káwọn èèyàn má sọ ọpọlọ kalẹ̀. But kí ni ó ti wà in place as checks and balances pé bí ọ̀gbẹ́ni yẹn ṣe sọ wípé tóun ò bá ti rówó ń bi yahoo yahoo, orí app yẹn làwọn máa ń lọ táwọn ti lọ máa ń jí àwọn ọmọ obìnrin gbé. So kí ni ìjọba ṣe kalẹ̀ láti ensure pé irú situation yẹn ò ní máa arise? Because ẹ má jà parọ́ fúnra wa, tí àwọn èèyàn wọ̀nyí bá mọ̀ pé there are checks and balances, pé kò sí báwọn ṣe lè lọ gbé èèyàn lórí ibẹ̀ yẹn tí wọ́n ní link ẹ̀ máwọn, tí wọ́n ní mú àwọn, wọ́n máa stop ẹ̀, wọ́n ní lọ máa ṣe, wọ́n ní lọ máa gbé èèyàn ńbẹ̀, wọ́n ní lọ máa gbé àwọn ọmọ ọlọ́mọ ńbẹ̀. Then àwọn tó gbé app yẹn lẹ̀, tí ìjọba bá tojú bọ̀, can they find out kí ni age àwọn èèyàn tí wọ́n allow kán máa register sórí app yẹn? Ẹ́ kí ni age wọn? Then kí ni wọ́n fi ń verify pé age tí wọ́n ń sọ yẹn, àwọn yẹn pé age yẹn lóòótọ́? I mean, then kí ni òfin tí ìjọba gbé kalẹ̀ tó dé? Because that's like pé indirectly wọ́n ń ṣiṣẹ́ aṣẹ́wó náà nìyẹn. Tó bá dẹ̀ jẹ́ pé wọ́n ti fẹ́ sọ iṣẹ́ aṣẹ́wó ju pé yes, ẹ lè máa ṣe, kò sí wàhálà, then they should be clear wípé iṣẹ́ aṣẹ́wó ò kì í ṣe crime mọ́, kán máa ṣe, so that àwọn èèyàn tó ń ṣe náà, wọ́n á lè mọ bí wọ́n á ṣe mọ jáde tí wọ́n ní mọ sápamọ́ ṣe mọ́. Because ẹlòmíín bí à ń sápamọ́ ṣe yẹn, ẹ mi ò fẹ́ jẹ́ kán rí mi pé mò ń ṣe, mi ò dẹ̀ fẹ́ jẹ́ kán mú mi pé mò ń ṣe nǹkan báyìí. Ibẹ̀ náà lọ́wọ́ àwọn tó fẹ́ jí wọn gbé láti bà wọ́n. Ẹ wo irú Mojísọ́lá Monsurat Àwésù tá à ń sọ̀rọ̀ ẹ̀ ń sìn títí Ọ̀fà. There is every possibility along the line, somewhere along the line, it will come across her mind pé ó ṣeé ṣe kí ọmọkùnrin yẹn fẹ́ padà kí òun mọ́lẹ̀. But ó ti sọ fúnra ẹ̀ ní pé òun ò mind tó bá padà ṣẹlẹ̀ bẹ́ẹ̀, because ohun tó máa mú ẹ tó máa gbójú gbóyà tó máa ní o fẹ́ tẹ̀ lọ́kùnrin lọ, o tún wá tẹ̀lé kúrò ní agbègbè ibi tí òun ń gbé, tó yẹ pé tán bá ń wá ẹ, ibi tí wọ́n máa wá ẹ sí, o kúrò ń bẹ̀, o tẹ̀lé ọkùnrin lọ sí jìnnàjìnnà. So definitely ó ti rò ó pé pátápátá pinra owó tó fẹ́ fóun yẹn, ó ṣeé ṣe kó sọ pé bóyá ó fẹ́ bá òun sùn. Tó bóyá ó ti make up mind ẹ̀ pé kò sí wàhálà, tó bá fẹ́ bá òun sùn, òun á gbà fún kó bá òun sùn, not knowing pé ọ̀rọ̀ bíbá sùn gan ò sí nínú ọ̀rọ̀ ẹnì yẹn. Àdẹ̀mọ̀ bóyá gbà tó bá sùn ní tipátipá tó fi pé yẹn máa lọ report òun. Ìyáàfin Ọmọlára Ògúndáre, yá mo gbọ́ ṣe mọ̀ pé àwọn kan tí wọ́n ti ń deal pẹ̀lú situation yẹn, a lot of people are talking about that already. Mo ní believe pé case girl yìí kò ní publicity tó. One, two, e hit so close to home. Ilé mi ní Kwara, ìlú mi ni.
Then inú ọgbà ilé ẹ̀kọ́ tí ọmọ yẹn lọ, èmi náà gbabẹ̀ kọjá rí, mo kàwé ńbẹ̀ rí, mo dẹ̀ mọ ìnira tó bá inú iléèwé yẹn rìn fún pàápàá jùlọ fún àwọn ọmọ obìnrin, ọ̀dọ́mọbìnrin, pàápàá jùlọ ọmọbìnrin tó bá tún wá rẹwà, nítorí pé lójú wa ńgbà táwa gan ń gbanú iléèwé yẹn kọjá, ah, ó dùn mí. Ọ̀túnba MJ ò sí níbí báyìí àti Pastor Salami kí wọ́n wá testify sí nǹkan tí mò ń sọ yìí, kẹ́ fi mọ̀ pé kì í ṣe irọ́. Ìyálájé, tó bá yẹ pé ẹ ṣì wà lórí ètò, ẹ bá mi note ẹ̀ down. When we get in touch with Pastor Salami, this will be part of what we are going to discuss. Èmi àti Pastor Salami jọ lọ sínú iléèwé yẹn ni. Mo rántí ijọ́ tí wọ́n wá sórí ètò pẹ̀lú yín tí mi ò sí ńbẹ̀. School yẹn ni a ti pàdé. Ẹ rántí pé wọ́n ń sọ fún yín pé mo rí àwọn ọmọ wa ní á department kan la wà, máa bọ̀, máa bọ̀, department wa wà nísàlẹ̀ ń bí bá ṣe dọ̀rẹ́ nìyẹn. Ṣe ti understand? School yẹn, College of Health Technology Ọ̀fà yẹn, ibẹ̀ la ti pàdé àti Ọ̀túnba MJ. So by the grace of God, so nǹkan tó jẹ́ ní interest yẹn. So ìyá mi, mo gbọ́ nípa story àwọn tẹ̀ ń sọ yẹn, mo wò ó, mo follow ẹ, even mo ṣe ń follow ẹ the same. Mo gbọ́ gbogbo rándanràndan tó ń ṣe, gbogbo rándanràndan tó ń sọ. Òun náà ló jẹ́ kí n ní interest nínú ọ̀rọ̀ ọmọ yìí, torí ó dàbí pé right now wọn tí ì ṣe nǹkan kan lórí ọ̀rọ̀ ọmọ yìí. Wọ́n kàn máa wọn yẹn, wọ́n ní kó lọ fi wọ́n síbì kan ní ẹ̀dẹ̀ tí mo rọ́ wọn. After a while now, a lè gbọ́ pé wọ́n á ní kinní kan ló ṣẹlẹ̀, òun kọ́ ló ṣe kinní kan. Already ó ti confess o, but with the way things are, tó bá jẹ́ pé wòlíì tó lówó tó mọ̀yàn dáadáa ni bàbá ọmọ yẹn, ẹ má jọ yà yín lẹ́nu pẹ̀lú ẹ̀ṣẹ̀ táwọn gan ṣẹ̀ yẹn, ọ̀ràn tán dá yẹn. Ẹ má jọ yà yín lẹ́nu tán bá padà fìyà jẹ kankan nu àtọmọ yẹn gan, tó bá tún lọ́rọ̀ ò rí bẹ́ẹ̀ mọ́. Ẹ wo ọ̀rọ̀ kí lorúkọ ẹ̀ ń jẹ́, case ti Adédoyin gbà yẹn. Ṣẹ́wọ̀n pé tí ò bá ṣe pé ọ̀nà tẹ́lẹ̀dùmarè padà gbé ọ̀rọ̀ yẹn gbà àti irú àwọn èèyàn tí wọ́n ní agídí, tí wọ́n dúró tán, tí wọ́n dá sí, ṣẹ́wọ̀n pọ́n ti parí iṣẹ́ yẹn náà. Mo máa ń sọ̀rọ̀ yẹn, ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀. Case Adédoyin yẹn, wọ́n ti ṣe something similar. Bọ́n ṣe lọ ju ọmọ yìí sórí àtàn náà ni wọ́n ti lọ ju ẹnìyẹn síbì kan. Dẹ́sẹ̀ wọ́n pé wọ́n ti ṣe fídíò, wọ́n ti perfect story tí wọ́n fẹ́ gbé jáde, tí wọ́n fẹ́ sọ wípé wọn ò mọ nǹkan tó ṣẹlẹ̀, to the extent nínú fídíò tán ṣe yẹn àti story tí wọ́n fẹ́ gbé jáde, téèyàn kan ti kọ́kọ́ bá wọn publish lórí YouTube kó tó di pé later mi ò rí fídíò yẹn mọ́. Wọ́n ti ń ṣàlàyé pé àwọn òṣìṣẹ́ council wọ́n rókù ọ̀gbẹ́ni yẹn lẹ́gbẹ̀ẹ́ títì, àwọn ni wọ́n gbé, àwọn náà ṣe gbá náà ṣàwo. Bọ̀ ìgbà tọ́rọ̀ yẹn yíwọ́ tó dàrú mọ́ wọn lójú, òun ni ò jẹ́ kán lè promote story yẹn. So irú case ọmọ yìí ní ìsìn báyìí, tí wọ́n bá réèyàn sọ̀rọ̀ nípa ẹ̀, tí wọ́n réèyàn dá sí, mo lè bá yín bẹ́ẹ̀ tiẹ̀, wọ́n máa dá síbì kan tá à ní gbọ́ nǹkan kan pa ẹ̀ mọ́, tó máa parẹ́ ni. I was even surprised pé mo réèyàn tó sọ pé òun ò gbọ́ nípa case tẹ́lẹ̀tẹ́lẹ̀, pé first time tóun ń gbọ́ ni. No, this thing happened, it's been over a month now. It's been over a month now. Yes, it was on TikTok. Mo rí, mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ nígbà yẹn, but unfortunately ojú dí, mo busy, kò sí àyè. Ó ká mi lára bọ̀, mi mọ nǹkan tí mo lè ṣe sí mi tiẹ̀ ráàyè láti download or láti gather information, talkless pé màá sọ̀rọ̀ nípa ẹ̀ nígbà yẹn. So mo kàn ń wò ó pé kí làwọn èèyàn sọ lórí TikTok, mo kàn ń follow ẹ̀ bẹ́ẹ̀ ni. Òun gan lójó ká mi lára tí mo ṣe ní òkè bó ṣe wù kílẹ̀ sú tó lé ní mi ní postpone ẹ̀, I will talk about it today. But títí app tí mò ń sọ bọ̀ yẹn tí wọ́n pè ní Coded Runs yìí, ta ló ní, ta ló gbé e kalẹ̀? These are the kind of things tèmi máa ń ní interest. Kí ni iṣẹ́ tíjọba ń ṣe? Because the guy just confessed now, he just said it. Ó ní lórí app yẹn làwọn ti lọ máa ń gbé àwọn ọmọ. So if they are using that app to perpetrate evil, kí ló yẹ kíjọba ṣe? They need to find the source. Ta ló ní app yẹn? Níbo náà ń gbé? Ṣé àwọn ọmọ Nàìjíríà ló ní, àbí àwọn kan tán wà nílùú kan lókè òkun ni wọ́n ní, so that we can all talk about it and shut it down. Tó bá dẹ̀ jẹ́ àwọn ọmọ Nàìjíríà ni wọ́n ní, ok, tófin wà tó dé pé wọ́n lè gbèrú app yẹn lẹ̀? Tófin ò bá dé, tó bá dẹ̀ jẹ́ pé wọ́n láṣẹ àti gbé lẹ̀, kí ni checks and balances tó wà? Because ẹ má jà tanra wa. Ẹ wo, ẹ jẹ́ kí n fún wa ní àpẹẹrẹ. Ìgbà kan, ó ní nǹkan tí wọ́n ń pè ní kí náà ń pè kíní yẹn o, tó yẹ pé tó bá fẹ́ ra anything, tó bá lọ online, wàá lọ wá ń bẹ̀, wàá rí, ó lè rà á. Ẹnì yẹn lè ní kó wá pàdé òun. Ìgbà tó yá, àṣà àwọn kan ti lọ sápamọ́ síbẹ̀, wọ́n ń dọ́gbọ́n ṣe iṣẹ́ aṣẹ́wó, wọ́n ti mọ bọ́n ṣe ń polówó. Àwọn tó dẹ̀ ń wá wọn náà, àwọn tó dẹ̀ ń wá wọn náà, wọ́n ti mọ̀ pé tó bá ti rí advert wọn, bọ́n ṣe kọ́, wọ́n ti mọ̀ pé wọ́n ń polówó pé aṣẹ́wó làwọn, pé so ẹni tó bá need the services àwọn. But kò sẹ́ni tó pay attention, kò sẹ́ni tó care until ìgbà tó di pé wọ́n ń gbé wọn market, no ma, no sir, kò ń ṣe marketplace, ó lórúkọ mo fẹ́ rántí orúkọ art platform yẹn ooo. Òun náà fẹ́ dàbí eBay ni, but kò kí ń ṣe eBay. Ó lórúkọ tó ń pè é. So Craigslist, ẹ ṣé, ẹ ṣé bàbá mi Rasheed Adek. Yes, it's called Craigslist. Craigslist was popular at one time. Kò sí nǹkan tẹ́ ń wá tẹ́ bá débẹ̀, tẹ́ bá ti wá, tẹ́ bá wá dáadáa, ẹ máa rí ń bẹ̀. Even kẹ́ máa wá furniture, either brand new or used, kẹ́ máa wá laptop, fóònù, kẹ̀kẹ́, mọ́tò, kò sí nǹkan tẹ́ ń wá tẹ́ bá débẹ̀ tẹ́ ẹ̀ ní rí. Ohun tí a mọ̀ sí nìyẹn, ohun tá à ń wá lọ́bẹ̀ nìyẹn. Ó ti yé yín. Ẹ ìgbà ẹni tó bá ń wáṣẹ́ náà, wọ́n máa ń wáṣẹ́ lọ síbẹ̀. Ẹni tó bá ń wáyàn tí ó bá ṣiṣẹ́, wọ́n máa ń kọ advert síbẹ̀. Bọ̀ nínú pé àyè gbà wọ́n pé ẹni tó bá ń wáṣẹ́, wọ́n á advertise iṣẹ́, ló di pé àwọn èèyàn ń polówó pé àwọn ní room, àwọn ní room, ẹni tó bá ń wá room. Then ló di pé àwọn èèyàn kan bẹ̀rẹ̀ sí polówó pé àwọn ń wá companion. Ṣé ti rí? Ẹ ti rí bí gbogbo ẹ ṣe tẹ̀léra wọn ní ṣísẹ̀ntẹ̀lé. Ẹ àwọn ń wá companion. Ẹ wọn ní kọ pé àwọn ń wá aṣẹ́wó. Tó bá dẹ̀ jẹ́ obìnrin lẹni tó kọ, kò ní kọ pé aṣẹ́wó lòun. Wọn á náwọn ń wá companion. Ṣé wá ráwọn tó ti mọ ìtumọ̀ nǹkan tó ń sọ yẹn, wọ́n máa wá contact wọn, wọ́n á wá contact ara wọn. Whatever they are doing behind, nobody knew. Àwọn tó gbé Craigslist kalẹ̀ dẹ̀ ní àwọn ò fi a lot of check and balances sí, nítorí pé wọ́n expect pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn máa máa ṣẹlẹ̀. Pẹ̀gbà tó di pé ó di pé èèyàn ń sọnù, wọ́n pààyàn, tó di pé wọ́n ń trace ẹ̀, tó ń sọ pé the last thing, ó réèyàn kan lórí Craigslist, ẹnì yẹn ló lóun fẹ́ lọ bá, àbí ẹ ó ra nǹkan, nǹkan yẹn ló lóun fẹ́ lọ gbà. Ìgbà yẹn ni wọ́n wá tighten bọ́n ṣe ń lo Craigslist pé ok, ìmíì gan wọ́n kọ síbẹ̀ gbàgàdà báyìí, tẹ́ bá ti débẹ̀, wọ́n á sọ fún yín pé any transaction tẹ́ bá ṣe, pé kẹ́ wà careful o, kẹ́ má dédé lọ báyàn o, because wọ́n ní láti yọra wọn kúrò nínú wàhálà nígbà tán ti rí i pé ó ti di ọ̀rọ̀ pé wọ́n ti ń wá bẹ̀ wá dọ́gbọ́n jíyàn gbé, táwọn èèyàn ti ń sọnù, wọ́n ti ń wá bẹ̀ wá dọ́gbọ́n tan àwọn èèyàn pé wọ́n fẹ́ ta nǹkan, táwọn èèyàn á lọ pé àwọn fẹ́ ra nǹkan yẹn, wọ́n á rob wọn, wọ́n á gba owó lọ́wọ́ wọn, wọ́n á yọ̀bọ̀n sí wọn oríṣiríṣi. Àwọn èèyàn dẹ̀ bẹ̀rẹ̀ sí report. So àwọn tó ní Craigslist, they came up with a way to make sure that is not happening. They warn everybody pé okay, nǹkan tí bí wà fún ni eléyìí, a lọ́wọ́ sí eléyìí, but anybody lè advertise anything táwa máa understand. But ìwọ tó bá lọ sírú nǹkan bẹ́ẹ̀, you are doing it at your own expense, at your own risk ni, kò sí nǹkan tó kàn wá. You see? So ó máa ń ṣẹlẹ̀, a sọ pé kò kí ń ṣẹlẹ̀, but kí ni àwọn tó ń pera wọn níjọba, at least for now, as at right now, tá a sì wà nù ìlú yẹn tá a ti kú o, what are they doing? What are they going to do? Fún ẹ̀yin tí ẹ dẹ̀ ń fọwọ́ aago sẹ́yìn náà, tẹ̀sí sọ pé ẹ fẹ́ dúró, ẹ fẹ́ experiment, tẹ̀sí lẹ́yìn dúró de kinní kan, the more souls we lose, ọrùn yín ló wà, because ẹ̀yin lẹ jẹ́ ká tètè káràmásìkí nǹkan tá a ní tó ṣùọ̀ fún wa tá a ti mọ̀. Ẹ̀yin lẹ jẹ́ ká tètè parapọ̀, ká jọ ṣiṣẹ́ lórí ẹ̀, ká gbára wálẹ̀. I'm still coming to do a show. Ó depend, maybe tomorrow. And I'm going to talk about all this tribalism, whatever, whatever.
Enough of that bull crap tí everybody ń gbé kiri. Nobody has time for that. O ní èmi pé I'm a tribal bigot, right? Èmi ló rò pé mo jẹ́ problem ẹ. Èmi kọ́ ni problem ẹ. Èmi kọ́ ni problem ẹ. And you cannot call me any name. Ìwọ ọmọ Ìgbò àtọmọ Fúlàní àtàwùsá tó rò pé mi ní problem ẹ tó ní èmi ń jàjẹ́ ẹlẹ́yàmẹ̀yà. Inú mi ò jàjẹ́ ẹlẹ́yàmẹ̀yà o. Mò ń jà fẹ́tọ̀ mi ni. Mò ń jà fẹ́tọ̀ mi ni torí mo ti sọ solution fún ẹ. Solution tó máa wà ń bẹ̀ tó fi ní wá bá mi tó máa ní mò ń jàjẹ́ ẹlẹ́yàmẹ̀yà, mo ti sọ fún ẹ pé ẹ jẹ́ kí ìran mi máa lọ, ẹ jẹ́ ká máa lọ tiwa, ẹ máa lọ tiyín. Bóńkálukú bá lọ lọ́tọ̀ọ̀tọ̀, bẹ́mi àtàwọn ọmọ ìyá mi ò bá máa jà, àárín ara wa láti jọ máa fà á. Ọmọ ìyá mi ò ní sọ fún mi pé mò ń bá òun jàjà ẹlẹ́yàmẹ̀yà. À á mọ nǹkan tá à ń jà lé lórí, ẹnìkan kan ò ní wábì kankan máa fọ̀rọ̀ kọ́ lọ́rùn. Àwọn tó dẹ̀ tètè ń múra ń sìn pé àwọn tó fẹ́ máa fi ẹ̀sìn pín wa, akèrègbè wọn máa sọ ibi tán máa fokùn sí lọ́rùn. Elédùmarè máa mú wọn. Elédùmarè máa mú wọn. Á mọ ibi tá a ti ọ̀rọ̀ wọn sí. Bẹ́ẹ̀ ni, torí èèyàn kankan ò tún ní wá fi ẹ̀sìn pín òpin wa sí méjì. À nígbà. Èèyàn kankan ò tún ní wá fi ẹ̀sìn pín wa sí méjì tá a bá bọ́yọ lọ́wọ́ tẹlẹ́yàmẹ̀yà tán. À nígbà pé ẹnìkan ò kì í sọ ọmọ ìyá ẹ, àfẹn tó bá bẹ́ẹ̀ ṣe ẹ̀sìn, ìwọ ló mọ̀, orí ẹ̀ ló gbálẹ̀. Orí ẹ̀ ló gbálẹ̀. Ẹni tó ń jọ bí yín nílùú kan tẹjọ ń ṣèdè kan, torí pé kò ṣẹ̀sìn ẹ, kò ń sọmọ ìyá ẹ. Àwọn wèrè tó pè lọ́mọ ìyá ẹ, wọn ṣe gbà ẹ́ láàyè kó mọ́ gbèlú wọn, kó mọ́ jáde ńbẹ̀ mọ́. Wèrè ọwọ́ ara yín, ṣé àwọn ọmọ wọn ò wù yín ni? Mo jẹ́rìí yín, ẹ̀yin tó yẹ pé kíní abẹ́ yín kò ara yín ò balẹ̀ débi tí kíní abẹ́ yín gan ò balẹ̀. Ó yẹ pé tẹ bá ti rí wọn báyìí lára yín ń gbé fúkẹ́fúkẹ́. Ó di mélòó nu yín tó rí ìyàwó fẹ́ nínú ọmọ wọn tẹ fẹ́ ọmọ wọn níyàwó? Ẹ̀yin wèrè, wọn lè fún yín lọ́mọ. Ẹ ti mọ̀ pé títí yín ti bá yín. Kí ni wọ́n sọ fún yín yẹn? They are telling you páwọn ò kí ń jọ ṣe nǹkan kan. Ẹ ṣọmọ ìyá, ẹ dẹ̀ ṣọmọ bàbá. Ó di mélòó nu yín tó bímọ síbẹ̀ tọmọ yín jẹ́ citizen bẹ̀? Ọmọ àlè gbogbo àwọn ọmọ yín di citizen America, ẹ di citizen UK, ẹ fẹ́ yín kiri. Ẹ jáde kẹ́ ẹ mú iye ọmọ yín tó ti di citizen Jerusalem, tó ti di citizen ilẹ̀ Arabu, ẹ mú wọn jáde wá fún wa kárí. À ń bọ̀, à jọ yanjú ọ̀rọ̀ ara wa ni. Àádẹ́jọ sọ ní tùbínùbí tẹ bá fẹ́ ká sọ ní tùbínùbí. Bó bá sì jẹ́ bẹ́ẹ̀ ṣe ti ń ṣe tẹ́lẹ̀ yẹn lẹ fẹ́ jẹ́ ká fi jọ gbé, àjọ fi gbé. Àmọ́ pé ẹ bà ilẹ̀ Yorùbá jẹ́, ẹ pa àṣà àtiṣe wa rẹ́, ẹ lọ tútọ́ ẹ̀ dànù, kò lè happen láéláé. Kò lè happen láéláé. We dey here together. Who die, who wan bury am? We dey here together o. Àjọ gbéná wọra wa lójú. Béèyàn bá dàgbà tí ò bá hùwà àgbàlagbà, a máa wọ́n lẹ̀. Bá a bá gbéyàn sípò iyì, ipò ọlá, tí ò bá jókòó jẹ́ síbẹ̀ ká máa fún respect lọ, a máa sọ kalẹ̀. Lágbára Ọlọ́run, láṣẹ Èdùmàrè, mímí kankan ò sì ní mì láṣẹ Èdùmàrè. Àyàfi tó bá jẹ́ pé a kàn mọ̀ọ́mọ̀ lọ yájú sí ọ tí ì ṣe pé ọ deserve ẹ̀ lóko. Àdàfi yẹn ló kù.
I invited her, yes. To come so we'll have fun and then she gets paid and she goes.
Rather than having sex with his victim, the suspect tied her up, got access to her bank account through her phone.
Because if I'm leaving and she eventually untie herself and try to follow me, before she put on her clothes and stuff like that, I'll be long gone.
The suspect, Joseph Efe, confessed to being a Yahoo boy and that he has not been making so much money from his exploits, and part of their scheme is also to hunt for young girls on dating sites called Coded Wrongs, amongst others. Reports also have it that he operates between Port Harcourt, Lagos, Benin, and Abuja.
The victim narrates her ordeal.
Increased the television volume to the last.
Removed it from all the channels. It was just blank, like making noise. Then he increased the volume and said I should shut up. That his friend is not as nice as he is. If I should make any move or anything, that his friend will come inside and inject me. Then I became very scared. He proceeded in tying my hands with the sellotape, and there's this chair inside the room. He tied my two legs with the chair. Then he used the handkerchief to tie my mouth and also sellotape my whole head with the sellotape round my face. Then he proceeded in bringing my phone. He brought my phone and asked me to open the password. Then I used my fingers to open my password. He went to direct to my phone, my bank app, and opened my bank app. The only bank app in my phone is OPay, which there was no money in the.
The commandant of the Civil Defense Corps says investigations reveal several other girls have.
So ìdí tí mo ṣe fi ti arábìnrin yẹn sí ni pé incident ti arábìnrin lẹ́yìn ti Mojísọ́lá, òun tún ní incident eléyìí ṣẹlẹ̀ ní Àbújá, which means àti fún kínní ní publicity tó ohun tèmi máa kà á kún nìyẹn. I'm not going to say ẹ wọn ìgbọ́rọ̀ ẹ wọn ìyẹn ò stop wọn. Yes, kò stop wọn, but irú àwọn story báyìí, a máa máa fún ní publicity. Á dẹ̀ máa rọ gbogbo ẹ̀yin òbí, ìyá, bàbá, ẹ máa tẹ̀ máwọn ọmọ yín létí, ẹ máa tẹ̀ mọ́ wọn létí. Òkèlè gbígbẹ pẹ̀lú àlàáfíà, ó sàn ju ọ̀rá àgbò tí ó mú ìyọnu dání lọ. They want to live the life of a big girl, society girl, online lórí social media. But kán rántí pé lọ́jọ́ ọ̀la, wọ́n lè become more than whatever they want to play on social media right now. Ṣùgbọ́n ẹni tó bá wà láyé ló máa ń dẹni gíga, ló máa ń di èèyàn ńlá tí gbogbo èèyàn ó máa rí, tí wọ́n máa wárí fún. Ẹni tó bá wà láyé ni o. Ẹni tẹ́mi ẹ̀ bá ti lọ, tó bá ti gbẹ̀mí lọ́rùn ẹ̀, ó ti tán nìyẹn o, kò sí nǹkan kan mọ́ o. Ẹ wo Mojísọ́lá ńsìn. Ẹ jọ, àwọn fọ́tò ẹ̀ tá a rí, àwọn fídíò ẹ̀ tá a rí nígbà tó wà láyé, gbogbo bó ṣe ń ṣe, aṣọ tó ń wọ̀, tó dúró síwájú mọ́tò mọ́tò, tó ń ya fọ́tò, tó ń ṣe gbogbo ẹ̀, ó dúró síwájú ilé onílé, ó ń ya fọ́tò, ó ń ṣe gbogbo ẹ̀, inú ẹ̀ ń dùn. You see, it looks like, ah, gbogbo nǹkan ti dẹrùn fẹ́ ní ilé ayé tí, and ìyẹn lẹlòmíì náà máa rí, òun náà máa sáré, "I want to be like her, I want to be like this girl," not knowing pé nothing, nothing, kò sí nǹkan kan, kò sí nǹkan kan. She's just faking it. Ẹ wo irú story tó jáde lẹ́nu ẹ̀, ó lóun ní breadwinner family, òun ní first born, but mi mọ how I miss it tí ibi tí màmá ẹ̀ ti sọ̀rọ̀ síbẹ̀. Mo máa wá fídíò yẹn jáde, mo máa post ẹ̀ lọ́tọ̀. The mother was interviewed. The mother said no, there is nothing like that. Àwọn làwọn rán lọ sí school, àwọn dẹ̀ làwọn ń sanwó school ẹ̀, which means she's not the breadwinner of the family now. But that was what she was saying online tí gbogbo èèyàn ń gbọ́. Ó ní bọ̀bọ́ tẹ́ ẹ rí tó kọ́kọ́ sọ̀rọ̀ yẹn, òun ló ṣe ń sọ pé káwọn èèyàn máa kárí rumour yẹn káàkiri mọ́ o, pé ẹ òun ló ń tọ́jú family ẹ̀. No, ó ní bàbá, bàbá ẹ̀ ló ń sanwó school ẹ̀. Ó ní màmá, màmá ẹ̀ ń sanwó school ẹ̀. Màmá ẹ̀ ní tóun ò bá lówó, òun láwọn ẹ̀gbọ́n, òun láwọn àbúrò tó máa lọ ń bá, òun á gbà lọ́dọ̀ wọn. Whatever she was doing, she was doing on her own. But at the same time, ẹ wo irú lifestyle tó ń try àti portray online. We are not coming here to blame her, ó ti dolóògbé, but a fẹ́ sọ ọ̀rọ̀ ìṣítí fúnra wa pé ká kọ́gbọ́n lára ohun tó ṣẹlẹ̀ sí ni. Ẹ wá wò ó, ó ti kàwé tán o, ó ti kàwé tán o. And I promise you, course tó ṣe, torí mo gbọ́ tó sọ, ó lóun ti kọ́kọ́ lọ kọ́ṣẹ́ nọ́ọ̀sì, àwọn òun fẹ́ lọ ṣiṣẹ́, ṣùgbọ́n àwọn òbí òun ni wọ́n ní dandan àwọn fẹ́ kóun kàwé náà, wá rán òun wá sí school yẹn. School yẹn tó lọ, course tó ṣe, I promise you, pẹ̀lú bó ṣe graduate yẹn, she's going to get a job. Ó dẹ̀ máa ríṣẹ́ tó dáa, tó máa máa gba owó gidi. So I don't know what she's looking for. I don't know the reason why she will put herself in that situation. Now, Àti lọ sí school yẹn kó graduate kò easy. Gbogbo ẹnu ni mo lè fi sọ because mo gba abẹ kọjá. Pàápàá jùlọ tó bá jẹ́ ọmọ obìnrin. Yàtọ̀ sí pé ojú ọmọ obìnrin tọ́lọ́run bá tún wá jogún ẹwà fún ẹ bírú ọmọ Mọ̀nsúrà yẹn tá a rí yẹn. Mo mọ nǹkan tí àwọn olùkọ́ inú ọgbà yẹn tó máa ń fojú ọmọ obìnrin rí. Ọ̀rọ̀ pé ó gbà ó gbà kọ́. Mo mọ ọ̀pọ̀lọpọ̀ tó ṣe agídí fún wọn páwọn ò ní gbà. Mo mọ iye ọdún tán fi jòkó sínú school yẹn tán ní ẹ ọlágídí àbí ẹ ọ̀pẹ ń bí. Eléyìí ò ń ṣe pé story tí wọ́n sọ fún yẹn o. I was there, I witnessed it. Mo tún sọ fún yín pọ́rọ̀ tó lẹ́lẹ́rìí ni. Ọ̀túnba MJ can testify to that. Pastor Salami can testify to that. Àjọgbanú ọgbà yẹn kọjá ni. Àmọ́ bó ṣe ń lọ nú ọgbà yẹn. So I don't know what she might have gone through kó tó graduate. Ẹ wá wò ó. After all that, wá graduate. Immediately after graduation, èèyàn kan wá ní wọ́n fẹ́ ṣe kinní kan bì kan, 15,000. Common 15,000, 15,000. You see, at times nígbà míì, that is why bẹ́ẹ̀ lómi tí n bá rí, even kí n mọ̀ pé bóyá ó ń parọ́ ni, I'll just decide pé, you know what, ó ju nǹkan tó ń béèrè yẹn lọ náà fún un. Because ọlọ́màjà rí láburú. Imagine pé mò ń ṣe program àbí irú Mọ̀nsúrà yẹn around that time tí incident yẹn ṣẹlẹ̀, ó wá kàn sírú èmi pé à Dr. Michaela, ebi ń pa mí àbí kinní kan, ẹ fún mi ní. Mo wá wò pé kókó rándanràndan ẹ̀ sọ̀hún. Imagine how I will feel right now pé ah, maybe ká ní mo fún un ni, ìyẹn ò ní jọ ọ́ lójú. I'm not saying in all cases. That is why most time èmi máa ń jẹ́ kẹ́mi tó wà nù mí yẹn kó darí mi ni. Tẹ́mi mi yẹn bá sọ pé fún fún, màá fún. But tí ẹ̀mí mi ò bá sọ pé anything, I will just overlook it and I will move on. But tẹ́mi mi bá ní kí n fún, màá fún. But imagine wípé irú incident yìí kó jẹ́ pé kó wá lọ jẹ́yàn tó jẹ́ pé irú a day before that time àbí that same day, kó wá jẹ́ pé ó tọrọ lọ́wọ́ èèyàn, èèyàn wá ignore ẹ̀ àbí èèyàn ò fún. Imagine how bad one will feel right now pé ah, could it be pé tí n bá fún, kò ní lọ ṣe nǹkan tó ṣe yẹn? Because everything she did does not make sense to me. How much is ₦15,000? Ó gbéra láti Ọ̀fà, ó lọ sí Ìlọrin, and to know the fact pé ọkùnrin lòun ń lọ bá and anything could happen, because mi ò fẹ́ mọrú agbára tó ní, mi ò fẹ́ mọrú egungun tó ní. Ẹ imagine, ó tún nígbà tí inú room táwọn, ok, ìgbà tán tún débẹ̀ gan, tó di pé ó ti di pé irọ́ ni wọ́n ń pa fóun, ohun tó náà fẹ́ ṣe kọ́ náà wá ṣe. How come she couldn't leave? Kó má tiẹ̀ ti tẹ̀ lọ́gbẹ́ni yẹn wọnú yàrá kankan láti bẹ̀, kó ti ní òun lọ ń tóun kó ti máa lọ. I'm not trying to judge her. Ohun tó bá máa ṣèyàn máa ṣèyàn, ẹ ti get. But it's a lot of lessons to be learned. That's why I'm bringing this up. Tí nǹkan bá ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, èèyàn ń think right. But if you are here, you are listening now, you are a young lady. If you listen attentively and you pick some things right now, God forbid, if you find yourself in any situation, it will help you to think fast. You don't have to think too hard or too far. You'll be like, ah, I think I remember something of this nature happened. Oh, I had somebody saying this, that in this situation, I shouldn't even go into any room with this person, since I already realized that it looks like it's a lie. Even if you have to abandon the payment and everything, even if you don't have money for transportation, if you have to stand right there at the lobby of that hotel and start yelling and crying and asking people to loan you money to get back home, and you will come back and pay them back, do it. Get out of there. It's just to save your life. Even if you are not going to be able to report it to anybody, even if you cannot prove anything, at least you will save your own life. You will save your skin. You will save yourself.
And you will save your family from that type of agony that Mansurat's parents are going through right now. Imagine, firstborn, wọ́n ti rèé lójú, wọ́n rèé nímú. Ọjọ́ tó ń rí jẹ, ọjọ́ tí wọ́n rí jẹ, wọ́n tẹ̀lé owó, wọ́n ṣe gbogbo ẹ̀. Wọ́n rán lọ sí school, ó ti parí school. Sí, ó ti parí. They are probably thinking already pé tọ̀, wàhálà wa dínkù, tó náà bá bẹ̀rẹ̀ iṣẹ́ ń sìn, ó máa ràn wá lọ́wọ́ láti tún máa tọ́ kan àbí méjì inú àwọn àbúrò ẹ̀. But look at it, see what just happened. Kò sẹ́ni tó gbọ́n tán o, kò dẹ̀ sẹ́ni tó mọ̀ tán. And we are not coming here to say we are perfect or we know how to handle anything. No. Elédùmarè nìkan ló mọ ohun gbogbo, tó lè ṣe ohun gbogbo nínú ohun gbogbo. Òun la sì fa gbogbo nǹkan lé lọ́wọ́. But ìwọ̀nba àǹfààní tÉlédùmarè bá fún wa, tó bá fi sí wa lẹ́nu pé ká sọ, ká fi lara wa lọ́yẹ̀ẹ́, ká fi gbara wa níyànjú, we will try our best to do that. We will try our best to do that. But in all of this, remember one thing that is very important. The only solution right now that we as Yorubas need is to get out of Nigeria, have our own country, be on our own. You see, all this issue about Yorùbá, tá a bá tún lọ tán, àwa náà máa bẹ̀rẹ̀ ìjà. Forget about it. Yes. Ṣé gbà táwa nu Nàìjíríà sáà àjà? Tó a bá wà nu Nàìjíríà tá à ń jà, ó ní nǹkan tó ń fàjà wa, ó ní reason tá a fi ń jà. Ohun tí ò yé ọ̀pọ̀lọpọ̀ nìyẹn. And ìjà wa is man-made. Àwọn èèyàn kan ló ṣe bẹ́ẹ̀ because they need to have us under control. Ìjọ́ tá a bá ti gbára wa lẹ̀ lọ́wọ́ àwọn èèyàn yẹn, ìjọ́ yẹn náà la ti ṣẹ́gun, ìjọ́ yẹn náà la ti tú okùn tán fi dè wá. Kí ló máa ń fàjà wa? Kí là ń jà sí? Ẹ́ kí ló máa ń fàjà wa? Kí là ń jà sí? Ìgbà tíjà ó ṣẹlẹ̀ láwọn ìlú kan ńlẹ̀ Yorùbá, Ifẹ̀, Mọdákẹ́kẹ́, nǹkan kan, ìgbà wo, kí ni ó máa ń sábà fàjà? Wọ́n gbé headquarter síbì kan, ìjọba fáwọn kan kinní kan, wọ́n ṣe kinní kan. Ẹ mọye local government tán pín sí òkè ọya, nínú igbó, nínú desert tí ò séèyàn tó ń gbé bẹ̀. Ìbàdàn nìkan, tán bá ní kán máa yọ oríṣiríṣi local government, even nínú Ìbàdàn, tán bá tún ní kán yọ state míì, wọ́n tún yọ state míì. Ǹjẹ́ ẹbí kan sọ anything tó jọ bẹ́ẹ̀? Wọ́n lè sọ, because wọ́n fẹ́ máa la orí wa mọ́ra wa, wọ́n fẹ́ ká máa jà ni. Àwọn dẹ̀ fẹ́ máa ṣe kí ni? Wọ́n fẹ́ máa kó gbogbo ọrọ̀, gbogbo èrè tó bá ti wá táwa ṣiṣẹ́ tá a kó jọ lọ́dọ̀ wa, kán wá pín pé ah, gbogbo níwàá gbogbo local government yẹn ló máa gba nǹkan. Àwọn ò dẹ̀ ní nǹkan kan tí wọ́n ń múlẹ̀. Ìwọ̀nba nǹkan dáadáa tí wọ́n ń rí lọ́dọ̀ wọn, wọ́n dọwọ́ bò ó, wọ́n láwọn làwọn ní. Bọ̀ torí pé kémi má bàa máa yán, máa pariwo lójoojúmọ́, kán wá sọ pé à oníwàhálà, oníjàgídíjàgan ni, kò mọ jùjà lọ. Òun lèmi ṣe ń sọ fún yín pé solution kan tí mo mọ̀ tẹ́ ẹ̀ fi ni mo gbóhùn mi, kí n máa pariwo, kí n máa yán, kí n dàbí oníwàhálà, kí n dàbí ẹni tí ò níṣẹ́ lójoojúmọ́, òun ni pé kí ilẹ̀ Yorùbá dá dúró, ká máa dá lọ. Bílẹ̀ Yorùbá bá ti dá dúró, tá a dá lọ, béèyàn kankan bá sọ pé wàhálà aláriwo ni mí, á já àwọn ọmọ ìyá mi, àwọn Yorùbá bíi tèmi. At least nǹkan kan á kọ́kọ́ yọ kúrò nínú èébú tí wọ́n mọ̀ bú mi. Ah, ẹlẹ́yàmẹ̀yà ni, kò mọ̀ ju kó mọ̀ jàjà ẹlẹ́yàmẹ̀yà lọ. Ìyẹn máa kọ́kọ́ kúrò nínú ọ̀rọ̀ mi. Èèyàn kankan ò ní pè mí lórúkọ yẹn mọ́, because ẹni tó bá pè mí lórúkọ yẹn, màá pè lẹ́jọ́ lọ sí kóòtù pé ok, ẹlẹ́yàmẹ̀yà, ta ẹ̀yà wo ni mò ń bá jà? Because I will not have any business with ọmọ àlùmọ́njìrí, I will not have any business with ọmọ yánmírín. Tó ń kálukú bá ti lọ lọ́tọ̀ọ̀tọ̀. Orin tí màá máa kọ fún wọn ni pé mi ò ní kí Gàǹbàrí mọ́ sun rárá, kó sáà mọ́ ti kọrin kí bàbá tèmi àti ìyá mi ni ló bá tán. Kí dẹ̀ ṣèjà. A lot of people always get it wrong pé àwọn tó ti wá dàpọ̀ kó ok, ṣé àwa tá à ń gbé lu onílùú, tá à ń gbé Amẹ́ríkà, àrí nínú wa tó fẹ́ ọmọ Amẹ́ríkà ni? Ṣáàrí nínú wa tó fẹ́ Asian? Ṣáàrí nínú wa tó ti fẹ́ Indian ni? Ṣáàrí nínú wa tó ti fẹ́ other African countries?
Báwo náà ṣe ṣe ní Amẹ́ríkà tí ò dìjà, tí ò di wàhálà? Báwo náà ṣe ń ṣe ní UK tí ò dìjà, tí ò di wàhálà? Is because ìdálùú níṣèlú, ó ti wà nú òfin wọn. Bí mo ṣe wà ń sìn, yes, I'm a citizen, but mo mọ wọn ara mi, wọn lè mọ sọ̀rọ̀ president Americans kí wá sakara kí I'm Dr. Michaela, I want to contest. Wọn á sọ fún mi pé sórí ẹ̀ ò gbálẹ̀, where's your birth certificate? Sàn bí ẹ síbí, wọn bí mi síbí náà. Ó dẹ̀ ti wà nú òfin wọn. That is why then, nígbà tí Obama jáde, ariwo tí Trump fi mẹ́nu ni pé òun fẹ́ rí birth certificate ẹ̀, because gbàrà tó ti gbọ́ báyìí pé Kenya ni bàbá rẹ̀, ah, òun fẹ́ rí birth certificate ẹ̀, òun fẹ́ rí birth certificate ẹ̀, because òun wò pé there is every probability pé wọ́n bí sí Amẹ́ríkà. Tó àwọn bá dẹ̀ ti bí sí Amẹ́ríkà, kò lè di president Amẹ́ríkà. Ó ti wà nú òfin wọn. Ìyẹn ò sínú pé èèyàn kankan fẹ́ lọ lobby àbọ̀n fẹ́ máa yí i padà. Gbogbo à ń jà, èèyàn kan ò lè wá dìbò lẹ́kọ̀ọ́, àwọn ọmọ Ìgbò wọ́n fẹ́ gbalẹ̀, wọ́n fẹ́ gba wàhálà tẹ́ ẹ dá síra yín lọ́rùn nìyẹn. As long as you are clamoring for one Nigeria, and whatever constitution they are using in that Nigeria right now permits and allows them to do that, there's nothing you can do against that. Ẹ fara mọ́ ni. Any other thing tẹ́ bá ṣe tó negate yẹn, ẹ̀ ń ṣẹ̀ sófin ni. But the only solution you have to correct that is ẹ jẹ́ kílẹ̀ Yorùbá dá dúró. So whatever law or constitution they have in Nigeria will not affect you. You will make your own rules and then you say, "Ah, okay, ọmọ Igbo, okay, o fẹ́ ṣe business, o fẹ́ wá máa tajà ńlẹ̀ Yorùbá, kò síjà. Yeah, this is our laws." Oh, o fẹ́ ra lé, o fẹ́ kọ́lé, okay, o lè ra lé, but guess what? Ilé yẹn ò lè di tiẹ̀ láéláé, because a ti wọnú òfin wa, a ti fi àwọn clauses síbẹ̀ tó fi jẹ́ wípé kò lè di tiẹ̀ láéláé. A lot of èèyàn ló ra lé lamẹ́ríkà, ní UK, tó dẹ̀ jẹ́ pé at the end of the day, òkè òkú lòkú rè ni o, bàbá ọmọ ló lọ́mọ. When it is time, ìwọ tó rí bá bá ṣe tó bá máa ní luck, wàá tà á, wàá gbowó ẹ, wàá padà sílùú ilẹ̀ abínibí ẹ̀ níbi tó ti wá. Whatever money you make on it, you go, because forget it, that house can never be yours permanently, because wọ́n ti ṣe pé ilẹ̀ tí ilé yẹn wà lórí ẹ̀, ìjọba ló ní, and they will continue to take tax on it títí títí for the lifespan of that land. Ló bá tán, o ò lè ra ilẹ̀ yẹn pa, o ò lè ra tax yẹn pa, kò possible. And as long as tí yẹn bá wà ńbẹ̀, ó mì pé lẹ́ ò kì í ṣe tiẹ̀ at the end of the day náà ni. Eh? Yes, ọmọ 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 wọ́n lè máa jogún ẹ̀ lọ, kán máa maintain ẹ̀, but guess what? It still remains the property of the United States of America, not the house on it, but the land. Ló bá tán, ó ti wà nínú òfin wọn bẹ́ẹ̀ ni. Kì í ṣe pé wọn ò sì lè sọ pé wọ́n fi ṣèkà, wọ́n fi ṣèkà. Ó wá kù yálà yẹni tí ó lọ sọ fún wọn pé kò ní rí bẹ́ẹ̀ àbí kò rí bẹ́ẹ̀. You see, these are the things we are saying, pé àwọn kan gbọ́n ẹ, wọn ń talẹ̀ fún yàn ń lu wọn, wọn ṣe gbá àwọn ya ìka ni. Nǹkan tó ń fi tọ́ wọn, tó ń fi bí wọn nìyẹn. That's why they are doing that. Lọ́dọ̀ wa, kì í ṣe páwa náà yàgọ̀, b'Elédùmarè ṣe dá wa ni. But now that we have seen it, now that we know, correction ló kù. Kí wàá ní correction wa? A ti mọ̀ pé kò sí any constitution tán lè ṣe ń lu yẹn tó lè correct anything mọ́. A ti mọ̀ pé kò sẹ́ni tó lè ṣèjọba ń lu yẹn. Kẹ́rí kékeré náà sì rí bí Tinubu bá kúrò ńbẹ̀, bọ́n bá gbé ẹlòmíì síbẹ̀, ó tún máa worst ju títí Tinubu lọ. The same way they told Tinubu before he got there pé tí Buhari bá kúrò ńbẹ̀, tó bá débẹ̀, àwọn èèyàn mọ̀ bẹ̀bẹ̀ pé kí Buhari padà wá pégbà tiẹ̀ sàn wọn. The same thing náà ló máa ṣẹlẹ̀. Ẹ rí i pé àwọn èèyàn kankan tó bá ti sọ tán, kàn fẹ́ finalize ẹ̀ fún yín pé ẹ má waste time lórí ọ̀rọ̀ yìí, wọ́n á ní Bẹ́ẹ̀ bá lọ gbé president tó dáa jù nílé ayé, tẹ́ bá lọ gbé e wá, tẹ́ bá gbé sí Nàìjíríà yẹn, as long as you are still going to be using the same system yẹn, pé ẹ gbàgbé bó ṣe jẹ́, ó tún máa worse sí ni. Yes, wọn à dẹ̀ ní fẹ́ ẹni tó lọ́pọlọ tó máa tún nǹkan ṣe. Wọ́n bá rẹ́ anybody tó lóun lágídí, òun lọ́pọlọ, òun fẹ́ tún nǹkan kan ṣe, wọ́n máa gbẹ̀mí ẹ̀ ni. Ẹ kàn gbọ́ pé ó wọlé, ó sùn, kò jí mọ́ ni. Yes, these are the things we've been telling ourselves. These are the things we've been telling these people. They refuse to listen. Ṣùgbọ́n ó ti ń dojú ṣúṣu, fùrọ̀ fẹ́ là. All hands needs to be on deck. Then everybody needs to be ready. Èèyàn kankan ò nídìí láti lọ máa kanlẹ̀kùn mẹ́nì kankan lórí pé ẹja ṣe báyìí àbí a fẹ́ ṣe báyìí. By now, everybody yẹ kó ti máa mọ̀ pé what is next, kí ló kàn. This is not the time for anybody to be waiting for ẹni tí àwọn ò fi ṣe tá a mọ̀ béèrè lọ́wọ́ ara pé who will bell the cat? No, we are all going to bell the cat together, torí pé kò sẹ́nì kankan tó fẹ́ fi rẹ̀ rúbọ fún ẹnì kankan mọ́ o. We've tried that in the past. A dẹ̀ ti rí ìhà tẹ́ ẹ kọ sí, àti gbórin tó ń jáde lẹ́nu yín, àti gbọ́ gbólóhùn tẹ́ ń sọ pé ta ló rán wọn ṣẹ́ ẹ, jẹ́jẹ́ wa la jókòó, àwọn ni wọ́n. So okay, we don't need to go that route, but with what is going on now, we are going to bell the cat together. Ẹ àgbájọwọ́ la fi sọ̀yà, ọmọ tó bá dẹ̀ sípá nìyẹn ń gbé. When everybody is ready, ẹ bá ti sípá, you will find out now pé it's a very easy thing, kò hard, but ẹ̀yin fúnra yín lẹ̀ ń make it hard, waiting for somebody to come and stick their neck out for you. Yes, people will do that, but you need to act first. Ó gbọ́dọ̀ bẹ̀rẹ̀ látọ̀dọ̀ tiyín. Ẹ jẹ́ ó bẹ̀rẹ̀ látọ̀dọ̀ tiyín. Àníṣe wọn bí ìyá wọn dáa, kò sí bó ṣe fẹ́ jẹ́. Ọlọ́pàá wo ni, sójà wo ni, kí ló fẹ́ ṣe tí gbogbo ìlú pátápátá bọ́n bá ní lónìí àgbàmọ́ bá a ṣe bí ẹrú la bọ́mọ, kò nílò pé èèyàn kankan ń kó nǹkan jà kankan káàkiri pé àní lónìí àgbàmọ́sẹ̀ tẹ jáde tí ò síbi tí mọ́tò gan gan tí ó tiẹ̀ gbà kọjá, tí ọ̀kadà gan ò lè kọjá débi tí wọ́n náà fẹ́ gbé machine gun kan jáde, ló bá tán. Àwọn gan máa juwọ́lẹ̀ pé ókè o, ó ti wá tán o. Ó ṣàṣòro kan ní kán máa fẹsẹ̀ rìn wá rìn yín kẹ́ máa jẹ̀sẹ́ ẹ́, yóò ṣòro now. But until it gets to that stage, ẹ má retí pé èèyàn kankan máa wá stick neck out fún yín, tẹ́ tún máa fi rúbọ, tẹ́ tún máa wá sọ story, tẹ́ máa pariwo pé ta ló rán wọn ṣẹ́. Ẹ dẹ̀ lọ sọ̀kalẹ̀ lórí ẹṣin rándanrandan táwọn kan ń gbé yín gùn, àwọn ti gba orílẹ̀-èdè Yorùbá, ìyá wèrè, àwọn kan ti gba kinní kan, àwọn wèrè olórí burúkú tí ò mọ nǹkan tó kàn, ìyá wọn ti gbà á. So gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, kí ni wọ́n rí ṣe sí? Àwọn ọmọ ọlọ́mọ tán kó tán tì mẹ́wọ̀n, kí ni wọ́n rí ṣe sí? You see, enough of this foolery, enough of this rubbish, enough of gbogbo alátẹnujẹ tẹ́ rò pé gbogbo ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, ọ̀rọ̀ ká máa fi wá bá a ṣe máa fi nǹkan sẹ́nu ni. Enough. Ẹ lọ yọwọ́ gbogbo yẹn kúrò, ẹ máa rí pọ́rọ̀ wá easy. Ẹ rí i pé ọ̀rọ̀ wa ó easy bàjẹ́ pọ̀. Gbogbo alátẹnujẹ, àwọn oníràndanrandan wọ̀nyí tán kúnlẹ̀ yìí, wọ́n ní láti stop ẹ̀, kán tọwọ́ ọmọ wọn bọ́ sọ, so that ká lè ráyè rójútu ọ̀rọ̀ tó wà ńlẹ̀. Èmi, anybody bá jáde, "Yeah, now we want to do kinní kan," èmi ò, I don't believe in any bàbá yàtọ̀ sí àwọn bàbá tá a ti mọ̀, tí wọ́n dúró tán, tá a ti ń tẹ̀lé, tá a ti jọ wà ń bẹ̀. Ẹ gbogbo ni àwọn bàbá Afẹ́nifẹ́re kan ti jáde, wọ́n ti sọ̀rọ̀ sókè. I don't care about what they are saying. They've never cared about us.
And they are not just going to start to care now and then I will start jubilating. Ọlọ́run ò jẹ́. Wọ́n ti miss ẹ̀, wọ́n ti sì í nígbà tó yẹ kán act, ká tẹ̀lé wọn lẹ́yìn, ká máa pariwo pa láwọn bàbá. Wọ́n ti miss ẹ̀. Wọn ò dẹ̀ lè lè bá mọ́. Lọ́dọ̀ tèmi ni o. Mi ò sọ pé lọ́dọ̀ everybody o. Lọ́dọ̀ tèmi, wọ́n ti miss ẹ̀, ó ti bọ́ sórí, time yẹn ti lọ. So whatever they do now, èmi ò ní sí lára ẹni tó máa máa jubilate, máa celebrate wọn. None of them is speaking for me. Wọ́n sọ̀rọ̀ fún mi o. Anything tán bá ń sọ, ọ̀rọ̀ tiwọn ni wọ́n ń sọ. Bílé ayé tiwọn àtàwọn ọmọ wọn ṣe máa dáa ni wọ́n ń ṣe. They are not doing anything for me. They've not been doing anything for me. Gbogbo wọn kàn forúkọ bàbá Awólọ́wọ̀ jà wá lólè ni. That is it. Wọ́n kàn forúkọ bàbá Awólọ́wọ̀ jà wá lólè ni. That is all I say. Àṣírí dẹ̀ ti tú nsìn. Àṣírí ti tú. So, like I said, kì í dùn kó pọ̀, sókí lọbẹ̀ oge. Ẹ bá wò, ẹ rí i pé a ti lo àkókò tó pọ̀ níbí. Mo ní àwọn èèyàn kan tí mo ti bẹ̀ lórí ọ̀rọ̀ bọ́rọ̀ incident ọmọ yìí bó ṣe ń lọ. Ṣé wọn pàwọ́ àkúkú sí ní Nàìjíríà, kò sí nǹkan tá a lè ṣe. Information tí àwọn èèyàn bá ń rí ńbẹ̀ yẹn, tán bá ń fún wa náà, òun la lè act lé lórí. So mo contact a few people, mo dẹ̀ bẹ̀ wọ́n. So if they get back to me, if I have update, I'll come back and give us the update. Bí nǹkan bá ṣe ń lọ, ohun tí n bá ń gbọ́, mi ní jẹ́ kí tiwa di, because inú mi máa dùn. Yes, ọmọ yẹn ti kú, kò lè padà wá mọ́, kò sẹ́ni tó lè jí inú wa, but inú mi máa dùn at least kí ìdájọ́ òdodo wáyé lórí ẹjọ́ ẹ̀, káwọn tó ṣekú pa á kán má lọ lọ́fẹ̀ẹ́ lófo bẹ́ẹ̀ yẹn, kán má lo ọwọ́ agbára, kán má lo èèyàn mímọ̀, kán má pa ọ̀rọ̀ yẹn mọ́lẹ̀. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ṣẹ̀ gan àti ìtàjẹ̀sílẹ̀ tó ń ṣẹlẹ̀ lórí ilẹ̀ yẹn tí ò sí ìdájọ́ òdodo, ó kún ara wàhálà tó ń da ìlú yẹn láàmú. Bẹ́ẹ̀ ni. Àbí let somebody tell me, even in the Bible, nínú ọ̀rọ̀ Cain àti Abel, ìgbà tó ṣẹlẹ̀, kí lọ́lọ́run sọ fún Cain? Kí ló sọ fún? Ṣé ìdájọ́ ò wáyé ni? Ẹhẹ́n. So why tí àwọn èèyàn kan máa máa rò pé káwọn èèyàn kan máa dẹ́ṣẹ̀ kó má sí ẹ́, kán máa wá ní ẹ, this is the time of grace? Irọ́ ni gbogbo ẹ̀ o, irọ́ ni gbogbo ẹ̀. Ara arọ́ yẹn náà ti fi tàn wá, tán ti fi mú wa dònídòní, tán fi da gbogbo nǹkan lójúrú, tán fi sọ wá di bá a ṣe dà yìí. Èèyàn kan á lọ mú, á lọ dọ́gbọ́n, á lọ ṣe oríṣiríṣi nǹkan, á yọ lé ayé gbogbo wa lá, á yọ lẹ́nu, á da gbogbo èèyàn láàmú, á jalè, á gbẹ̀mí àwọn èèyàn, á ṣe oríṣiríṣi. Á wá jí ńjọ́ kan, á wá sọwọ́ báyìí, á ní, "I've given my life to and I've been forgiven." Ló bá tán. Where is the justice in that? Ẹ wá sọ pé ìlú ò rójú. Abomination ní gbogbo kinní yẹn, abomination. Nínú ọ̀rọ̀ ọmọ yìí tó ṣẹlẹ̀, mo rántí nǹkan kan nípa ara mi. Ìgbà tá a wà nílé ẹ̀kọ́ girama, secondary school, gbajúgbajà olókìkí kan nínú àwọn wòlíì ní Nàìjíríà nísìn tó popular dáadáa, ó ní scandal kan bíi few years back, mi fẹ́ dárúkọ. Ọ̀rẹ́ tèmi ni, a jọ lọ school ni. Ó ti yé yín báyìí, a jọ lọ school ni. Mo ń sọ eléyìí nítorí pé ìdí tí ẹ fi ní láti fojú tó ọmọ yín àti àǹfààní tó wà ńbẹ̀. Mo rántí ńgbà náà lọ́hùn, àwọn bàtà sneakers tó máa ń ga lọ́rùn yẹn, òun ló ń reign. Ìyá ìbejì ò lówó tí ó fi ra irú ẹ̀ fún mi, torí owó tí ń fi jẹun, tí wọ́n fi sanwó school mi, tí wọ́n fi fi aṣọ school sí mi lọ́rùn ni wọ́n, ìyẹn ni ìyá ìbejì mọ̀. Pé ká wọ bàtà ìgbàlódé nǹkan kan yẹn, ìyẹn ò kàn ìyá ìbejì.
Èmi àtẹni close dáadáa. Ó mú mi lọlé, ó kó bàtà báyìí tuntun, white white sneakers, ó kó fún mi, ó dẹ̀ fún mi ní jeans pure white, ó dẹ̀ fún mi ní shirt. Ó wá sọ fún mi, ó ní party kan wà, àjọ ń lọ party lálẹ́, wípé sọ pé mo lè, òun fún mi ní o, ó bùn mi ní o, wípé mo lè wọ̀ ọ́ tó tá a bá ń lọ lálẹ́ òní màá wọ̀. Ọ̀gàn díẹ̀ náà ti ra sọ, ó náà fẹ́ ṣe boy ká sọ lọlé. Bá délé, á kọ́lọ̀ bá ń fọ̀run kẹ́yà mi, gbogbo àwọn ẹ̀gbọ́n mi náà, k'Ẹlẹ́dùmarè kó máa bá mi dúpẹ́ lọ́wọ́ wọn, torí wọ́n ṣe púpọ̀ láyé mi. Mi ì lè gbàgbé, mi ì lè gbàgbé. Ó ṣeé ṣe kí bọ̀dá mi yẹn kán gbọ́ prógráàmù yẹn, mo mọ̀ pé wọ́n á rẹ́rìn, wọ́n á rántí ọ̀rọ̀ yẹn. Mo bá ṣe tán, mo bá wẹ̀, lèmi náà kó sí jeans, mo bá kó bàtà sẹ́sẹ̀, mo fẹ́ máa jáde lọ báyìí. Mọ́mì mi ti ń wò mí lọ́ọ̀kan náà ní wọ́n á ń sọ̀rọ̀ pé ńbo ló ti ráṣọ tó wọ̀ àti bàtà? Bẹ́gbọ́n mi ṣe pariwo ni ẹ, ó yá, bọ́ síbí. Wọ́n ti dé ni, ńbo ló ti ráṣọ àti bàtà àti gbogbo nǹkan tó kó sára? Torí mo mọ̀ pé mọ́mì wa kọ́ ló rà á fún ẹ. You see, you see, mi ò dẹ̀ jí, kì í ṣe pé mo jí. So then ẹni tó kó fún mi, èèyàn tí ó jẹ́ pé tí n bá dárúkọ ẹ̀, wọ́n mọ bàbá èèyàn mímọ̀ ni wọ́n. Apá abìkan gan la tún ti jọ wá, yàtọ̀ sí pé a jọ ń lọ school. N bá dárúkọ ẹ̀, pàápàá jùlọ ẹ̀gbọ́n mi yẹn, ẹ ọ̀dọ̀ uncle wa táwọn dàgbà sí, ilé uncle wa yẹn àti bàbá ẹni tí mo sọ yẹn, wọ́n fẹ̀gbẹ́ wọ́n fẹ̀yìn kanra wọn ni. So inú mi gan dùn, ara mi yá láti dàgbà, lágbájá ló kó fún mi kíní kankan, à ń lọ bìkan ni. Bọ̀dá mi ní ẹ́ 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 ẹ́, táwọn ló fún ẹ? Níwà àwọn mọ̀ ju èmi lọ, èmi ò mọ̀ dáadáa, èmi kọ́ mọ̀ pé a jọ ń lọ school ni. Bọ́n ṣe ní bí mo ṣe ń bẹ sọ̀rọ̀ ń sìn, bọ́n ṣe ń bá mi sọ yẹn náà, nígbà títí ń dún létí mi, nígbàrún tí ń dún. Pẹ̀lú ẹkún ni mo bọ́ bàtà, mo wọlé lọ bọ́ sókòtò, bọ́ ẹ̀wù ni mo yá kó mọ́làkùnrin àjò tèmi tí ìyá mi jìrà fún mi, mo yá kó sẹ́sẹ̀ náà ni ó yá àfihàn ó ti ká ní ìsìn. Tó bá ti di lọ́la, tó bá ti dé school, kó kó ẹrù ẹ̀ lé lọ́wọ́, kó sọ pé ó ṣeun. Bẹ́ẹ̀ ni. And I did exactly as I was told the next day. Every time tí n bá look back lẹ́ni, mò ń dúpẹ́. Ìgbà tí ọjọ́ kìíní àná, àdúrà ni mo fi ń ṣe fún ẹni tó fún mi nígbà tí yẹn àti ìgbárùn yẹn, because later when this person finally came out, kó tó di pé ó di ẹni tó níjọ tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ yunifásitì lénìí, ṣọ́ọ̀ṣì ẹ̀ ni wọ́n ń lọ, òun ni wọ́n ń tẹ̀lé. Ìgbà tó máa jáde, ó lọ́mọ ẹgbẹ́ òkùnkùn lòun, ó lóun wà nínú ẹgbẹ́ òkùnkùn. Ara nǹkan tóun kọ́kọ́ sọ ńgbà tó máa bẹ̀rẹ̀ nìyẹn. Who knows ìjọ yẹn? Who knows ibi tó ń mú mi lọ? Who knows ibi tó ń gbé mi lọ? Kí ni mo mọ̀? Ta ló mọ̀? Because ní few years back, mo rí alàgbà kan táwọn náà jẹ́ wòlíì ńsìn, mi ní dárúkọ wọn. Àṣàbí máa ń interview wọn gan gbà kan. Even mo ti play fídíò wọn rí níbi tí wọ́n ti ń sọ prediction kan. Mo mọ̀ pé mo mọ ojú alàgbà yẹn bọ̀, à kì í ṣọ̀rẹ́. Nínú ọ̀rọ̀ alàgbà yẹn, ó sọ ìtàn kan, ohun tó sọ òun di ẹni tí ò gbé lọrin mọ́, tóun di ẹni tó ń gbé Èkó. Orúkọ ọ̀rẹ́ wa yẹn jẹ jáde nínú ìtàn tí ọ̀gbẹ́ni yẹn sọ. Nínú ìtàn yẹn, nínú ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ àfipábóbìnrin lòpọ̀, àfipábóbìnrin lòpọ̀, ó jáde nínú ẹ̀. Ó wá ní gbẹ̀yìngbẹ̀yìn pé obìnrin yẹn padà ṣe kí ni, ó lóyún, wọ́n wá tì í mọ́ òun lọ́rùn, ṣùgbọ́n nǹkan lòun ṣe, ọ̀rẹ́ wa yẹn ni ó ṣe. Mo wá, èmi mú gbogbo kíní yẹn, mo tò mọ́ra wọn, mo tò mọ́ra wọn. Ẹgbọ́n kan tí mo sọ pé ọ̀rọ̀ yẹn já sí pé yẹn wọ́n náà fipá bóbìnrin ṣe nǹkan.
Obìnrin yẹn wá padà lóyún, ó wá di wàhálà tó fi di pé ó dìjà àgbàlagbà ládùúgbò. Ìgbà tán máa parí ọ̀rọ̀ yẹn, alàgbà tóun náà ti di wòlíì ní ìsìn tó wà lẹ́kọ̀ọ́ yẹn, Àṣàbí ló interview ẹ̀, ó wá dárúkọ ọ̀rẹ́ mi yẹn tóun náà ti di wòlíì ní ìsìn tí mo ló lórúkọ dáadáa. Kò ń ṣe pé èèyàn kékeré o, èèyàn ńlá ni o. Ó wá dárúkọ ẹ̀, ó ní nígbà yẹn, ó lóun ló tàn òun báwọn ń lọ ibìkan táwọn jọ ń lọ. Tòdì ẹsẹ̀ ó sọ gan, ó ló fóun ní nǹkan kan kóun so mọ́dìí bíi pàró, ó ló fóun lóòka. Ẹ wò, ẹ jẹ́ ń dá dúró ńbẹ̀ yẹn káwọn èèyàn máa link anybody mọ́ anything. But mo dúpẹ́ lénìí, bóyá àwọn náà lè rí lesson kankan nínú nǹkan tí mo rọra sọ yẹn. Ọjọ́ orí mi kéré gan, but ojú mi ti rí. Mo dẹ̀ nígbàgbọ́ pé Elédùmarè mọ̀ọ́mọ̀ ṣèrìn àjò ayé mi bẹ́ẹ̀ kí n lè gbọ́n ni. Ẹ̀gbọ́n, tẹ bá gbọ́ show yìí, mo dúpẹ́ o. Ìgbà tí ọjọ́ kìíní àná, ìgbárùn ọjọ́ kìíní àná, èso oore ló so nínú ayé mi. Èso oore òun ló so nínú ayé mi. Because bóyá lénìí, bóyá èmi náà ò bá máa gbọ̀n báyìí pé bóyá mo lẹ́jẹ̀ èèyàn lọ́wọ́ àbí mo ní i lọ́rùn, ṣùgbọ́n mo dúpẹ́, kò sí nǹkan kan tó jọ bẹ́ẹ̀ nínú ìrìn àjò ayé mi. Ọpẹ́ ni f'Olódùmarè. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. So ìwọ tó bá ń gbọ́ mi, it's not a matter of soothsaying or no. Everything I'm telling you right now, these are real things tí mo pass through, tí mo go through. Àwọn kọ̀ọ̀kan tá a jọ lọ school tó máa padà gbọ́ kínní àbí tó máa wà lábẹ́ aṣọ tó bá ń gbọ́, mo mọ̀ pé wọ́n mọ̀ mi rí, wọ́n mọ ẹni tí mò ń sọ, wọ́n mọ ẹni tí mò ń sọ, wọ́n dẹ̀ mọ nǹkan tí mò ń sọ. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lénìí wípé ìrìn àjò ayé mi ò gbarú bẹ̀ lọ. Àmọ́ lọ́wọ́ ìtọ́ni, lọ́wọ́ ìlákíyèsí àti ìfojútó, because my mom could have ignored me on that day and acted like she didn't see anything strange. She could have overlooked it like, "Ọmọ mi náà wọṣọ tó dáa, ó wọ bàtà ìgbàlódé," and not say anything. Kọ́lọ́run bá ń fọ̀run kẹ́yà ìbejì gbogbo ibi tó bá wà lẹ́nu ilẹ̀ rẹ̀. But no, she didn't do that. She spoke up pé ńbo ló ti rí bàtà tó wọ̀ àti aṣọ? Èmi kọ́ mo rà á fún un. Mi sì tí ì ṣiṣẹ́, ọmọ secondary school ní mí. Ṣé mọ̀ ẹ́, ìgbà tóun ti ń tí ìyá ti ń béèrè question yẹn, tó bá jẹ́ kan nú àwọn ẹ̀gbọ́n mi ló fún mi àbí tán rà fún mi, wọ́n á ti sọ̀rọ̀ pé, "À, èmi ni mo fún." But nobody said that. Then kó má bàa jẹ́ pé à, bóyá kan nu wa tí ò sí nílé ló fún, ẹ̀gbọ́n mi bí mi, "Níbo ló ti rí nǹkan tó kó sí?" Bí mo ṣe dárúkọ ẹni yẹn báyìí, ó ní ẹ́ ìgbà tí ìgbárùn gbogbo ẹ̀ ti ń dún, óyá óyá óyá, mọ́ bọ nísìn. Wọn dẹ̀ ṣe mistake yẹn kán wá ní, mo tún dúpẹ́ pé wọ́n ṣe mistake yẹn kán wá ní, "Ó yá, kó nísìn nísìn kó lọ kó fún." Because maybe if he would have said, "Ó yá, kó nísìn nísìn, gba owó mọ́tò," torí bẹ́ẹ̀ yẹn nasẹ̀ díẹ̀ sọ ilé wa, "Gbowó mọ́tò kó lọ kó fún," maybe if I go, wọ́n sì máa lé ọ̀ mi lọ bí tí wọ́n fẹ́ mú mi lọ. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run fi àwọn èèyàn tì mí tí wọ́n tọ́ mi sọ́nà, tí wọ́n guide mi ní gbogbo ìgbà tí nǹkan ò bá ti wọ́. Bẹ́ẹ̀ ló ṣe yẹ kí oníkálukú ká jẹ́ sí àwọn ọmọ wa. Yes, ayé ti dayé ọ̀làjú, kò sẹ́ni tó lè na ọmọ mọ́ ṣe nà wá ńgbà tá à ń dàgbà mọ́, kò sẹ́ni tó lè ṣe nǹkan kan tó jọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n àwọn ọ̀nà míì wà tẹ́ lè gbà tọ́ ọmọ sọ́nà, tẹ́ lè gbà tọ́ ọmọ wí, bọ́mọ wí, tí ò ní jọmọ́ nínà. Mo lọ́mọ nulẹ̀, mi ò ń nà wọ́n, ṣùgbọ́n mò ń bá wọn wí. Mi ì jẹ́ sọ fún wọn pé kán má dán nǹkan wò, kán lọ dán wò, Ọlọ́run má mú wa. Mi ì dẹ̀ jẹ́ sọ fún wọn pé kúrò ńbẹ̀ yẹn, kán wò mí lójú lẹ́ẹ̀mejì. Mi ì dẹ̀ kí ń nà wọ́n. Ẹ wá ọ̀nà bí àwọn ọmọ yín bọ́n ṣe máa jẹ́ ọ̀rẹ́ yín. Elédùmarè á dẹ̀ fún yín ṣe, Elédùmarè á ràn yín lọ́wọ́. Ẹ wá ọ̀nà bẹ́ẹ̀ ṣe máa bá àwọn ọmọ yín sọ̀rọ̀ tí wọ́n á understand yín. Ẹ dẹ̀ jẹ́ ó yé wọn pé, yes, you are my friend, when I need you to be my friend. But don't ever forget, I'm your father, I'm your mother. Because gbogbo eléyìí, ẹ gbọ́dọ̀ jẹ́ ó yé wọn. Wọ́n máa ti understand yẹn, wọ́n dẹ̀ ti mọ̀ pé they are free to tell you anything and they are free to express themselves. Ah ah, ẹ gbàgbé bó ṣe jẹ́. Kò di dandan kéèyàn, you don't have to have the whole world. Yeah, nǹkan téèyàn bá ní náà ni kéèyàn fún ọmọ ẹ̀. Ẹ má dẹ̀ ṣe ju ibi tí agbára yín bá mọ lọ. Ẹ jẹ́ kán dẹ̀ mọ̀ pé ibi tágbára mi mọ náà leléyìí. Ọlọ́run á dẹ̀ ràn gbogbo wa lọ́wọ́. Ọlọ́run á fún wa láwọn ọmọ wọ̀nwọ̀nyí tọ́. Wọn ò ní yàyàkuyà o, wọn ò ní bọ́ sọnù lọ́wọ́ wa. Àní kábàámọ̀ lórí wọn. Èmi ń ṣàdúà fún ìyá mi lénìí, mò ń ṣàdúà fáwọn ẹ̀gbọ́n mi, mo dẹ̀ ń dúpẹ́ lọ́wọ́ wọn. Àdúrà mi ni pé lọ́jọ́ iwájú káwọn ọmọ mi náà ṣàdúà fún mi. Lójú mi, lẹ́yìn mi, káwọn ọmọ mi náà lè dúpẹ́ lọ́wọ́ mi. Bẹ́ẹ̀ náà ni mò ń ṣe ládùúà fún gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátápátá. Àtẹ̀yin tẹ́ wà ńbí, àtẹ̀yin tẹ́ padà wò mí. Lọ́jọ́ iwájú, àwọn ọmọ yóò máa ṣàdúà fún yín ni, fún irú ìtọ́jú tẹ́ fún wọn, fún irú ìtọ́nisọ́nà tẹ́ fún wọn. Wọn ò ní kú mọ́ yín lọ́wọ́, wọn ò ní kú mọ́ yín lójú láṣẹ Èdùmàrè. Àwọn abaniláyé jẹ́, wọn ò ní bayé ọmọ yín jẹ́. Àwọn tí ń ṣini lọ́nà, tó ń múyàn kúrò lórí ìrìn àjò tiẹ̀, tó ń pàrìn àjò ẹ̀dá, tó ń sọ ire dibi, wọn ò ní ṣì ọmọ yín lọ́nà láṣẹ Èdùmàrè. Ọmọ àmúyangàn l'Elédùmarè á ṣe wọ́n. Ìyá, bàbá, grandpa, grandma àmúyangàn l'Elédùmarè á ṣe ẹnìkọ̀ọ̀kan yín. Àwọn ọmọ yín ò ní rántí yín kán wá pòṣé kán ní "Ah, ìyá yẹn àbí bàbá yẹn ló ba ayé mi jẹ́." Elédùmarè ò ní ṣe tiyín bẹ́ẹ̀. On that note, I'm going to be ending tonight's show because I see we have been here for, I know it don't matter how long we stay here, but just because we need to go to bed, I'm going to be rounding up here. And I want to thank each and every one of us for being with me tonight, even though it's late. I appreciate each and every one of you. And I promise you, I will never be too full of myself not to respect you guys. Without you guys, there's no me. For this reason, I'm grateful and I thank you all. Láwọlé sùn yìí, oorun ayọ̀ ni gbogbo wa máa sùn. Àní tójú oorun dójú kú, àní tójú àlá dé kòtò. Ó bá dìgbà tílẹ̀ bá mọ́ àti fáwa tílẹ̀ ti mọ́ lọ́dọ̀ wa ta ti ń lọ káàkiri, ọkọ̀ tó ń gbé láyé tó ń sọ̀ lọ́run, àtèmi àtẹ̀yin, àní bá wọn dẹ́sẹ̀ lé o. Lágbára Ọlọ́run láṣẹ Èdùmàrè, àwọn abaniláyọ̀ jẹ́ wọn ní bayọ̀ wa jẹ́ o. Gbogbo nǹkan ìrìnsẹ̀ tó ní kálukú wa ń lò kò ní di pósí tí wọ́n fi máa gbé wa kiri dìgbàdìgbà. Oríṣiríṣi la ti gbọ́ lénìí ẹ́, oríṣiríṣi èèyàn tó lórúkọ tó gbajúmọ̀ la gbọ́ lénìí tán ti ṣaláìsí, ṣùgbọ́n Elédùmarè ò jẹ́ kí tiwa rí bẹ́ẹ̀. A dúpẹ́ lọ́wọ́ Elédùmarè, a sì gbà á ládùúrà pé à á gbó àátọ́ o, à á fèrìgì jobì, à á fọwọ́ páwú láṣẹ Èdùmàrè. Gbogbo bó ṣe wù ká dàgbà tó, àní fàìsàn lògbà, àní fìnira lògbà láṣẹ Èdùmàrè. Ọwọ́ wa tó ẹnu o, à tó ẹgbẹ́, à ju ẹgbẹ́ lọ láṣẹ Èdùmàrè. Ibi táwọn ẹgbẹ́ wa bá ti ń náwó, àní nájú. Gbogbo ibi tó bá yẹ ká ti tọwọ́ bàpò, káwa náà ká náwó, à á rọ́wọ́ fi sápò, à á rówó ná láṣẹ Èdùmàrè. Àní náwó ẹkún o, àní náwó òṣè láṣẹ Èdùmàrè. Iyì tọmọ aráyé ń rí lára wa tí wọ́n ń pọ́n wa lé, Sàtánì ò ní gbà lọ lọ́wọ́ wa, abaniláyọ̀jẹ́ ò ní bayọ̀ wa jẹ́ láṣẹ Èdùmàrè. Bàbá mi Waris Jinadu, mo rí yín bẹ́ẹ̀, mo kí yín. Ìyáàfin Ọmọlára Ògúndáre, mo kí ẹ̀yin náà. BOS, mo rí yín bẹ́ẹ̀ o, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ àti Àkúrẹ́, Oǹdó, Èkìtì, Kwara, Ọ̀ṣun, gbogbo ẹ̀ ni mo fi kí yín papọ̀, àtọ̀yọ́. Ìyá mi, Ìyáàfin Adéjọkẹ́ Ọmọláyọ̀, ìdọ̀bálẹ̀ mo wà o, mo kí yín mà, ẹ ṣé gan ni, ẹ kú àdúrótì. Ọmọlúbàkà, ìdọ̀bálẹ̀ mo wà o, mo kí yín, ẹ kú gbogbo ìgbà, Elédùmarè á bá mi dì yín mú, ẹ ṣé gan ni. Àrólé Odùduwà, mo kí ẹ̀yin náà o, ẹ ṣé gan ni, Elédùmarè á bá mi dì yín lámùrè o, ẹ ní ṣubú fọ̀tàyọ̀ o láṣẹ Èdùmàrè. Gbogbo ẹni tó wà ní orí ètò, bàbá mi, bàbá Sọlátì, ẹ ṣé gan ni, ẹ kú gbogbo ìgbà, ẹ ní ṣubú fọ̀tàyọ̀ o. Agbára Ọlọ́run láṣẹ Èdùmàrè, A rí yín pẹ́pẹ́pẹ́pẹ́ o, ẹ kó wa jẹ̀pẹ́, ẹ ṣé gan ni. Elédùmarè adílé àti ọ̀nà yín mú. Gbogbo ẹ̀yin tó kù náà tẹ́ wà ńbẹ̀ tí mi ò dárúkọ yín, ẹ má rí bí àfojúdi o. N bá ṣẹ̀yìn, ẹ foríjì mí, kì í ṣàfojúdi. Mo kí gbogbo wa, mo ṣe ládùúà fún gbogbo wa pátápátá. Ire lójú owó rí, ire lójú owó máa rí lọ́jọ́ ayé wa gbogbo o. Wọ́n ní ṣẹ̀kẹ̀rẹ̀ bá wọn lọ sóde ìbànújẹ́, àní bá wọn ròde ìbànújẹ́ o. Agbára Ọlọ́run láṣẹ Èdùmàrè. Àwọn kan tún ní ṣẹ̀kẹ̀rẹ̀, wọ́n ní tó bá lọ sóde, tó bá darí dé, ẹgbẹ́ kan ni ó wà tí wọ́n máa pínwó. Elédùmarè ò ní ṣe tiwa bẹ́ẹ̀. Gbogbo iṣẹ́ tá a bá fọjọ́ ayé wa ṣe, tá a fọwọ́ wa ṣe, àwa là á jèrè ẹ̀ láṣẹ Èdùmàrè. Wọ́n ò ní fi tiwa, wọ́n ò ní fi re tiwa ṣàpínlé láṣẹ Èdùmàrè. Ó ti rí bẹ́ẹ̀ o, ó ti ṣe bẹ́ẹ̀ o. Gbogbo èyí tá a ṣe ládùúà yìí, lágbára Ọlọ́run láṣẹ Èdùmàrè, àrò àárọ̀ ọmọ o, Èdùmàrè ti mú lọlé àṣẹ fún wa o. Ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣe bẹ́ẹ̀. Ẹ ṣé gan ni. A máa rí ni a máa béèrè, a máa rí ni a máa béèrè pé ta ló ń pariwo tó ń sa tó tónu látàárọ̀? Èmi ọmọ yín, àbúrò yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Dr. Mike Ọlá Bánjí ọmọ Ọlágúnjú, eégún jẹ́ mí ifágúgú yín kan báyìí. Mo lémi ni ọmọ wọn lódò ọwá, èmi lọmọ àtàkìtì lórí ìrókò, ọmọ àfẹnugbégbá ẹbọ, èmi lọmọ ajíwìjíwì fọwọ́ bẹ eégún tẹ́lẹ̀. Mò ń kí gbogbo wa pé ká ríra láyọ̀ o, ká pàdé láyọ̀ láṣẹ Èdùmàrè. Ẹ ṣeun o.
Akẹ́ ló ní ẹ má torí tèmi kẹ́ o, àjà ló ní ẹ má torí tèmi jà o.
You go fear fear.
Èjìrá bàdàbọ̀ àlọ́kàrà mi. Ọba ẹ̀rí o. Sídìí bìrìbùrà tó fọ bí orí o. Àrà kàńkà lẹ́kàjá èlì. Jìbùrìbùrìbùrì rí ara bàtà wọ́ mi. Àrà kàjá èlò. Àṣẹ́líbùrẹ́. Káàjá náà sàlíkàrà mi. Aṣenilóore o. Ọlọ́run Akíntúnbí Àjàyí Àròbíjì.
Ọlọ́run Àgèlú.
Ọlọ́run Akíntàtà rìkàkà bọ́lọ́rọ̀ bá gbọ́ kí lọ́lọ́rọ̀ ó ṣe. Ọlọ́run Ayọ̀délé bá ń gbọ́.
Kíyọ̀kíyọ̀ pé ẹni rere, àmì àṣẹ ni ó máa ṣe torí àmì àṣẹ pé ẹni rere, àmì àṣẹ ni ó máa ṣe torí ẹni yẹyẹlé rírọ̀ ní rádàbà lọ́rùn ìwọ onímọ̀ nírà o. Pẹ̀sẹ̀ ní rọ́kòkò lágbálá Bánjí Ọlágúnjú Ìbádùn là ń bá nílé olóyìn o. Ní mọ̀sáré ọmọ o. Bánjí láǹtàjọ jí àlámẹ́ríkà ìwà kéré òkòdélé láti Ọlọ́run ọba o. Abá ọyọ ọlọ́dún ó máa yan fáńdà o. Ó yá jẹ́ nkì ọ́ ní gbèjègbèjọ́ ọmọ wọn lódò ọwá odò ọwá ọmọ onílé ọlá. Ọmọ awórin tún rírọ̀ ọmọ arójòjò yìí bẹ́yìn ni mò ń ké sí o. Ọmọ àlòkò lára ọmọ onígbó máyàmáyà ṣù ọmọ onígbó máyàmáyà tọ̀ ọmọ onígbó owó abarajọjọ bí ewé ìgbà ọmọ olówó joyè méjì pọ̀ ọmọ arówó ogun bùnà ọmọ onílé ọlá ọmọ amúrù mẹ́fà yán bọ̀gbẹ̀dọ ẹ̀ta gbórí kege èjì mú kúkúrò dò èyí lílá orí ìrìn ó dé kòrò ń jẹ ọmọ asòkú bìrì lágbẹ̀dẹ ọmọ abìdí owó gbì lájà ni wọ́n ń kéyìn nílé bàbá tó bí ọlọ́mọ. Bánjí Ọlágúnjú ìràwọ̀ rẹ tó ń tọ́ kò ní ìwọ ọkùn o ìwọ ò ní sí wáyà Bánjí mo ní ìwọ ò ní ramáyé ẹni bá ní o máa ṣe tìrẹ ìbínú Ọlọ́run làtọrọ fún ọ tóra kàndá ni ọ tí o ṣe ta lò àpátápàrà o ilé ọkùnrin ogun o ìwà rírè wà gbáre mú lọ́lá Ọlọ́run wa ò ní wá ọtí láwùjọ olóríire ìjì oníjà ó gbọmọ dànù nínú aláboyún ayé onígbàrè rẹ lọ́wọ́ rẹ o. Fẹ́mi Owólabí MJ bàbá olóyè púpọ̀ ló ní kí ọkú ọdún ó ní kórí jẹ́ kó pẹ́ láyé àtẹ́pẹ́lẹsẹ̀ ń tẹ́ ẹ̀ náà tinútinú là.
Fún ọ kí wọ́n pẹ́ láyé o.